Wumi's sister Karimo has finally been caught. Ladies and gentlemen, still on Justice for Mohbad. That thing that they said we will not find out, that thing that they said will be hidden from the public, it is finally out. Recall that Wumi's sister Karimo has been dragged right, left, and center. There are certain stories that she told everybody, and people pondered about it. They weren't sure. People wanted to know, who is that other nurse? Was there a time that Karimo prescribed medication? Was there a time that Karimo gave a sister medication to administer on Mohbad? You'll be shocked at what you're about to discover. And also, when did Karimo arrive Nigeria all the way from the United States? You will get to find out. Now, people had asked, could it be that she wanted to blackmail her family? Sort of get her mom on her knees for personal vendetta. You know, this thing runs in the family. Terrible, terrible family, right? Now, Karimo knows that she cannot be exposed by her family. Her family are afraid that she can expose them. It is now, you cannot expose me. I also will not expose everything, but I will give you guys hell. The question is this: who has more to lose? Is it Karimo or a family? Ladies and gentlemen, once again, you are in for a shocker. In for a shocker. Still on Justice for Mohbad. Investigators dug deep. They researched to find out what is Karimo hiding. FBI was contacted. Yes, since Karimo lives in the US. In fact, Karimo had to leave the state that she was residing, practicing whatever it is that she does, a nurse, nursing assistant, registered nurse, whichever. She had to run away from that state because her pin was about to be destroyed. She knows that she might lose her nursing license. She ran away from the state, came to a different state. Now, there are certain investigations that was also carried out. You'll be shocked at what Mohbad's mother knows about the demise of Mohbad. I know human beings do not have the conscious decision-making ability to say or to decide which country or which family you wish to be born into. But in this case, ah, my God, if you know what Mohbad's mother knows, really, about the demise of his son and everything. In fact, the paternity of the little boy called Liam, the DNA test that has been carried out, you'll be shocked. You know, Shekpeteri, Queen Mother, Iyabo Ojo, she's presently trying to get Cynthia into what she does because there is going to be a big bang soon. Be prepared as we jump right into it. Please like and share.
Pé mi mo kọ́kọ́ ṣe ìkà fún yín kí n má pọjọ́ 7, ṣùgbọ́n tó
Okay, ìka kí ni mo ṣe fún ẹ? Can you explain it, please?
Ọmọ òpó lórí burúkú ni ẹni.
Àwọn olórí
Máì tí kú o, kí passport ẹ̀rọ wá kó tó kú ṣá o.
Àwọn olórí burúkú, mo rò bí ìyá ẹ fẹ́ gbé ẹ sí.
Ṣùgbọ́n tó bá pẹ́
Mo rò bí ìyá ẹ fẹ́ gbé ẹ sí. Mo rò bí ìyá ẹ fẹ́ gbé ẹ sí. Àbólórí burúkú ni ẹ ni.
Olórí kéńké bí ẹyà wọn kò ní dáa fún ẹ.
Ṣáájá jí ẹ jẹ ni. Mo rò bóyá wèrè ni. What did I say now that you are abusing me? Mo rò bẹ́ẹ̀ fẹ́ ṣòfò ní ṣọ́fẹ́ gbé ẹ gbìn ni. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni, Karimo. You took all my children picture and put it on your page, and you have this your gutter mouth to be saying all this nonsense. Are you crazy or something? Are you mad or something?
Ọmọ ẹ máa jẹ́ wòtòwòtò.
Ayé ẹ fẹ́ bàjẹ́. Àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn olòṣì tó ń tẹ̀lé ẹ.
Ọmọ obìnrin yẹn títí láyọ̀, ọmọ ẹ títí láyọ̀, á jẹ́
Ìrítọ́ rí mi mo jẹ́ olórí burúkú bíi tiẹ̀.
Olórí burúkú ni ẹ.
Olòṣì, olòṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn kíran ni ẹ. Ọmọ ọ̀ràn kíran, attention ló wà, won't give it to you.
Olórí kékeré ẹ̀yà owó kò ní dáa fún ẹ.
Attention ló wà, I won't give it to you.
Kò ní dáa fún ẹ.
Kò ní dá fún Títí Láyọ̀.
Olòṣì ẹni tó ti rá àwọn ọmọ mi ti rí pé ọmọ gidi ni wọ́n.
Ọmọ ẹ Títí Láyọ̀, alájà, ọmọ ẹ Títí Láyọ̀ kò ní dá fún.
Olòṣì olórí burúkú.
Ògún ló máa pa ọmọ ẹ Títí Láyọ̀.
Ìyá kíyà ló bí ẹ. Ìyá kíyà ló bí ẹ.
Ọmọ ọkùnrin tó jí fóònù yẹn kò ní dá fún.
Olóò ní ṣoríire. Ó ní ṣoríire, ò ní ṣe nǹkan tó dáa jẹ.
Kò ní dá fún olórí burúkú.
Ọmọ fojú sunkún ẹ ní.
You can't teach what you are dishing out, àbí?
Gbogbo ohun tó kọ nípa ọmọ mi, gbogbo ẹ máa lọ bá ọmọ ẹni in million fold.
You bullied me first, you dragged me first, and I gave you records.
Gbogbo ohun tó kọ lórí àwọn ọmọ mi, ó máa jẹ́ ti tàn ọmọ méjèèjì tó bí ni àti tó bá kù tó máa bí.
As a matter of fact, Bossman, I said I will go and report her to her brother.
Ó ní ṣoríire, ò ní ṣàlùbáríkà.
I wanted to go and report her to her brother. I now saw a show where she's reporting me to her brother, and her brother was cursing me.
Ọlọ́run wọlá oṣù táwa yìí á bá mi dá ẹ lẹ́jọ́. Gbogbo ohun tó rò sáwọn ọmọ mi àti ohun tó rò sí mi, ó máa jẹ́ tiẹ̀ láìmọye.
Her brother was cursing me. I was not like, there's no point.
Ọmọ olòṣì olórí burúkú.
There's no point going to her brother.
Ìwọ tó jẹ́ pé ìpè ti palẹ̀ ayé, èpè ti ba tiẹ̀ jẹ́.
Mo lè ṣiṣẹ́ ọwọ́ mi fún ẹ, kò ní dáa fún ẹ.
Ó ní ṣoríire.
If you drag me, I will reply.
Ó ní ṣoríire. Ọlọ́mọ bá mi fọ́ ẹ lójú ni. Ó máa di tá wọlé ni.
If you come for me, I will come for you. Kò ní dáa fún ẹ.
Àbọ̀ lórí burúkú làwọn tó bí eléyìí. Ó yá wèrè ni, kò ní dá fún yẹ, kò ní dá fún ẹ.
Wọ́n tẹ̀wọ́n ọmọ ẹ sì kù lọ́wọ́ mi.
Kò ní dá fáwọn òbí tó tara ẹ̀ jáde.
Màá ṣe tìyà fún wọn dáadáa. Ó wá ń dùn wọn àbí?
Kò ní dá fún gbogbo tó gbélé ayé ṣe.
Ó dùn wọn. Ìyá ìyá wèrè.
Ó máa fojú sunkún ọmọ ẹni.
Ọmọ ẹ Títí Láyọ̀ ya wèrè. Olórí burúkú olóògbẹ.
Olòṣì olórí ọmọ tèmi.
Olójú pẹlẹbẹ bí ìwé
Ó gbé ọmọ tèmi.
ìwé ìpẹ̀jọ́. Ó ṣorí kéńké bí orí ewé ẹ̀yàwó.
Wo mi tí ráyè ti tiẹ̀ lọ. Mi tí ráyè tí ọmọ bẹ́ẹ̀ ké.
Orí dá fún olórí burúkú olóṣì.
Ṣé o mọ̀ pé mo ti sọ ẹ pé ọmọ bẹ́ẹ̀ ké?
Olóṣì ó ti wá ẹran orí rẹ̀ tì.
Ọmọ bẹ́ẹ̀ ké tó kò bá jẹ tọ́lọ́ ọmọ bẹ́ẹ̀ ké ni.
Orí kéńké àdàbí àdàbí tó bá kọ́kọ́ ṣẹ̀.
Olóṣì ọmọ ọ̀ràn ọmọ kọ́ ọmọ olórí burúkú. Ọmọ òṣì.
Alájà tó máa wẹ̀ nínú àgbo, tó máa wẹ̀ nínú àgbo, àdàbí tó bá tẹ̀mí mo kọ́kọ́ ṣẹ̀ lọ́ máa faṣọ tó máa gbọ́dọ̀ mi ní gbogbo nǹkan tó bá tà máa gbọ́dọ̀ mi.
Àdókù wèrè. Àdókù wèrè. Àdókù wèrè. Àdókù wèrè olórí burúkú ọmọ òṣì onílàlá lẹ́nu. Onílàlá lẹ́nu elétèjọ ọ̀pọ̀ lọ́wọ́ bọ̀ọ̀lì.
Àdàbí tí bá kọ́kọ́ ṣẹ̀ ló kù.
Olòṣì ọlọ́wọ́ sunsun bí ọwọ́ òkú.
Wọ́n gbogbo nǹkan tó bá tà wá forí ẹ̀ gbé ni.
Olòṣì olórí burúkú.
Ewúrẹ́ bá bojú wẹ̀yìn tán, á fẹ́ pèpèlépè.
Kí ló fi yàtọ̀ sẹ́pà àti bọ̀ọ̀lì? Kí ló fi yàtọ̀ sẹ́pà àti bọ̀ọ̀lì?
Gbogbo nǹkan tó bá tà àdàbí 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 tó bá tẹ̀mí mo kọ́kọ́ wá fún ẹ kò ní dáa fún ẹ.
Orí irú èmi, irú èmi báyìí wọ́n bú èmi. Kò ní dá fún ọ̀tọ̀ tààrẹ̀ jáde, kò ní dá fún Jùmọ̀kẹ́ tó bí ẹ.
Kò ní dáa fún Títí Láyọ̀ ọmọ ẹ. Ọmọ ẹ Títí Láyọ̀ kò ní dáa fún olórí ológun ògbẹ olóṣì ológun ògbẹ.
Kò ní dá fún Jùmọ̀kẹ́, kò ní dá kò ní dá fọ́gùn báyọ̀ tó bí ẹ. Olórí burúkú ọmọ òṣì. Mo fi ọlá wákàtí ta wà yìí.
Ó ti lọ ó ti lọ́ tán ó ti lọ́ tán bí bọ́tà.
Mo fi ṣépè fún ẹ. Ó ní ṣá ọtọ́ dájọ́ ó máa fọwọ́ jáde kúrò lábúrọ̀dù ni.
Ó ti lọ́ bí bọ́tà tó fi ń jẹ búrẹ́dì. Olóṣì, kí ló dé tó ń kéré sí lójoojúmọ́?
Olòṣì olórí ọmọ kọ́mọ.
Alájà, kí ló dé tó ń kéré sí lójoojúmọ́?
Ọlọ́mọ bá mi fọ́ ẹ lójú ni.
Ó ti yọ́ tán.
Ọlọ́mọ bá mi ba tìyálàyà ẹ jẹ́ ni.
Ladies, ladies, can you can you just
Olòṣì olórí.
Olóṣì, ó ti yọ́ tán, ó ti yọ́ tán rí kékeré bí ẹran orí rẹ̀ tì.
please you guys just please?
Olórí jíwe jíwe.
Ah.
Ó ti yọ́, ó ti yọ́ sórí ìdúró olóṣì.
That is enough. That is enough. Karimo, that is enough. Karimo, we are here that hey, we should just forget about the past. It's your floor right here. It is you. You are the one that is governing the whole thing.
Forget about the past. Tó ń parọ́ pé mo pààyàn, ó dẹ̀ ní kí n forget about the past.
Okay.
Ọmọ, màá bọ́lẹ̀ o.
Sam Jojo is not Sam Jojo is not coming up.
Màá bọ́lẹ̀, màá lọ sórí platform mi, màá bọ́lẹ̀. Don't trigger me o. Wọ́n ń parọ́ mọ́ mi lọ́wọ́lọ́wọ́ pé mo pààyàn, ó dẹ̀ ní kí n forget. Ṣé òun wáìnì ni? Don't trigger me o.
Hello. Do you want to go and do it on your platform?
Don't I can do it on my platform. Ìyálà ìyá wọn, wọ́n máa wá.
No, you can do it on your platform.
Tó bá dẹ̀ wá, wọ́n á bá pàdé. Don't trigger me. They are still lying on me that I killed someone.
You can do it on your platform.
And you are telling me to forget about it. Why did you come out for Queen today? Why didn't you overlook Queen? Ah, ah, ọ̀rọ̀ ikú ni now.
I just told you that you have the floor. I just told you that Sam Jojo is no longer coming up.
And stop telling. I told you I don't want Sam Jojo, and you are still persuading me.
So it's not it's not coming up.
Please now.
I just I told no, I told you once and you said no and you kept on ranting the same doing the same thing.
I wasn't ranting. You said you said forget about it.
I did not bring him up.
That we should forget about it. It's not as easy as that. I'm not forgetting everything they cost me. These people cost me. I will forever remember it. So má pàrọwà fún mi. Let's do this. Don't tell me what to do, please. I'm sorry. I don't want to disrespect you. But when I say don't bring someone up, don't bring someone up.
Don't worry, you have the floor.
So okay.
Don't worry.
Ah, let me see. Let me try again.
She started showing up the passport. Mommy J,
Sir, sir, mo ń gbọ́ yín, sir.
you don't need to show your children passport. Only
I know, just mine. Yeah, just mine. Ẹ ṣé gan, sir. Tèmi nìkan náà ni. Ń bọ̀, mo fẹ́ wo tọ̀dọ̀ mi bẹ́ẹ̀. Okay. So, here's my blue passport. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? A blue passport and it has some stamp on it. Have you seen it? Okay.
Ṣé mo kó ló ṣí ara wọn máa ti tán kinní lẹ́wọ̀n fẹ́ screen record dá fún yín. Okay. So kọ́ máa lọ sọ pé so that they won't say, "Oh, it's not a passport." Have you seen this? God bless America. Have you seen it? Is it AI? Have you seen it?
Okay.
Lẹ́yìn tí, let me say this, bossman. Lẹ́yìn tí bá wá ṣe léyìí tán, ó ti bímọ ni, o ò tí ì bímọ ni, tó bá tún wá ń dúnrún mọ́ mi, o ò ní jèrè ọmọ tó máa fi jáde láyé. Ọ̀rọ̀ tọ́mọ ẹ̀ ò mọwọ́ tí ò mẹsẹ̀, á dẹ̀ gbé dé ọgbà ẹ̀wọ̀n tó máa fi fojú sunkún ẹ̀ tó ò fi ní jẹun ọmọ. So bó ṣe máa jẹ́ nìyẹn. Okay, coming. I'm gonna have to cover a lot of things. Don't expect me to show everything to you. Nígbà tẹ́ ẹ̀ ya wèrè. So the front page. I'm coming on. The front page. That is where the pictures are, right? Bossman, please, I may need you to be the one responding. The pictures are on the front page, right? Right?
Yes, correct. Yeah.
So this is my picture, the front page. That's my picture. Ẹ yà tẹ́ bá fẹ́ yà, kò ní dáa fún yín.
Ah, tí rí kankan.
Ẹ
Ah, rí anything no.
Ṣokojú sápò ní bossman. Ṣé òun wá federal ni? You know I have to be fast.
Hello.
I bossman. Ṣokojú sápò ni.
You are not. You are not showing us nothing now. You are not showing us anything.
You didn't see it. Ṣé you are the only one that didn't see it? Ẹgbẹ́ ayé sẹ́yìn ò rí ni. Ẹ̀rí nǹkan tí mo ẹ̀rí ojú mi sìn.
We can't see your face. We can see your bed sheets.
You didn't see it. That is my face. I cannot, mi ò lè sunlé. Tó o bá ti rí orí nìyẹn. Ah, kí ló ń ṣe o mọ nǹkan tí mo fi ń wẹ̀ ni? I'm showing you my passport and you are wasting time on it. Ọ̀gá Adé Park pẹ̀jọ́.
It. We saw it.
Thank you, jàre. Thank you. Ah, I dey show you my US passport. You are sleeping on it. Ìyálà ìyá wọn ṣé àwọn ṣerú eléyìí. Wọ́n gba irú ẹ̀ sọ́wọ́ rí. Can go. Okay, I'm not wasting my time on it. So let's go. Let's go, let's go. Ní bá ṣerú eléyìí tán, tó tún wá ń bú mi tó sọ pé mo wà Nàìjíríà. Ah, wò wá gbọ́mọ sí. Ẹrù tábí amọ̀ òkè ń tú òun á gbé kan ẹ̀ lé. Ó yá, have you seen? There's nothing on this page. Have you seen it? I'm gonna open to the next page.
Okay.
So, yeah, UAE. Tí bá sọ pé mo lọ Dubai, mo lọ Dubai. What did you see there? The other page, UAE 2020 when I went to Dubai. Okay, kò ní dá fún yín. This page is blank. There is no stamp there. Blank, no stamp there. Stamp, blank, no stamp. Kò ní dá fún yín. Yín lórí burúkú tó yẹ kẹ fojú sí ẹ fojú síbẹ̀ kẹ rí justice. Kàrímọ́ lọ́ní kẹ máa pariwo. Àbí? I'm doing this because I want you guys to focus where you're supposed to focus. Kẹ́ ẹ lè rí justice fọ́mọ yẹn. Tí n bá ní ṣú ẹ̀, kò sí bàbá ńlá pẹ́ ní tó máa ní kí n ṣú ẹ̀. But I have to do this. At least nínú one or two people lénìí, ojú wọn á là. Ẹ lè fojú síbi tó yẹ kẹ́ fojú sí. Ẹ ní máa rìnrìn ìrìn Ìbàdàn láàrin Èkó. Blank, no passport, no stamp. Wọ́n lò ṣù gbogbo. Wọ́n fọmọ ọlọ́mọ sínú mọ́ṣúárì. Wọ́n ń ṣe orí burúkú kiri. Náà wàá mú gbogbo yín ni. Ẹ dìlé ọmọ yẹn. Have you see blank? No stamp. March 2020 when I returned to the US. Have you seen it? That was my return to the US. Ní dáa fún yín. No stamp. I even went to the immigration office because of this thing. Gúdà ti máa record dáadáa o. Máa record. Wàláì, ìjọ tó bá mọ orú èèyàn tó jẹ́ Gúdà tí wọ́n máa sòkò pa ẹ́ kúrò lórí TikTok ni. Lọ́kọjọ́ yẹn lẹ̀ Gúdà. Lọ́kọ́ sílẹ̀. Wọ́n máa sọ òkò pa ẹ́ lórí TikTok níjọ́ tó bá mọ orú èèyàn tó jẹ́. Wọ́n sì wà ń deny and sin. Wọ́n sì wà ń deny. Have you seen it? No stamp. Ẹ̀yin tẹ ní US passport, ẹ mú tiyín síta ò, torí ẹ lè sọ pé òun rèé o, òun náà mo sì ń ṣí o, ṣe ti rí? Torí lórí burúkú ara yín lè sọ pé it's not the same passport, ṣe ti rí? Ẹ lọ mú tiyín síta o, ẹ̀yin wèrè, kẹ́ fi compare o, òun lórí burúkú. Àti gbogbo wọn tí mo ti ṣe léyìí fún tó tún ṣì ń ṣe kí ó máa gbọ́mọ sí ni. Ọ̀rọ̀ tọ́mọ ẹ̀ ò mọ́wọ́ mẹsẹ̀ nílùú òyìnbó. Ìwọ tó wà l'Amẹ́ríkà, tó wà nílùú òyìnbó, ọmọ tó bá bí máa ṣí ẹ̀wọ̀n. Ọmọ tó bá bí ó máa rógun àdúrúmọ́, á ṣí ẹ̀wọ̀n nílùú òyìnbó yìí. Àdàbí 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 Tó kù kágo 12 òru lù, gbogbo ẹ̀yin tẹ́ dúnrún mọ́ mi pé mo wà Nàìjíríà lẹ́yìn gbogbo nǹkan tí mo sọ, àwọn ọmọ yẹn ará kó bá tó máa ṣẹ̀wọ̀n wá rẹ̀wọ̀n wálé fún yín. Ó kéré ó tóbi, ẹ̀wọ̀n á fẹ̀wọ̀n ló gbà. Bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ fún yín nìyẹn. Bẹ́yìn ò ṣe, àwọn ọmọ yẹn á ṣe. Ẹ ti rí, no stamp because I don't travel a lot. Have you seen it? Ìwọ tó lálàá rí US passport rèé, opportunity rèé fún ẹ o. Kó o bí US passport ṣe rí o. Ní ọmọ àtọ̀hún rè wá. Have you seen it? No stamp. Orí ìgù yẹn, ẹyẹ gbangba. Lórí burúkú ara yín, lifetime opportunity mo fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bínú US passport ṣe rí, òun lẹ̀ ń wò yẹn o. Giving you a lifetime opportunity tó o lè má dé ìlú yìí tó máa fi kú. Okay, now I have to cover this part because that is that part, my, what is it called? My passport number is there. Okay, so passport number is not here. Àwọn tó ní passport kan lọ ṣí bí báyìí, kan wò bóyá passport number bẹ̀rẹ̀ láti ibẹ̀ àbí kò bẹ̀rẹ̀ láti ibẹ̀. Okay, now let me look for the, let me see. Okay, so there is no stamp in that one. Let me check my green kini. Kí n wò bóyá yẹn lọ stamp. Hold on. Let me check my Nigeria passport. I have two Nigeria passports. One is expired. Let me see. I'm coming. Okay. What are you lele? November. This 2014. I'm coming on. Gbogbo nǹkan tí mò ń wò yìí, kíní wà ń bẹ̀ ni. Passport number mi wà ń bẹ̀ ni, so I can't show you guys it. Let me look for it first, then I will show you. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, tẹ́ ẹ̀ lọ́pọlọ, wọ́n káwọn èpò, wọ́n dà wọ́n sínú àlùkámọ̀ fún yín. Wọ́n ní kẹ́ máa pariwo Kàrímọ́. Kàrímọ́ tó yẹ pé òun ló ń bọ́ta tó ń gbé báńgà jáde. Mo sọ̀rọ̀ ìyá Wùnmí, ẹ bá bẹ́ẹ̀ lọ́dọ̀ Naira Marley. So many things tí mo sọ tẹ́ bá bẹ́ẹ̀. Kàrímọ́ yẹn lọ́wọ́ ní pé, Kàrímọ́ yẹn lọ́wọ́ ní kẹ́ máa lọ attack. Ṣèbó fẹ́ sọ̀rọ̀ ni? Ṣèbó òun ló mọ justice orí burúkú tó ń wá, ẹ lọ máa attack ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Bossman, are you there?
I'm with you. I'm with you.
Are you there? Okay, so I'm going to show you.
I'm with you.
This is my Nigeria passport. My Nigeria passport. So I'm not showing the front page, okay? I shouldn't have shown you the front page of my US passport. But anyway, kò sí wèrè. Ah ah. Mi ò pààyàn sámẹ́ríkà, kí ló wá ti jẹ́? Mi ò ṣe bàjẹ́ l'Amẹ́ríkà, kí ló wá ti jẹ́? Ah, orin Wàsíù ni. Okay. So Nigeria passport, wọ́n máa ń kọ gbogbo kíní nọ́mbà sí gbogbo ẹ̀. Okay, let's go there. So I'm not going to show you my picture page. So have you seen this? Nothing dey there. So this is the second page. The second page, Bossman, are you ready? Ayẹ kí n gbọ́ pé ò rí o. Oya, Bossman, are you there? Look at this one. Have you seen this one? This was my previous travels to the US. Have you seen them?
Okay, to the US. Okay.
Oh, to Nigeria. My previous travel to Nigeria. Have you seen it? Okay. So I'm coming. And this one. Àfi tẹ́ bá dẹ̀ tún sọ pé àwọn ìjọba yín parọ́ ló kù. Tẹ́ bá sọ pé àwọn Nàìjíríà.
No, Hold on. You said that that was a previous travel to Nigeria, right?
Yeah, I showed you my previous travel to Nigeria.
The previous one.
Yeah, I showed you that one.
Okay. All right.
So now I'm about to show you when I landed in Nigeria. Oh yeah, waiting be this one like this. What did you see?
What did you see here? What did you see?
Hold on. 11, 11 for September, right?
Where did you see 11?
Is that 11?
Ṣokojú sápò ni ọ̀gá Adélùkù ẹ̀ náà ṣòun wà jí ṣòun wà ní.
11. What is that?
That is September 4 now.
Gbolo
Bossman, you dey use glasses.
Where did you see four?
Hold on.
Where did you see four?
14th, 14th of September.
Ẹ rí 14 ni. Ẹ rí 14 September ṣe lòbò ni.
Okay, 14 September. Okay, that's one. Okay, 14 September.
Okay, what's there's something.
Ẹ mọ nǹkan tẹ́ máa sọ o.
Okay, 14 September.
14th of September 2023.
Where there's your hand
Oh, where
Say you have not
2023.
now?
seen like this.
14 September.
You have not seen.
Okay.
Excuse me, please.
I can't.
Your hand, your hand is is the shadow,
I cannot display my my passport number. Have you seen?
Hello.
the shadow, your hand, the shadow is blocking the 14.
Is it 14 or 4? I don't even know.
How about now? Okay, hold on.
That
That is what you show, what you show, what you show, what you show there.
Is it 14 or 4?
Hold on. I will satisfy you.
Your hand, your shadow, the shadow is blocking the 14.
Hold on, hold on. Okay, I folded the other part. Oh yeah, what is this?
That's it. Okay.
Okay.
Is it 4 or 14? Is it 4 or 14? Ẹ sọ̀rọ̀ now.
That is 14, right?
To me, it looks like 4.
And which airport is that?
14 is 14.
Muritala Muhammed International Airport.
14th, 14th.
Which airport is that?
He's saying MMA, but we are concerned about the date, Karimo.
MMA one. Nigerian.
We can see it's MMA.
Which date now? Crunchy Queen, ẹ lo glass now. Which date now? Is this not 14? Ṣé ẹ rí one four ni?
That one appears as a double line now.
September 14.
14th of September
Is this not September 14?
14, that's 14.
2023.
Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín now.
14 of September 2023.
Is this not 14?
You have done very
Kò
The 14 of
well.
need àti change ẹ̀ farabalẹ̀.
September 2023.
You don't need to change it.
Mi ì lè farabalẹ̀, ọ̀rọ̀ èèyàn ń gbọ́ wa, mi ì lè
It's appearing as 4
It is 14.
farabalẹ̀. Ẹ try, ẹ stop ṣe bẹ́ẹ̀.
September. It's
It's not
Ẹ stop ṣe bẹ́ẹ̀, mi ì lè farabalẹ̀.
also appearing as 14.
Controversy now. It is 14.
Ṣé yín lè ṣe ìtẹ́mi ṣe yìí ni?
Ó ti try.
Ṣé lè gbé passport yín jáde ni?
Don't let us create issue out of nothing.
Ẹ dẹ̀ ń pèpè kúpè, mo dẹ̀ ń correct ẹ dẹ̀ tún sọ pé ẹ dẹ̀ sọ pé
Please, let's calm down. Hello,
Yeah, it's clear.
kí ni?
please, let's calm
Calm
Ó ti dá, ó ti
down.
down, Karimo.
Let's calm
dá, ó ti dá,
Ṣé ń wá ìfẹ́
down.
ó ti dá.
It is 14.
gbà ni?
You need to calm down, Karimo.
It's 14.
Everybody ti rí. Mi lè calm down, Crunchy Queen, mi lè calm down, mi lè calm down.
Karimot, you need to calm down. There is, there is, you know that there is another line. There is another whatever. You
Eh, there is,
Exactly. Ó ń show double line.
confuse that way, you know.
Ó ń show double.
Okay, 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 wait. Okay, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
That's it.
Ó ń show double line. Mo ń bọ̀. Bossman, kí ni moment of the truth yìí ṣo lè gbé kúrò náà? Let me put the lights there. Let kí n gbé síbi náà dáadáa. Màá tẹ́ yín lọ́rùn.
Clear. It's 14th. Ó clear
Abeke,
It's clear.
now.
It's clear.
Aduke, sábà eléyìí ńkọ́, eléyìí ńkọ́.
It's 14.
Ẹ sọ̀rọ̀ now.
September 14 eléyìí now.
Crunchy Queen, are you all set?
September 14,
I'm here.
Crunchy Queen, ṣe ti tó ẹ ẹ
2023.
I'm here.
confirm ṣe ti rí, ṣe ti rí.
Clear. It's clear.
Okay, 14.
It's very clear.
Ó pọ̀ ṣe ti confirm.
Okay, 14.
Ó pọ̀ ṣe
Ó
Oh yeah,
ti
ti tó,
14.
confirm.
Karimo, ó ti tó. It's on the 14th. You've done very well.
Okay.
14 ni.
Atiri.
Okay, I'm coming o.
Atiri is 14 September. Atiri.
Just hold on, hold on, hold on.
Enough.
Oh, hold on, abẹ abẹfẹ ẹ Àdùkẹ́. Ó yá, hold on o. Ẹ máa kọ date yẹn lẹ̀ kẹ́ wá lọ wo date tó wà lórí itinerary. Eléyìí náà èmi ò mọ stamp tó ń lò Nàìjíríà o. Ìjọba ń gbé moment of the truth yẹn kúrò. Kí lẹ rí ní return date mi yìí, kí lẹ rí ń bẹ̀?
Ó blur, ó wà blurry there.
Ẹ wò dáadáa.
Right.
Ẹ máa ẹ wò.
20th of October 2023.
Ṣé rí dáadáa?
20 October
2024.
Yeah, 20 of yeah.
20th of October 2024.
Irọ́, not 2024, kì í ṣe 2024.
Atiri yẹn 20th September
2023 ni.
Yeah, if
23. Atiri.
Ẹ ti rí. Mi mi
anyone doubts it, you can screenshot it, then zoom it on your phone. If you screenshot and zoom it later
Ah, Olúwa ṣeun
Ó
on your phone.
o.
máa wà blood ayélujára yìí to be blood. So Atiri is 20th September.
Ṣé kí n tún fi wọ̀nyí?
Atiri.
Ṣé kí n fi wọ̀nyí again?
Okay, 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 noted.
Kò need.
Ṣé kí n tún fi wọ̀nyí?
Kò need. You have done very well.
I'm coming.
Kò need.
I'm coming.
Kò need.
Karimo kò need.
You've
Kò need.
Kò
Ẹ
done well.
need.
You've done well.
ṣọ́ pé ti rí.
You've done very well.
Ẹ ṣọ́.
You've done well.
Ti tó o.
Ó ti tó, ó ti tó.
You have done well.
Atiri 14 to 20th.
Ó ti dá
We don't see am.
Ó ti tó Karimo.
o.
Báyìí nǹkan ṣé ti rí báyìí?
Ó ti tó bẹ́ẹ̀ yẹn. Ó ti tó bẹ́ẹ̀ yẹn.
20 October. Ó yá, Bossman, ó yá.
Me, I was never in the school of thought that she was in Nigeria. I never said I never was part of the.
I no. I that yeah. I know. I know. So I don't need all this, but
She was not in Nigeria. I don't know why people are saying she was in Nigeria.
Bossman, Bossman, you knew I'm not in Nigeria.
yeah.
Gbàgbé, Bossman, you made your you made your what is it called?
I knew. Hello.
You knew I'm not in Nigeria.
I already said. Hold on.
Tó bá pa Bossman, tó bá réyàn nínú ìṣòro, tó bá panumọ́ tó sọ̀rọ̀, Ọlọ́run máa ṣèdájọ́.
I knew. I knew. Hello. Hello. No, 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 no.
No,
I have done a show.
O ti ṣe investigation.
Karimo,
I have done a show for you.
Bossman, o ti ṣe investigation mọ̀ kémi sí Nàìjíríà. Don't keep quiet.
Okay.
Ìwọ náà máa bímọ ńjọ́ kan.
Hold on.
Ó máa bímọ ńjọ́ kan. Of
Bossman ti bímọ
I have done.
course, you can think it's a joke today.
Mummy J,
I have kids.
See, ká máa dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́
See
Ẹ tó bá ní
Ọlọ́run.
now,
Let me tell you,
kids náà, ó ti bímọ náà.
now let me tell you something. Let me now let me tell you something.
Ó ti bímọ. You you knew I'm not in Nigeria.
I have I have done shows.
You did your investigation.
I have done several shows.
You knew I'm not in Nigeria.
Hold on. I have done several shows. I have told them that you were not in Nigeria, but the same some people. I mean, okay, if you guys keep saying that, quick, I remember second nurse. I cannot force them now.
Karimo,
Sá
I've done my own show.
Karimo, Mummy J, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ.
sá mo ń gbọ́ yín sà.
Ṣé gbogbo wọn tó show lálẹ́ yìí? Eh?
Bẹ́ẹ̀ ni sà.
Between me and you, wọ́n yìí máa sọ pé AI ni.
Hold on, hold on, sir.
Bọ́lọ̀ ṣe máa bá tiwọn jẹ́
Hold on.
You understand what I'm saying?
nìyẹn.
Hold on,
Wọ́n máa gbọ́mọ sí.
Yeah, just I'm really
hold on, sir. Hold on, hold on. Hold on, sir. Sir.
You.
happy and I really appreciate what you did
God bless
Hold
tonight.
Let him talk. Let him, Daddy Morire, talk.
You understand?
Hold on.
I really Bossman, hold on.
Mo máa jẹ́ kó sọ̀rọ̀. Mo máa jẹ́ kó sọ̀rọ̀. Dájú mo dúró.
Hold on, Bossman, jẹ́ kí n sọ̀rọ̀ kan.
Ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ dúró náà.
No, no, no. Màá gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ dúró náà.
Màá gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Má bínú.
Oh my God.
See, I'm not the type tó máa ń wá sórí TikTok. I don't talk.
Mo tẹ̀ wá surprise bí mo ṣe rí yín lẹ́nu, mo wá surprise.
Everybody Everybody knows me. Mi ò ń wá sókè. Even that idiot tó sọ̀rọ̀ tó ṣèpè lẹ́ẹ̀kan yẹn. She knows me. I'm a very quiet person. Mi ò ń wá sókè wá sọ̀rọ̀ because ojú máa ń tì mí gan. And máa wọ̀ pé kí ni nǹkan ṣé justice là ń wá yìí ni. Kàrímọ́, ikú ò ní pa ọmọ ẹ̀, àrùn ò ní ṣe ọmọ ẹ̀.
Tá. Àmín. Àmín, àmín, àtàwọn tí yín náà.
Ilé àtọ̀ ni ò ní ilé àtọ̀ ni ò ní dàrú.
Ní Jésù.
Àmín.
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 Ti yẹ.
Ẹ ní ṣoore ṣe bíi tèmi o.
Sórí àmì o.
Ẹ ní ṣoore ṣe bíi tèmi.
Ẹ̀hẹ́n. So nísìn anybody tó bá wá wò wọ́n kọ́ lọ́ máa sọ̀kan tó bá wò wọ́n. After this, mo ò tó pàṣẹ fún ẹ, mi ṣọ́kọ ẹ o, but mo mọ̀ pé mo jù ẹ lọ, ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni, sà.
Don't answer anybody again.
Bossman ni toró jẹ́ Bossman toró jẹ́ bossman mo ṣe dá lóhùn.
After this.
Daddy Morire, bossman ò mọ eléyìí náà. Ẹ jọ, ibo ni mo tún lọ? Ibo ni mo lọ ní Boston?
Ẹ airport. Tí bá ṣe pé bóyá tí bá ṣe pé bóyá mo wà bí iṣẹ́, ó yẹ kí wọ́n á bẹ̀ ní airport ni.
Bossman, I went to the immigration office. Immigration office that they should print out my traveling record for me. But they said I have to go and do it online, and I don't have time for that shit. I drove to Boston. I was live. Even Titi Kush carried that view, show and manipulated it. Ẹ wá náà ní jìyà tọmọtọmọ, ẹ bá jẹyà. I went to Boston.
Mommy J, Mommy J, calm down first, please.
I went to the immigration and I was on live.
Mommy J, Am I audible?
They were listening to my conversation with the immigration officer.
Yes.
They were all listening to my question and the response of the immigration officer.
Mommy J, calm down, please. Let me chip in one thing.
Mo ti gbọ́.
I greet everybody on the panel, please. Bossman, the host, and every member, every other persons on the platform. Now, I believe as I am on my own side, I don't need this because this has been shown on two different occasions.
Yeah, you're welcome, sir.
The itinerary was shown once.
I thought it was South and West that I show my passport. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí show tá a ṣe tí mo fi show passport mi.
Yeah, no, what the thing is, the king of South and the West was like sending requests on the platform that he needed to ask.
It. I have it. I have it.
He wanted to ask question.
Thank you.
It's been a while, like 2, 3 days before that time. Then you honored him that this person that has been asking, I mean, requesting to ask question from me. Let me just honor you and bring you up. What question do you need to ask? That was when the guy asked the question.
Thank you. Buddha said it triggered me. Buddha said King of the South triggered me.
No,
I honored him that day.
Nobody triggered
please.
I honored him.
Nobody, you were not triggered, and there was no prior motive to your showing that. That is one. Then when we showed the day we showed
Goodheart said, Ayé Kẹ́tọ́dé, ẹ má bínú sà, ayé ẹ má bínú sà. Goodheart said, myself, you and Focus have planned everything that all of the itinerary. He said, Goodheart said it was my husband that did a fake itinerary for me and that you are aware, Focus is aware, and she's aware pé àtijọ́ plan ẹnu ilé gbogbo àwa mẹ́rẹ̀ẹ̀rin kí tó gbé jáde. Ẹ bá ń tàn mọ́lẹ̀ sí yẹn náà. Àní wọ́n máa mú ẹsẹ̀, wọ́n máa mọ orí èèyàn tó jẹ́.
Well, I was among the underground, myself, Good Heart, Focus, and Mommy J, four of us, but we never had such a discussion behind closed doors. We never did anything similar to what is being said just now. Mo fi àkókò yìí, Ramadan àbí kí ló ń pè é, and even this is my birth month. I use it, I swear on myself, if such happens. Yes, I'm on the social space, and right now, I think over 300 watching us, hearing this one, and on the FYP as well. But the fact is that nothing of such had happened. But to who cares to believe, let the person believe. To who cares not to believe, well, it's all well and good. But one thing is that there's no amount of what you say, your good intention cannot change their own mind decision. Who Sarah Sarah, what will be, what will be, will surely be.
At all.
Ẹni tó bá máa gbọ́ á gbọ́, ẹni tí ò bá ní gbọ́ kò ní gbà. Nínú eléyìí gan pàápàá, what I just want to say is that I am part of the family. Yes, I mean the Italawa family. More part of them. She's my sister, and I'm not regretting it. Yes, I'm not disappointed in myself associating myself with Karimo.
Buddha said everything, every Buddha said, Buddha said, even the revealing the truth.
That is one.
She said it was you guys that planned it with me.
The revealing the truth was no. It was one mommy like that, Mama Detutu, that said If needed be, review whatever you want to review and let know.
And who called you and Who called you guys and told you guys about Mama Adetutu? What Mama Adetutu said? Was I not the one that called you guys and told you that wọ́n advice me by kí lẹ rí sí?
Now, so there was nothing pre-planned.
Kúdà tí lẹ́yìn lẹ ẹ̀yin gbogbo yín lẹ plan ẹ̀ pẹ̀lú mi.
There's nothing.
Olórí burúkú ọmọ.
There was no pre-planned stuff then. But the thing is,
Ẹ continue láti focus lé mi.
I was involved.
Wọ́n máa distract yín sọ́dọ̀ mi. Ó ń dùn mí, ó ń ká mi lára bọ́mọ yẹn ṣe wà ń bẹ̀ yẹn.
What I just want to, Mommy J, please let every other random persons, àwọn tó wà ní bíbá, èmi wà ní part of the family, Daddy Morire wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ó ń dùn mí pé ẹ gbọ́rọ̀ ẹnu mi. Ẹ fọmọ lọ́mọ síbẹ̀ yẹn pariwo Kàrímọ́ látọdún kẹta. Dey play.
But other people, ẹ jẹ́ kí wọ́n béèrè question. Baba Eric
All right. Ẹ jẹ́ kí n take ẹ kí n take over.
Jack, Mommy Crunch Queen, our honourable Supreme, Everybody, Aduke, ẹni tó bá máa pray question, ẹ jẹ́ kí wọ́n béèrè question wọn.
Ẹ kí n take over from there now. Ẹ jọ̀ọ́, Mommy Crunch Queen, everyone.
To me, it's okay by me because I don't need it from the start. So I just have to, or whatever that is being alleged, I have to sort of clear myself, and whatever that needs to be cleared, I have to do it. So that's why I'm here this morning. This is 2026. Face the justice for Mohbad if there will be, and if there will not be, tó bá ti involve pé bí fracas or whatever, whatever, it is just whatever olúkálùkù bá fẹ́ òun ló ń ṣe.
Ayé ayé ó tún kù kan tó sọ. This Ayé ó kù kan tó sọ.
So yes.
Ó ní itinerary mi, ó ní Daddy J ló create ẹ̀, pé mo wá sọ fún yín pé àwa plan ẹ̀ nínú ilé pé fake itinerary ni mo máa gbé jáde, pé sóńgbà tí King of South and West wá, àwa jọ ṣe meeting pé kí n gbé jáde. Ó tún sọ yẹn náà. Sọ ẹ bá mi clear yẹn náà ṣàì má bínú.
Then tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, I think some days ago wọ́n petition, I mean, wọ́n ṣe conference lórí Comfy, wọ́n dẹ̀ ná owó lé lórí. Ẹ jẹ́ kó petition Karimo náà, kó dẹ̀ lọ sí US government. Ṣé Karimo fẹ́ ṣó fẹ́ bribe US government ni?
Yomi Yomi ṣì wà l'abroad.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe ní ẹsẹ̀ tó ní US ni?
Yomi wà lamẹ́ríkà.
Let them petition.
Yomi wà lamẹ́ríkà, wọ́n lè ní kó petition mi kó tó padà.
Then let them let them tó kọ́ gádà owó jọ, kọ́ ná sórí something reasonable and sensible.
Anything anything tí Kúdà tí bá ti
Kọ́ ná lórí ẹ̀.
Ayénidára.
ń sọ, ẹ máa ní kó gbé evidence wá.
Ẹ jẹ́ kí ìjọba kọ́ ẹ
Ẹ máa ní kó gbé sí record wá.
Ayénidára. Ayénidára.
Ẹ tiẹ̀ bá wa gbé Karimo gan, ẹ bá wa gbé, ẹ bá wa arrest
Tó bá ti ń sọ kankan, ẹni kó máa mú evidence jáde. Kó má kàn fẹnu sọ fún yín. Búdà tí ń ṣì yín lọ́nà. Tó bá ti sọ pé Kàrímọ́ sọ kankan, ẹni kó mú evidence wá.
I mute for now, please.
Ṣe bó play àwọn recordings mi kan?
Wait, I'm not here for any backlash or whatever, but I have to clear whatever needed to be cleared.
Ṣebí Kudat played some of my recordings. Anything that she say, tell her to bring evidence to back it up.
Thank you so much. I mute for now.
Kó yé ṣì yín lọ́nà, kó má sọ yín da àwọn ọmọ Ísírẹ́lì, kó má sọ ìrìn àjò 20 ọdún, ọjọ́ ọdún 4 àbí mélòó, kó má sọ dogójì ọdún mọ́ yín lọ́wọ́. Ara ọmọ yẹn ti wà ń bẹ̀, ó ti máa gbẹ mọ́ bẹ̀, ó ti máa gbẹ mọ́ bẹ̀. Ẹ yé jẹ́ kó ṣì yín lọ́nà, ẹ yé jẹ́ kó ṣì yín lọ́nà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ ti kó èpò papọ̀ sínú àlìkámọ̀ látọdún kẹta. Ẹ̀ ń pariwo Kàrímọ́, Kàrímọ́, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan, ẹ̀ẹ́dẹ̀ ro tọrọ, ẹ̀ẹ́dẹ̀ ro tabiamọ, ẹ ro tabiamọ, ẹ ro tabiamọ. Tó bá wá jẹ́rọ́ ni mò ń pa, gbogbo ohun tí mò ń sọ, tó bá jẹ́rọ́ ni mò ń pa, kí n fojú ọwọ́ ṣiṣẹ́, kí n fẹ̀yìn ọwọ́ dànù. Ṣùgbọ́n tí ò bá ń ṣe bẹ́ẹ̀, tí ò bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹni tó ń dínà justice, tó ń focus, tó ní kẹ́ máa focus lé Kàrímọ́, á fojú ọwọ́ ṣiṣẹ́, á fẹ̀yìn ọwọ́ dànù lágbára Ọlọ́run. Lásìkò tóun náà bá wá jọ́ lọ́hún pé gbogbo ọjọ́, iye ọjọ́ tí Mohbad bá lò nínú mọ́ṣúárì kan tó sí, iye ọjọ́ yẹn lòun náà máa lò lókè pẹ̀ kan tó sí. Òkú ẹ̀ aráre, òkú aráre, bó ṣe ń fòkú Mohbad ráre.
Àmín.
Ẹ jẹ́ kí n mute kẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Àmín.
Tó wí yẹn, àárọ̀ ti rọ̀ mọ́.
Yes, sir.
Can we now ask our questions?
Oh, go ahead, Crunch Queen.
Me, I have never been in the school of thought that you were in Nigeria during prior to.
All right.
So, but for this that you have done today, you have actually ó ti wẹ̀, ó ti yán kọ̀ọ̀kan. And bó ṣe sọ yẹn sìn àrò àárọ̀ mọ́. So, I don't know if we are good to go in asking other questions that is not related to you being the second nurse.
Go ahead, please.
I have I have never thought you were the second nurse.
Go ahead.
Never. So, because possible. I saw your interview, the one you did, was it with Daddy Freeze, and I knew you were not in Nigeria prior to, and I knew you were not at the burial. So, ìyẹn bẹ́ẹ̀. But ṣé is the floor clear to ask questions and to be civil? If it's a question you don't feel comfortable asking, just say you don't want to answer that. Mi ò kò sí èébú. So you did a show stating that ìjọ Monday ni Mohbad kú. Are you standing by that show that ìjọ Monday ni Mohbad kú?
Which show is that? Remind me.
Ma,
Which show is that?
You did a show pé ìjọ Monday ni Mohbad kú. It's been a while. Are you standing by the show pé ìjọ Monday?
Aries, let me throw it back to you. Do you want to say you don't know that he died on Monday?
Me?
Yes.
Me?
Mm.
Of course, Mohbad died on Monday for me.
Now, why are you asking me? Because you know because you are talking to some people behind closed door, right?
I know Mohbad died on Monday, but I just want to confirm.
Eh. So let me ask you too.
That's why I'm saying that
I why are you con- why are you why did why are you so sure that he died on Monday?
Because of what Wumi said. Aya Mohbad said it.
Wumi said, Me too. I said that because of what I know. So that's your question.
Okay.
That's the answer to your question.
So you confirming that Mohbad died on Monday. Thank you very much. That's all.
Because of what I heard, what they were saying, and what and what Iya Mohbad said.
Yeah. Because I mean, you are closer. You were in the house and you are closer to the source.
In which house? Emma La tẹ́ bá ti ń sọ pé I was in the house.
No, no, I mean you got to Nigeria maybe on the 15th.
Emma La. You were closer to Shade too now. You were closer to Shade.
Yeah, I am I am close to Shade.
You were closer to Iya Mohbad.
I'm close to Shade, yes.
You are close to the family a lot. So I know all the people you are talking to. And you are closer to King White. I know the people you are talking to behind closed door. I know all of them. Pata pata. So the same way you got your conviction is the same way I got my own conviction too.
Okay, so I appreciate that.
Yeah.
So Mohbad died on Monday.
Sorry,
Bossman, can we know?
Hey, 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 please.
Supreme, I want to to that
Aries, please, please.
question, please.
The same way you Emma ẹjọ́ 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 torí Ọlọ́run. Or else I will not take question again. I will not take question again. The same way you got your question from the same way you got your conviction is the same way I got my conviction. Ẹjọ́.
And I agree that Mohbad died on Monday.
I don't know what you're talking about.
Okay.
I have no idea of what you're talking about. Next question, please.
Mommy J.
Sir?
Yeah, sorry about that. Really, I really appreciate what you did tonight. But the question I need to ask is this.
Thank you, sir.
You know, they call your mom. Your mommy was with you when they call your mom in the morning or at is it midnight or in the morning when you people are cooking and your brother called that nothing should happen to Wumi. When was it? Is it Monday or Tuesday?
It was on a Tuesday.
Okay.
I worked 11 to 7. I've said this thing repeatedly, but I will repeat it again. I worked 11 to 7 shift. Okay.
Okay.
And I got home in the morning. I was cooking. And 11 to 7 shift, just because it's 11 to 7, as a nurse, you have to do some people, you have to do some stuff with the other nurse that is coming to relieve you. So I got home. I wanted to make breakfast. It was wheat and afang soup. So I was cooking and Wunmi called. It was Wunmi that called earlier. Ó dẹ̀ bá wa sọ̀rọ̀. Ó fẹ́ ṣe 5 months birthday Liam. Òun ṣe fried rice lọ́wọ́. Àwọn fẹ́ celebrate ẹ̀ fún kinní kan kinní kan. Okay o. Adẹ̀jọ́ ṣeré. Ṣẹ̀gẹ́. Adẹ̀jọ́ ṣeré. Ó dẹ̀ ní okay, òun fẹ́ lọ mójútó rice tóun sè. She want to go and take care of the rice that she's cooking. And we hang up. No. Sorry, sorry, I remembered. It was not Wunmi that called. Hold on, please. Ẹ má bínú, Mr. Eric, Wunmi kọ́ ló kọ́kọ́ Wunmi kọ́ ló kọ́kọ́ pè.
You said your brother, yeah, you said your Yeah.
I told Ìyá Wunmi that have you called Mohbad that you have landed in the US since you came to the US? She said no. I said kò dáa o. Ẹ má tó epo jẹ́ ọmọdé, kẹ má pọ́nlé o. Pick your phone, call Mohbad and let Mohbad know that you have landed safely, you are here with us, so that that way he will know that you appreciate him. She now called Wunmi. Wunmi now told us story, told us about the 5 months birthday and all that. And she went back to cook. And before she dropped the phone, I was like, "Mọ̀ pé ó máa ṣiṣẹ́ o." And she said, "Ah, ọkọ òun ní kó máa ṣiṣẹ́, but after one year, she will go back to work." Okay, blah, blah, blah. She went back, she was cooking, we were cooking. And I finished cooking. So kí n ṣàlàyé fún yín dáadáa. Mo bọ ẹran, mo dín, mo ṣe afang, mo ro àmàlà. Kẹ máa wo time yẹn o. Ẹhẹ́n. So bí mo ṣe gbé, so I serve everybody, I serve my husband, serve ìyá Wunmi, and I serve myself. The first okele that I pick like this, I should take some afang soup and put it in my mouth. Ìyá Wunmi phone rang. And that time, the time difference that time, Eric Chris, ṣe ń gbọ́ mi sà? The time difference, tí n bá wo sí Nàìjíríà, ọwọ́ ọ̀sán ló bọ́ sí.
Yeah, mo ń gbọ́.
Ṣàdédé bíi nǹkan bí aago 2 ló bọ́ sí lásìkò yẹn. Ṣe get? Ọ̀sán ló bọ́ sí ní Nàìjíríà. Ṣòye yín? Wùnmí ò Wùnmí, nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùnmí o, nǹkan kan gbọ́dọ̀. Go back and listen to everything that I've said. Tó bá yàtọ̀, nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùnmí o, nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùnmí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Promise ti kú o, Mohbad ti kú, Mohbad ti kú. Ah, Mohbad kú kẹ̀? Wùnmí ńkọ́? Ṣe bá sọ̀rọ̀ sí tó sọ pọ́kọ òun sùn. Bá gba fóònù lọ́wọ́ ìyá Wùnmí. I collected the phone from ìyá Wùnmí and I said, "Súnkànmí, we just spoke to Wunmi now. She said Mohbad was sleeping upstairs. So how come he died?" Ibi tí mo kò sí nìyẹn o. Ẹ ní gba call àbúrú láyé yín o. Ẹ ní gba call àbúrú ní ayé yín o. Ìwọ tó bá wùn ẹ́ kó ṣàmì, bó bá wùn ẹ́ kó má ṣàmì.
O àmì.
Ṣe get? But bí mo ṣe kò sí nìyẹn o. Then my husband was inside eating. My husband now came out and said, "Ah ah, kí ló ṣẹlẹ̀? Kiri ṣebí òun gbọ́ tí ẹ̀ ń bá Wùnmí sọ̀rọ̀ sí i, wọn náà sọ pé ọkọ Wùnmí kú." Òkèlè yẹn jábọ́ lọ́wọ́ mi padà sínú ọbẹ̀. Ṣé mo dá yín lóhùn sà? Ṣé mo ti dáhùn question yín sà? Ṣe ní question tẹ́ sì fẹ́ béèrè sà nínú nǹkan tí mo sọ yìí?
No, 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 it's okay.
Thank you, sir.
It's okay. Thank you.
So, Country Queen, do you have question?
All right. Yeah. Thank you.
Okay.
Okay. Let me start by saying from your passport, Karimo, we can see that you entered Nigeria on the 14th and you left on the 20th, at least from the passport. So that cleared you that you were not in Nigeria when Mohbad passed away, from what we saw.
Thank you, Thank you, ma.
So, and my question has to do with your Daddy Freeze interview, if you are willing to answer me.
Go ahead, ma. Go ahead, ma.
Okay, ẹ ṣé.
Yes, ma.
From some of the things you said, I'm a ọjọ́ ti jìn, it's over 2 years now, so we may not be able to see exactly what you said on that show.
Okay, ma.
But if we recall clearly, ẹ sọ lórí call yẹn wípé I was begging them.
Ọmọ yín ni mí mà, ọmọ yín ni mí mà.
Ah, ẹ fìyẹn lẹ̀, no worry.
Ọmọ yín Okay.
Respect is reciprocal, so ẹ gbà bẹ́ẹ̀. You were saying on that chat with Daddy Freeze wípé I was begging them not to bury him. Are you comfortable enough to tell us the them bẹ́ẹ̀ kọ́ máa sin Mohbad lọ́jọ́ yẹn?
Dem tí mò ń bẹ̀ ni bàbá Mohbad.
Okay, Baba Mohbad.
Ṣe mọ̀ bíi pé kéèyàn máa sọ̀rọ̀ kó máa ṣe mọ̀, ah, mo bẹ̀ wọ́n o, mo bẹ̀ wọ́n kọ́ máa sin o, ṣe get? Do you want me to explain that part or you are all set, ma?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ explain, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay. Ṣe mọ̀ látìgbà tí wọ́n ti pè yẹn, ṣe mọ̀ àkọ́tìkọ́ yẹn, torí Súnkànmí, fóònù Súnkànmí, the first call tá kọ́kọ́ gbà, ẹ̀gbọ́n Wùnmí Súnkànmí ni. Ìgbà tó wá yá, àrí ìyá Wùnmí pè ẹ, mo ní ìyá Wùnmí, ìyá Túndé pè. And ẹ jẹ́ kí n tún rán yín létí nǹkan kan. Ṣó possible kí ìyá Wùnmí wà Nàìjíríà, kémi náà wà Nàìjíríà, kẹ má rí ìyá Wùnmí burial ground? Kò possible. Now, a wá pe ìyá Túndé. Nǹkan téèyàn kúkú mọ̀ kó máa dariwo báyìí, ṣe béèyàn ò bá record. Nǹkan yìí dẹ̀ ń ṣẹlẹ̀ sí púpọ̀ nù yín o. Tẹ máa lẹ́bí Nàìjíríà tán máa máa parọ́ fún yín tán tẹ́ni mọ̀ pé irọ́ ló ń pa fún yín o. A wá pè ìyá Túndé, ilẹ̀ ti ṣú Nàìjíríà. Tẹ bá wo time yẹn dáadáa, maybe we are 6 hours, maybe it was 6 hours different or 5 hours different, either of the two. Èmi ṣàwà lórí fóònù pẹ̀lú ìyá Túndé, Boss Revolution. I don't even know if I call Boss Revolution. Maybe they can still give me the call log of that night. I don't know. I will try. Okay, I was on the phone with her. We were, báwo ló ṣe ṣẹlẹ̀, kíní kan kíní kan. Kílẹ̀ tó ṣú yẹn, wọ́n padà ríbi gbé fóònù fún Wùnmí. Gbà tí mo ní Wùnmí dà, Wùnmí dà, ọ̀nà ti dákú pọ́n ti domi lé lórí níta. Okay. Later, èmi ṣáà sọ pé kọ́ ṣáà jẹ́ kí n bá sọ̀rọ̀, kí n bá àbúrò mi sọ̀rọ̀, kí n bá àbúrò mi sọ̀rọ̀. And all of this is coming with frustration náà too. Ṣé mọ̀? Bíi pé kí nǹkan yẹn kọ́ pé yín pé yẹn kú.
Ọ̀nà dẹ̀ jìn, ó máa dà pé kẹrí nǹkan tó máa gbé yín débẹ̀ ni pẹ̀lú gbogbo dírámà tó ń ṣẹlẹ̀. Kẹ́ ṣáà lọ gbèjà àbúrò yín yẹn. Bó ṣe ń ṣe mí nìyẹn lásìkò yẹn. Ok, mo wá padà rí Wùnmí bá sọ̀rọ̀. Tí n bá pa irọ́, kí Ọlọ́run ṣèdájọ́ fún mi. Ẹ̀yin tẹ́ bá jẹ́ nọ́ọ̀sì ń bì báyìí, you know what they call carotid vein. Aries, are you a nurse? Are you a nurse? Ẹ jọ, ṣé nọ́ọ̀sì ni? Okay, maybe she's not there. Mo wá sọ fún Wùnmí.
People in the medical line can comment in the comment section.
People in the no, wọ́n ti turn comment off.
Ẹ jọ̀ọ́.
Mo wá sọ fún Wùnmí, mo ní ńgbà tí mo padà rí ibi bá Wùnmí sọ, mo ní padà sínú ilé, mo ní lọ fọwọ́ kan ibi ọrùn Mohbad.
Oh, it's off. Oh, okay.
Mo júwèé ibi tó máa fọwọ́ kàn fún un, mo ní kó lọ feel carotid pulse ẹ̀, kọ́wọn má rò pé ó ti kú. Tó bá gbọ́wọ́ síbi iṣan ibi tó wà níbi ọrùn yìí, iṣan ọrùn yìí, ibi ọrùn yẹn, mi mọ̀ bóyá iṣan ló ń pe pulse ní Yorùbá. Ibi ọrùn yín, tẹ bá fọwọ́ sí ẹ feel pulse ńbẹ̀. You can feel your pulses at your carotid pulse. Mo ní kó lọ bá mi fọwọ́ kàn. Ó fọwọ́ kàn, ó ní òun ò feel pulse kankan. Mo ní kó tẹwọ́ mọ́ dáadáa, ó lóun ò feel pulse. Okay, just to confirm if he's actually dead. Tí n bá parọ́, kí òkú Mohbad kó ṣèdájọ́ fún mi, kí n ráre bí bẹ́ẹ̀ ṣe fòkú Mohbad ráre tí n bá kú. Ṣùgbọ́n tí n bá parọ́, kó kú mi kó dùn, kó yẹ mí lọ́jọ́ tọ́lọ́jọ́ bá dé, tí n bá dàgbà, tí n bá dògbò. Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo wá padà bá Ìyá Túndé sọ̀rọ̀ lọ. I was now on the phone with Ìyá Túndé because remember, Ìyá Wùnmí was with me. Tó bá jẹ́ yìí náà ni.
Hold on, can I interject you, please, quickly before you move forward?
Okay.
That stuff you just said, pé kọ́ lọ fọwọ́ síbi ọrùn ẹ̀ yẹn, was it before they brought it, according to the script, was it before they rushed him to the hospital?
He was in the house. He was at the house now after they brought him back from the hospital. That when they rushed him to the hospital, I wasn't able to talk to Wunmi.
Oh, after.
I couldn't talk to her. They said she's not with her. Iyatunde said she's not close to where she is. So you get what I'm saying? Even when Baba Mohbad cannot deny it. While Iya Mohbad and Baba Mohbad was going to Mohbad's house, I was on the phone. Remember, the mother of Wunmi is at my house. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìyá Wunmi ò sí ńbẹ̀. Ìyá Wunmi máa fẹ́ wà lórí phone 24/7. Ṣé nǹkan tí mò ń sọ yìí, ó ṣàjèjì nǹkan tí everybody lè ṣe ni? Ṣó yàtọ̀ sí nǹkan tí everybody lè ṣe ni? She is not present. So everything that is going on, she is not calm. She's not stable. She's panicking. She wants to know what is going on. Gbogbo bó ṣe dé, bó ṣe fẹ́ lọ wọ ọkọ̀ tó ṣe kíní kan, we call the Yatunde. Bí Súnkànmí ṣe sọ fún wa tán, a pè Yatunde lẹ́sẹ̀kẹsẹ̀. Súnkànmí go, èmi ò ní nọ́mbà Súnkànmí lọ́wọ́, ìyá ẹ̀ ló ní nọ́mbà ẹ̀. I don't have his number kọ́sọmọkọ́mọ ni. So a pè Yatunde là ń rí bá sọ̀rọ̀. Kí ìyá Mohbad parọ́ nǹkan tí mò ń sọ yìí, kí ìyá Mohbad pa irọ́. Ṣé you get what I'm saying? Have I answered your question, bossman? I was unable to talk to Wunmi while they were going back and forth to the hospital.
100%. 100%.
I was unable to talk to her. And that point, that time gone, I don't even know what when they took him to the hospital. Sukomi just called and said he has spy. I've said that before. Sukomi called me and said he has spy. He called Iya Wunmi and said, Mohbad, Wunmi ò ní nǹkan kò gbọ́dọ̀ ṣe Wunmi o, nǹkan kò gbọ́dọ̀ ṣe Wunmi o, Mohbad ti kú o. Sure you get what I'm saying? But when I said Wunmi should go and feel the carotid pulse, Mohbad was downstairs in his living room. Ní pálọ̀ ẹ̀ lọ tẹ̀ síbẹ̀. And that is how I know pé ibi pálọ̀ níbi ẹ̀gbẹ́ staircase yẹn lọ tẹ̀ sí. That is how I got to know. Why you hating me?
The staircase. So the staircase.
Why you guys? Yeah. Why you guys hating on ẹni tó máa?
So the staircase, abẹ́ staircase. Tí Baba Mohbad sọ yẹn. So Baba Mohbad was saying the truth. Pé abẹ́ staircase, ibẹ̀ staircase lọ́sẹ̀ sí.
I was the one that mentioned staircase first. Hey, bossman.
Okay.
Èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀ staircase lọ́dọ̀ Daddy Freeze. Ẹni tó bá rántí kó rántí. Èmi mo kọ́kọ́ mention staircase lọ́dọ̀ Daddy Freeze. Bàbá Mohbad gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá ibi staircase yẹn, ibi ẹnu ọ̀nà ibi tó gbà lọ òkè ni. I was the one that said wọ́n tẹ sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ staircase ní living room.
Yeah. Okay. Now, according to the house, is it okay?
And how do I know? How do I know? Because I told Wunmi to go and feel the carotid pulse. Ni mo ṣe mọ ibi tó tẹ sí. I told her to turn the camera. I told her.
Oh, she opened. She turned on the camera.
What are you talking about? Wunmi is not a medical personnel.
Gbé fóònù síbẹ̀, ibi tó máa fọwọ́ sí rèé, fọwọ́ sí dáadáa kó feel pulse yẹn. Ṣóṣì ń mí? Ṣé pulse ṣì wà ń bẹ̀? Ṣóṣì ń ní carotid pulse? Kọ́ má lọ sin ọmọ tó bá yẹ pé kò tíì kú. Gbà tó dẹ̀ feel pulse yẹn, tó gbọ́ síbẹ̀, tó feel pulse yẹn, tó ní kò mí okay. Àwọn tó bá wà ní medical line, they will know what I'm talking about. So yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀. Kíní ló wọ̀? Ó wọ sleeveless bíi ash colour báyìí ni Wùnmí wọ̀. Ẹ lọ wo fídíò, ẹ lọ wo fídíò Mohbad has died, Mohbad has kpai. Gbogbo nǹkan tẹ́ ṣe fún mi, ẹ̀ ní lọ láìjà. Èmi dẹ̀ kọ́. Ẹ rò pé mi lẹ̀ punish.
No, Wunmi, Wunmi, Wunmi ò show, Wunmi ò show nínú fídíò yẹn.
Mohbad lẹ̀ punish.
Question. Can I
Mohbad lẹ̀ punish.
Wunmi ò show nínú fídíò yẹn.
Can I ask one question?
Ẹ̀ ń waste time Mohbad. Òun lẹ̀ ń punish. Èmi kèmí ti degun ẹja, mo ti ra yín lọ́rùn.
Can I ask a follow-up question?
Have I ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́ ẹjọ́ mọ̀. Ẹ Mr. Eric, ó dà, oh, Crunchy Queen lọ béèrè question. So ṣé mo ti ṣé mo ti answer question yìí mà?
Èmi ni. Ẹ ti dáhùn ẹ̀.
Okay. Thank you.
That will take me to my next one. If you are comfortable enough to answer, can you tell us
Should I answer you first or Supreme? Ṣẹ́yìn náà lè mo ṣì ń dá lóhùn. Okay.
Èmi náà ni, èmi náà ni, if èmi náà ni.
Okay.
If you are comfortable, oh, because Mohbad case has a lot of dimensions. If you are comfortable enough, can you say anything about the railings, the broken railings? Because one of your videos, you were saying, hello?
I've said this before now. Mo rò pé mo ti sọ tẹ́lẹ̀ ni, ṣé tún fẹ́ kí n tún sọ ni?
Ah, ah, or chance la ní láti béèrè question, you know.
Ma. Okay ma. Okay Ma. Ń gbọ́ yín.
So can you say anything about the railings, the broken railings? Ṣé ẹ ti dé ilé yẹn rí tẹ́lẹ̀ when the railings was not broken compared to when it is?
Mi ò débẹ̀ rí o.
What?
Mi ì débẹ̀ rí o. Ó fún ọjọ́ yẹn gan, ọjọ́ tá a máa lọ sílé Mohbad, ilé uncle mi, ilé àbúrò bàbá mi, ẹ́ ní Sango. Ah, kábíyèsí Ọlọ́run o. Ah, Kàrímọ́, Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Ah, tí n bá tún lé ayé wá, tí n bá tún lé ayé wá, tí n bá gbọ́ ọmọ ìyá àti ìyá tó bíyàn, máa sá fọ́fọ́ tì. Ó lè má gbà mí gbọ́, ṣùgbọ́n àwọn tó Ọlọ́run ọlọ́jọ́ èní. Ah, hey. Ní ìjọ tó ń sin Mohbad yẹn, mo rí bó ṣe ń ti Wùnmí sọ́tún tí sósì àti gbogbo nǹkan tí ìyá Lọ́ládé ti sọ tí mo gbọ́. Mo wà lórí live, mo rí wọn. Wùnmí gan ṣì wà ní morgue Ìkòròdú kínní. And let me say this and let it be known, and I know some of you on this platform, you all knew that Mohbad did not sleep by the road. Ẹ mọ̀ pé inú mọ́ṣúárì ni Mohbad sùn sí. Some of you on this platform, you may not want to say it out. Ẹ mọ̀ pé mọ́ṣúárì ni Mohbad sùn sí. I saw Mohbad in the morgue. I saw him. He slept in the morgue. He didn't sleep by the roadside. Ṣùgbọ́n ẹ máa fọwọ́ bò, ẹ rántí pé ẹ̀yin náà bímọ. Okay, I saw everything that was going on. I now called my cousin.
Sorry, Sorry, Mommy J, sorry.
Sir? Sir?
Mo fẹ́ kó correct nǹkan kan. You saw Mohbad in the morgue on the video.
Èwo ni?
You did video call.
On the video. Yeah.
Yeah.
Yeah. Ìyá Túndé's phone.
Má sọ pé you saw because, yeah, because tó bó ṣe sọ máa sọ pé wọ́n máa sọ pé wọ́n Nàìjíríà ni.
Ìyá Túndé's phone. Yeah. When they Ẹ jẹ́ kí n clear. When they took Mohbad to the morgue, I was still on the phone with Ìyá Túndé. Okay? We now did WhatsApp call. Má ṣe o. She turned the camera. Gbogbo bó ṣe ń negotiate pẹ̀lú àwọn tó wà ní mọ́ṣúárì. 200,000 lọ́sàn-án ní alẹ́ ẹjọ́ yẹn. Tí n bá parọ́, kí n fojú ọwọ́ ṣiṣẹ́, kí n fẹ̀yìn ọwọ́ dànù.
Through through the back door, through the back door, right? Through the back door.
Like they did Genje. They move a corpse away and put
Genje, through the back door. They remove the corpse and they put Mohbad there just for the night.
I put Mohbad in the morgue. They remove one corpse and put Mohbad. And Wunmi was the one that paid that 200,000.
All right,
Tí n bá parọ́ bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, kí n má ṣòrìrè. Ṣùgbọ́n tí n bá parọ́, ìyà tẹ́ fi ń jẹ ọmọ yẹn, ìyà máa jẹ yín. I was on the phone. Wọ́n ní kò sáyè. They didn't even know he was a celebrity. Wọ́n ní kò sáyè. Bàtọ́ wá sọ pé celebrity ni. Olórí burúkú Yàtúndé yìí ló ń lọ ṣe gbogbo ẹ̀. It was Ìyàtúndé that when Wunmi stood outside, kò wọlé. Mo ti sọ kíní repeatedly. Mo ń bọ̀ níbi ọ̀rọ̀ yín o, Crunchy kò ẹ má bínú o. Wunmi stood outside, kò wọlé. Ìyàtúndé wá lọ bá mortuary attendant. I was on the phone. Àwọn mortuary attendant yẹn wá sọ pé kò sáyè, kò sáyè. Ibi tó ti wá ń bẹ̀ wọ́n, wọ́n wá jẹ́ kó yé wọn pé star ni Mohbad. Wọ́n wá ní kó ṣe mẹ́nu mọ́. Ṣe bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó ń pè mẹ́nu bọ́? Bribe. Wọ́n bribe wọn lálẹ́jọ́ yẹn. They move a corpse away.
Tẹ́mi bá mọ̀ ṣé nǹkan gidi gan ni ṣá kí n screen record òkú Mohbad? Ṣé nǹkan gidi? I don't even know what they call screen record. Gbogbo ìgbà yẹn, lifestyle tí mò ń live lọ́wọ́ yìí, mi ì live rẹ̀ láyé mi. Ṣùgbọ́n nǹkan tí ò bá pa ni, ó máa mú èèyàn strong ni. They move a corpse away. They place Mohbad on a silver, I repeat, silver stroller. Lórí kíní dish tó máa ń gbé wọn ní sí yẹn, silver ni wọ́n gbé síbẹ̀. Ó wọ white singlet pẹ̀lú short. Ó irun tó ṣe níbi mi mọ orí ẹ̀ yẹn, orin kan báyìí tó àti Zlatan jọ kọ, tó ń ṣó búùtù bàbá Ìjẹ̀bú báyìí. Ṣé tí mo rí yẹn, irun yẹn ló wà lórí ẹ̀ tó ṣe kó tó kú bí zigzag báyìí. Ó dẹ̀ fa attachment kan. I saw him. I saw Mohbad when he was at the morgue. And Wunmi gave them 200,000 that day. So when they now said they will collect 200,000, they told them, wá pé Wunmi, Wunmi wá, they now pay 200,000. Wọ́n gbé Mohbad wọlé, everybody padà sílé. Wọ́n lọ sùn ilé ìyá Túndé mọ́jú. Wọ́n lọ sùn bẹ̀. So ìgbà tó wá dàrọ̀, ṣẹ́ mọ̀ pé àwa tá wà l'Amẹ́ríkà náà, àwa náà ò ní lè sùn náà. A máa jókòó, èmi náà máa béèrè question, ṣó sick tẹ́lẹ̀ ni, ṣó ṣe bá ṣẹ́ mọ̀ náà. Ìgbà tílẹ̀ ti mọ́, èmi náà wà lórí social media, mò ń wo bó ṣe lọ. Orí social media yẹn ni mo wà. Àwọn bàbá Mohbad, wọ́n ti lọ, wọ́n ti ṣáájú àwọn Wùnmí dé ibẹ̀, wọ́n ti lọ gbókùú. Mo kàn rí ìyá Lọ́ládé lórí ṣé Instagram ní page in show yẹn, ó dà pé Instagram ni. Kàn wo ibi tíyàwó ẹ̀ bá dé kinní kan kì í wá òkà ìyàwó ẹ̀ o, àbúrò mi ló ń sọ̀rọ̀ ẹ̀. Mọ́mí ẹ̀ sister yẹn, mo dẹ̀ máa ń follow wọn. Mo máa ń follow wọn. So n bá send, n bá kọ sí comment section, àwọn comment section wá ní, "The sister is here, the sister is here, bring her up." Wọ́n ṣe gbé mi sókè nìyẹn. Mo dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ìyá Wùnmí ń pariwo, ẹ gbà wọn o, kinní kan kinní kan. But prior to pé wọ́n gbé Mohbad lọ sí morgue nílé nílé kan tó gbé lọ sí morgue, mo sì wà lórí fóònù pẹ̀lú ìyá Túndé. Ìyá Mohbad ń sọ, mo gbọ́ tí ìyá Mohbad ń pariwo, ṣe get ìyá Túndé. Mo wá sọ pé kí ló ń ṣẹlẹ̀? Time tí bàbá Mohbad ní kó lọ sí yẹn, ṣe mọ̀, everybody, gbogbo wọn ṣáà ṣe mọ̀, atmosphere yẹn change. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ìyá Túndé ní wọ́n ti fẹ́ lọ sí. Mo ní lálẹ́ yìí, lálẹ́ yìí ló fẹ́ lọ sí. That was the night of 12 September 2023. Tẹ bá ṣẹ́ time difference mọ́, ẹ̀yin ti kúrò ní alẹ́ lọ́dọ̀ àwa l'Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ṣé mo ń communicate? Mo fẹ́ mọ̀ bóyá mo ń communicate. I like to ask.
Yeah, we listening. We're listening. We're listening. We're listening.
Thank you. We dey hear loud and clear.
So yeah Okay, ẹ̀yin ti kúrò ní alẹ́, àwọn Amẹ́ríkà ṣì wà lálẹ́ lálẹ́ yìí kẹ̀ kíní kan kíní kan. Èmi náà ń fọpọlọ ṣẹ́ time yẹn pé time ti lọ ní Nàìjíríà. Apology tí mo ṣe fún bàbá Mohbad ni pé mi ì ṣapọ, mo ń sọ pé ẹ̀ ń mix ẹ̀, ká ní pé ẹ̀ mix ẹ̀ kẹ́ tiẹ̀ wò pé ọmọ òṣì tẹ́ ẹ̀ tiẹ̀ like yìí, ẹ jẹ́ pásítọ̀ mi àní kẹ́ má wọ ẹni tó ń wàásù ní kẹ́ gbọ́rọ̀ ẹnu ẹni tó ń wàásù. Mo ń sọ fún yín pé apology tí mo ṣe fún bàbá Mohbad ni pé ìyá Túndé did not give the phone to bàbá Mohbad, but bàbá Mohbad wanted to bury him that night. I will not remove that part. Ambulance wá dé. Ìgbà tí bàbá Mohbad ṣáà insist pé kán gbé Mohbad, kán máa lọ sí Kòròdú, because he was in his house. Mohbad wà níbi tó tẹ sí nílé ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Wọ́n wá ní kán gbé, kán máa gbé lọ sí Kòròdú. Ok, ambulance wá dé. Mo wá ní kán bá mi gbé fóònù fún Wùnmí. I spoke to Wunmi again. Mo ní jẹ́ kán, mo ní ó yẹ káwọn rescue team, àwọn tó tẹ̀lé ambulance ẹ̀ wá, kán ṣe vital signs fún Mohbad. Tí n bá sọ bẹ́ẹ̀, kí n má ṣoríire. Mo ní jẹ́ kán ṣe vital signs fún, because ó ń ṣe mí bíi pé kí n tiẹ̀ fòdé Nàìjíríà, kí n ṣe full set of vital signs, bóyá ó ti kú, bóyá kò ì kú. You know that feelings, àfi tẹ́ bá fẹ́ tanra yín. Ó ní wọ́n ti ṣe. Ó nígbà tó dé, ó ní wọ́n ṣe vital signs kó tó gbé sínú ambulance. Mo wá lókè.
Because èmi ò sí mẹ́, mo ṣì ń wò pé ṣó kú àbí kò kú. Kó tó wá di pé ambulance dé, wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé lọ. Ah, bàbá yóò gbà ó, bàbá ti pé ambulance o, ó ti ní kó ṣe gbá, ó ti ní kó ṣàwò. Ṣé mo lè bá bàbá yìí sọ̀rọ̀? No. Ṣé bàbá ni? No. Ṣé ó léèyàn kan tí mo lè bá sọ̀rọ̀ ńbẹ̀? Lọ́ọ̀yà ẹ̀ ń kọ́ ṣe bẹ́ẹ̀ ní lọ́ọ̀yà ẹ̀ wà ńbẹ̀. Because mo be ìyá Wùnmí ń béèrè, mi náà bẹ́ẹ̀ pé, ah, ta ni èèyàn tó jẹ́ gbòógì tó lè stand fún Mohbad pẹ̀lú láti lè question bàbá pé kí ló dé tó fẹ́ lọ sí lálẹ́? Wọ́n ní lọ́ọ̀yà wà ńbẹ̀. Ṣebí Olúwasanmi is a lawyer. Olúwasanmi Fáládé, I double dare you. Olúwasanmi Fáládé, I triple dare you. Olúwasanmi Fáládé, I zillion and billion dare you. If I did not spoke to you that night to stop Baba Mohbad not to bury Mohbad, that means if you cannot sue me for lying against you, that means you are not a lawyer. I spoke to Somi Falade. I asked, he said he was Mohbad's lawyer. I said, okay. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, mo ní mo gbọ́ ohùn àwọn méjì, mi gbọ́ ti bàbá Mohbad. Ìyá Jókèm ló pè mí ṣàkíyèsí tí mo fi jára mi. I spoke to him. And when I got to Nigeria, I met Somi Falade lọ́jọ́ tá padà sílé Mohbad láti Sango. I met him. But before then, I said, can you speak to Baba Mohbad? He's your client now. Stand up for your client so they will not bury him tonight. He said, ṣé mo mọ̀ pé tradition ó lágbára Nàìjíríà? He is the father. Ah, mo tún ní òkè. Ìyá Túndé, ta ló tún wà ńbẹ̀ tí mo lè bá sọ̀rọ̀? He said, Darosha. Mi ì mẹ́ni tó ń jẹ́ Darosha rí. Mi ì gbórúkọ yẹn rí. The only Darosha tí mo mọ̀ ni pé kó sọ pé, ah, Darosha lọ ni ìyá yẹn, Darosha ni bàbá yẹn. Àwọn tó bá lówó ló ń pè ní Darosha. Mi ì mọ̀ Darosha kankan tó ń jẹ́ orúkọ èèyàn. Wọ́n máa ń fi Darosha, wọ́n máa fi ń qualify àwọn tó lówó ni. Wọ́n bá gbé fóònù fún Darosha. Darosha, báwo ni? Èmi lẹ̀gbọ́n Wùnmí. I had to be introducing myself. Èmi lẹ̀gbọ́n Wùnmí. Ó dẹ̀ bá bàbá sọ̀rọ̀ kó má lọ sin ọmọ yìí lálẹ́ yìí. Ó láwọn tí ń bá wọn sọ. Take it or leave it. No matter what love you have for Aloba, he wanted to bury him that night. Àwọn tí ń bá wọn sọ, àwọn tí ń ṣègbà, àwọn tí ń ṣàwò. And mo ní òkè, kò sí wàhálà. Ṣé mo kí mo ti try ọ̀nà méjì. Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé fóònù fún bàbá fúnra wọn. Kẹ́nẹ́gbọ́n ẹ̀gbọ́n Wùnmí tó wà l'Amẹ́ríkà ló fẹ́ bá wọn sọ̀rọ̀. They now gave the phone to Baba Mohbad. According to Ìyá Túndé, she now said, mo ti gbé fóònù fún wọn, ó yá, bá wọn sọ̀rọ̀. Ẹ kalẹ́ sà, Daddy Mohbad, èmi ẹ̀gbọ́n Wùnmí ni. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má tí ì sin ọmọ yẹn, ẹ má tí ì sin ọmọ yẹn, jẹ́ kílẹ̀ mọ̀, ẹ jẹ́ kílẹ̀ mọ̀, ẹ jọ̀ọ́. I did not hear a response. I asked to speak with three people. I had response from two people. I did not hear Baba Mohbad response that night. I will not lie. But my thinking is that ẹni tó ṣẹ̀ sọmọ nù. Ṣe mọ̀ káwọn gbé kan wà téèyàn máa ké tó máa fòyàn dà téèyàn ò ní lè sọ̀rọ̀. That was what I was thinking. And Ìyá Túndé sọ pé wọ́n ti gbọ́, like pé ṣe mọ̀ ó ti gbé, ó ní òun ti kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn pé kò sí problem. Anyways, wọ́n ṣàgbé bàbá Mohbad pé ambulance. Bàbá Mohbad pé ambulance. Mò ń gbọ́ background noise, ariwo ń lọ ní background ẹbí, àwọn tó ń kéńké ìyá Mohbad. Wọ́n ní ìyá Mohbad, wọ́n ní ìyá Mohbad lọ síwájú ambulance, ó fẹ́ lọ dúró síbẹ̀ pé kí Jòsí má gbé Mohbad jáde. And Jòsí sọ pé kọ́ máa lọ tiwọn, kọ́ má dá ìyá Mohbad lóhùn. I was still on the phone. Àwọn Wùnmí ọ̀dà ká tọkọ ìyá Túndé àbí nǹkan kan, wọ́n gbé mọ́tò, wọ́n tẹ̀lé òkú. Ìgbà tó ń lọ lọ́nà, ìgbà tó kúrò ńlé, wọ́n ń lọ sí Kòròdú ni. Ìgbà tó wá ń lọ lọ́nà, ó dà pé inú mọ́tò bàbá Mohbad ló ti make decision pé kán lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Àwọn Wùnmí àti Ìyátúndé wá sọ pé, "Ah, ibo ló tún yà sí? Ibo ló tún yà sí?" Èmi wá ń sọ lórí fóònù pé ibikíbi tán bá yà sí, ẹ̀yin náà ẹ̀ máa yà síbẹ̀, because remember, there was already drama in the morning kílẹ̀ tó ṣú. Ló wá jẹ́ police station, wọ́n fẹ́ lọ gba police report. Wọ́n dẹ̀ park síbẹ̀, wọ́n gba police report. Gbàtọ́ kúrò ní police report, tó gba police report tán, wọ́n ń lọ. Gbàtọ́ dé Kòròdú, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí irọ́ bá pẹ́ fógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Nǹkan rere lè ti bàjẹ́ o, àwọn ẹni bí lè ti jẹ́ lọ o, ṣùgbọ́n níjọ́ tí òtítọ́ ọ̀rọ̀ yìí bá pẹ́ tó bá jáde, ah, ibo ló fẹ́ fojú sí? Wọ́n dé morgue yẹn, wọ́n gbé Mohbad sínú mọ́tò, wọ́n lọ bá wọn sọ̀rọ̀ nílé. Kò sáyè, kò sáyè, àyè wà, kò sáyè. Wọ́n ṣà ń negotiate lọ, negotiate bọ̀. At the end of the day, they agreed on collecting 200,000. Wùnmí àtẹ̀gbọ́n ẹ̀ Yàtúndé, wọ́n torí pé wọ́n fẹ́ cover mortuary attendant tó gba bribe láti gbé Mohbad sínú morgue, wọ́n parọ́ pé Mohbad sùn ìta. Wọ́n dent image Mohbad pé ńgbà tó kú tán, ẹ̀gbẹ́ títì ló sùn, just because they want to cover the mortuary attendant that took bribe from them. Ok, wọ́n gbọ́mọ yẹn wọlé, everybody lọ sùn. Àwa náà àsùn bíbá. Oorun yẹn náà ṣe mọ̀ pé kò lè dàbí oorun àtúntì jí, àtúntì wo social media. Social media ni mo wá ń wò tí mo gbọ́ nǹkan tí Yàtúndé sọ padà. Mummy, ta lẹni tó ń sọ̀rọ̀ yìí? Ìyá Wùnmí ní girlfriend bàbá Mohbad ni tó ń pè ní Ìyá Lọ́ládé. Ilẹ̀ tán sin Mohbad sí, ẹ bá fẹ́ gbọ́ kẹ́ gbọ́ lẹ́nìí. Ilẹ̀ tán sin Mohbad sí yẹn, I came to Nigeria in 2021. I was the one, I was on that land. Ilẹ̀ yẹn, mo lọ sórí ilẹ̀ yẹn. Ibo làwọn tí ilé wọn wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Mohbad, Ibo ni wọ́n. Because I met them that day, 2021, when I wanted to purchase that land, I spoke with the people because fence wọn, wọn ò tí ì ṣe fence yẹn tán, fence ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Mohbad, and that place is a military area, military zone. Tẹ́ bá lọ sádùúgbò, ẹ̀yin tẹ́ lọ sí burial, ẹ̀yin tẹ́ lọ ṣe burial, àfi bí tẹ́ bá fẹ́ kógun pa yín lẹ́ẹ̀ní confirm nǹkan tí mo ń sọ yìí. Wà ẹ̀ rí tọkọ military zone, keep off, military zone, keep off. You know what I'm saying? If only you have given me this opportunity, bóyá ẹ connect dot kan, ẹ mọ̀ pé wọ́n ti da àwọn tó pọ̀ sí yín láàrin. That place was a military zone. So we went there. I saw that woman. Ọ̀rẹ́ ìyá Wùnmí kan, wọ́n ń pè woman yẹn ní ìyá fọ́tò. Òun ló bá ìyá Wùnmí rí ilẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mú mi lọ síbẹ̀. Àìmọye ilẹ̀ ni mo wò ń jọ ẹ̀ bá ṣe kúrò lórí ilẹ̀ yẹn, á tún lọ wo àwọn ilẹ̀ míì káàkiri. Pàtí mo dẹ̀ débẹ̀, mo níbi tí wọnú jù mí ìfẹ́ bíbá. But just because I do not trust Ìyá Wùnmí to build a house for me, I said I don't. If not, ilé tí mo kọ́ sábẹ́kúta yóò lè jẹ́ Kòròdú ló máa wà. But mo ìfẹ́ fowó ilé kan kí n fi kọ́lé mẹ́ta. That's why I changed my mind when I got to that land. Pé ṣebí tó bá ra ilẹ̀ yìí náà, Ìyá Wùnmí ló máa bẹ́ẹ̀ kọ́. And you know who your mother is. So I spoke to that one. That woman saw us on that land. She came out, she said hi to us. Ni mo fi mọ̀ pé Ìgbò lẹni tó nílé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Mohbad. Nǹkan tó wá jẹ́ kémi dá ilẹ̀ yẹn mọ̀ nìyẹn. Gbà tí mo rí ìyá Lọ́ládé lórí ilẹ̀, mo ní, "Ah, mummy, kì í ṣe ilẹ̀ tí mo fẹ́ rà ń jọ́ kìíní àná." Ọjọ́ tí mo rí ìyá Lọ́ládé, ọjọ́ yẹn ni mo mọ̀ pé Mohbad ló padà ra ilẹ̀ yẹn. Ìyá Wùnmí ò padà sọ fún mi nígbà tẹ́mi sọ pé mi ìfẹ́ lẹ̀ yẹn mọ́. Ìyá Wùnmí did not let me know that Mohbad ended up buying that land. I was now asking her pé, "Mummy, ilẹ̀ tẹ́ mú mi lọ rà ń jọ́ kìíní tí mo ní mi ìfẹ́, ilẹ̀ yẹn ni bàbá Mohbad àti ẹni tẹ́ pé ń girlfriend wọn wà yìí, ṣé bẹ́ẹ̀ yẹn lọ́ fẹ́ sin Mohbad? Ṣé Mohbad ló ra ilẹ̀ yẹn?" I was asking her that question that day. Ah, and she was not like, mo sọ fún àbúrò ẹ, ó wá sọ fọ́kọ ẹ. À ń mọ̀nù lọ́wọ́. I couldn't tell her pé tún ti gbé wà yín dé. I just looked at her like this and I ignored her.
Wọ́n lọ wọ́n ṣàṣe gbogbo ẹ̀. A wá pe Wùnmí pé ibo lẹ́wà ààrẹ yìí lórí ilẹ̀ yẹn. Tẹ́ ẹ bá wo show Bridget ńjọ́ yẹn, mummy Summer, tẹ́ ẹ bá wo show wọn, ẹ máa gbọ́ lórí show yẹn tí mò ń sọ fún Wùnmí pé ẹ máa lọ sórí ilẹ̀ tí mo fẹ́ rà ńgbà yẹn tí mi ò rà mọ́. Ibẹ̀ èmi lèmi jẹ́ kán mọ ibi tó gbòkú lọ, because I saw them on Mommy Summer Bridget, I saw them on her live. Àwọn Wùnmí wà ní morgue pé à níbo lọ́wọ́ gbòkú lọ, and now called her. They now drove down to that land, wọ́n lọ bá wọn bẹ̀. Ìgbà tí mo wá wà online tí mò ń wo bí burial yẹn ṣe ń lọ, mo rí bó ṣe ń harass Wùnmí, bó ṣe ń tì í sọ́tún tì í sósì. Wọ́n á òkè ọmọ yìí ò lè sùn Kòròdú lálẹ́ yìí o, ọmọ yìí ò lè sùn Ìkòròdú lálẹ́, Ọlọ́run máa kọ́ lọ bá a nílé o. And I called my cousin. Mo ní, "Mummy ẹ̀ ń kọ́? Ṣọ́ ti jáde ńlé?" Ó ní mummy òun ti jáde. Ìyàwó ẹ̀gbọ́n tèmi ni. Ah, tí bá sọ pé mo fẹ́ lo mọ́tò wọn, ìyàwó mi dáadáa, she will never say no to me. Mo ní, "Mummy ẹ̀ ti jáde?" Ó ní ẹ̀ mọ́tò wọn kọ́? Ó náà wà ní ṣọ́ọ̀bù. Ó yá, gbọ́kadà, bá mi lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mummy ẹ̀, bá mi gbé mọ́tò mummy ẹ̀, kó o bá mi máa lọ sí Ìkòròdú báyìí báyìí. Ẹ ó náwó epo 30,000 full tank. Mo ní, ṣé mi ni mo rán ẹ iṣẹ́ tó ń béèrè owó epo lọ́wọ́ mi? Ṣé o mọ̀ pé tó bá ṣe tán tó fún mi lábọ̀, máa sum gbogbo ẹ̀ papọ̀ fún ẹni? Ó dẹ̀ ní, "Ah, I'm sorry ma, I'm sorry ma." Ó repo full tank, ó drive down lọ sí Kòròdú lọ́jọ́ tó sin Mohbad tó jò ń rọ̀ yẹn. Bí mo ṣe rí tó ń ti sọ́tún ti sósì, Ìyàtúndé náà á lọ sùn bíkọ́. Mo ní, "Ẹ má yẹ kó sùn Kòròdú." I even shout, I scream at Ìyàtúndé pé, "Ah, Ìyàtúndé, ẹ rí bó ṣe ṣe lẹ́tún ní kọ́mọ yìí sùn Kòròdú." Remember pé gbogbo nǹkan tí ìyá Wùnmí àti Ìyàtúndé ń sọ fún èmi, gbogbo eléyìí tí mò ń sọ yìí, Amẹ́ríkà la wà o. Torí èèyàn kan ń béèrè question lẹ́ẹ̀kan pé báwo ni mo ṣe máa kúrò ní ilé lọ́ndì 13 tí mo dẹ̀ sọ pé mo wà lórí fóònù pẹ̀lú Ìyàtúndé. Ṣé orí flight ni mo ti wà lórí fóònù? Ẹni yẹn ń béèrè lẹ́ẹ̀kan. Gbogbo èyí tí mò ń sọ yìí, gbogbo alẹ́ 12 ni o, mọ́júmọ́ 13 tí mo ra ticket o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹjọ́ ṣàárọ̀ 13 ni mo gbéra ni? Ṣé ọ̀sán 13 ni mo gbéra ni? Ẹ́ ok, tí n bá padà wo ticket, ó dà pé nǹkan bíi 10 p.m. bí nǹkan kan la gbéra, but máa padà wo kí n lè sure. So ìpè tá a gbà ní ọjọ́ 12, so kò sí time, gbogbo kọ́ yìí sìn, kò sí time tó lè fi wáyé. Tẹ wá ń béèrè pé níbo ni mo ti ráyè make call. Ok, ọmọ yẹn wá lọ sí Kòròdú, ó lọ bá mi gbé Wùnmí. Nígbà tó dé Kòròdú, ó gbé Wùnmí, ó gbé Ìyá Túndé tẹ̀lé, àwọn àbúrò ìyá Wùnmí kan náà tẹ̀lé wọn. Mo ní, máa bá mi gbé wọn lọ sí ọ̀dọ̀ daddy, ọ̀dọ̀ yín. Ìgbà tó wá ń lọ lọ́nà, tẹ bá ń follow mi dáadáa, tẹ́ ẹ fẹ́ ṣàbòsí, ẹ jọ ẹ sọ ìtí n bá yọ kúrò tí mo fi kún bẹ́ẹ̀. Ìgbà tó wá ń lọ lọ́nà ló lóun fẹ́ yà ní Lẹ́kì, òun fẹ́ lọ mú àwọn aṣọ mélòó kan fún Mohbad ẹ, fún Liam. Gbogbo ìgbà yẹn, ó dà pé ó ní chain òun sọnù, kìíní kan sọnù, ó ṣà bóyá fóònù àbí nǹkan kan. Ó ṣà lọ Lẹ́kì, ọmọ yẹn wá gbé lọ sí Lẹ́kì, cousin mi yẹn gbé lọ sí Lẹ́kì, ó lọ mú àwọn nǹkan tó fẹ́ mú fún Liam, because they are going to be there until when we get to Nigeria. Wọ́n lọ mú nǹkan tó fẹ́ mú. Gbàtọ́ wá ń lọ lọ́nà, mo send 100,000 sọmọ yẹn. Mo ní wọ́n máa fẹ́ jẹun, because that place is like a vacation, my uncle's vacation home. Gbogbo everything equipped ó ti wà ńbẹ̀, but they have another house. Tó bá fẹ́ ṣe kíní àbí tó fẹ́ ṣe kíní lọ́ọ́ máa lọ síbẹ̀. So mo pe uncle mi, bí mo ṣe ní kóun lọ gbé mọ́tò kó lọ bá mi gbé wọn, mo wá pe uncle mi, mo ní, "Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ lo ilé yín tó wà ní Ṣàngó." Wọn ní mo fẹ́ lo ilé àwọn Ṣàngó. Mo ní àtòrí ọ̀rọ̀ àbúrò mi tó ń ṣẹlẹ̀ yìí ni. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ẹni tó dẹ̀ lórí òní fìlà. Ẹ dẹ̀ sọ mí dèèyàn burúkú lórí ọmọ lójú ọmọ aráyé. Ẹ sọ ipa tí mo kó, ẹ sọ bí mo ṣe jẹ́ pé máa ń fi tèmi lẹ̀ gbọ́ tẹbí, ẹ jẹ́ kọ́mọ aráyé mọ irú èèyàn tí mo jẹ́. Ah, alájọbí á dà fún yín.
I want us to remember that Wunmi was an Adebanjo. But I called my whole uncle, who is an Ogunbayo, that I needed his vacation home for Wunmi. And he said, "No problem. Go and collect the keys of the apartment that you needed from my wife." And I called his wife. I said, "I've taken permission from your husband. Your husband said you should give me the key to the flat. I want to use the flat tó wà lọ́wọ́ iwájú." Ilé tá à ń sọ yìí, Mikano generator ó wà ńbẹ̀. 24/7 Wi-Fi, 24/7 Wi-Fi ó wà ńbẹ̀. Inverter, gbogbo ọjọ́ tí Wùnmí lò nínú ilé yẹn, wọn ò múná lọ rí. Standby generator Mikano wà ńlẹ̀. Solar jàre, solar ó wà ńbẹ̀. Tí solar bá fẹ́ dẹmọ lásán, Mikano wà ńlẹ̀. Wi-Fi ó wà nínú ilé yẹn 24 hours. Ah, ó mà ṣe o. Ok, uncle mi fún mi lọ, wọ́n ní kí n lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìyàwó wọn. Ìgbà tọ́mọ yẹn náà fẹ́ tó padà dé kínní, ó gba kọ́kọ́rọ́ lé lọ́wọ́ mọ́mì ẹ̀. Mo wá send 100,000, mo ní tẹ bá délé, tẹ bá máa fi délé, ilẹ̀ máa ti ṣú. Ó yá, wọ́n fẹ́ ra ẹja, wọ́n fẹ́ ra ata, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. Ìgbà tó wá ń lọ lọ́nà, wọ́n park, wọ́n ra ata, wọ́n ra oúnjẹ, wọ́n ra bottle water, wọ́n ra gbogbo ẹ̀, oúnjẹ. Ah, Jésù! Wùnmí wà dẹ̀ ké o. Wùnmí ò dẹ̀ máa ké o. Ah, Wùnmí, ọyàn ẹ̀ ò sẹ̀ mọ́ ńgbà tí Mohbad kú. Ó rányàn fún Mohbad. Èmi lèmi ra food àkọ́kọ́ tí Liam jẹ láì tí ì dé Nàìjíríà. Èmi ti fowó food ṣọwọ́ sọmọ ẹ̀. Ìwọ wá yẹ̀yẹ́ mi. Ṣé o rí gbogbo yẹ̀yẹ́ tó ń yẹ̀yẹ́ mi? Tí ògo bá ń jẹ́ tọlọ́run, ọlá ọyàn tí mo mú tó mú gbẹ̀yìn, ọlá bẹ́tà tíjọ jáde, Wùnmí, yẹ̀yẹ́ tí ẹ máa jù tèmi lọ. Ádábí tí o bá ń ṣe ìyá kan náà ló ṣọlọ́kọ̀ wá wáyé. Ah! Ẹ sún mi débẹ̀, kàn mí gángan lálẹ́ yìí. Wọ́n bá fi wẹ́ẹ̀ lọ ẹ, ìwọ jẹ́ gbà. Ní kán ra food Liam náà ní 100,000 yẹn. Gbà tán yóò ọ̀sẹ̀ tán lọ́yàn ọ̀sẹ̀ mọ́. Wọ́n ra gbogbo ẹ̀, wọ́n kọrí sọ́nà lé. Wọ́n dé Sango ní òru òru lọ́dẹ Sango. Iná kúkú wà, everybody wọlé, freezer wà ń bẹ̀, blender, everything tán nídìí pátápátá. Ọmọ atótilé tọ̀ làwà. Àní ṣoore ṣe sẹ́ẹ̀. Tó bá jẹ́ bàbá mi ò fẹ́ ìyá Wùnmí ni, bóyá orúkọ burúkú, ìwà nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí kò ní rẹ́ bí bàbá mi lára. Everything lóru yẹn, ìyá Túndé olórí burúkú yẹn, gbogbo nǹkan bẹ̀ tó rà, ó bọ́ sí kitchen, ó dáná, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n tan TV, plasma TV ó wà ń bẹ̀, everything. Ẹni ńlá, ẹni tó máa ń kọ ABC 1 2 3 sí yẹn. Ẹ jọ, ṣé mi gba time yín? Ṣé kí n máa lọ? Ṣé kí n máa continue? Mo fẹ́ mọ̀ bóyá àṣìjọ wà.
Go on, go on, go on, go on.
Please continue. Please continue.
Okay. Thank you. Ẹni tó máa ń kọ 1 2 3 sí táwọn mọ́là máa ń tà yẹn.
Go ahead.
Yeah, thank you. Ẹni ńlá yẹn, òun ni. Ah, ó mà ṣe o. Ẹni ńlá yẹn lẹ tẹ́ sí pálọ̀ tẹ́ ẹ sùn sí. Àwọn kan, Yàtúndé sórí chair, àwọn kan sórí chair, everybody yín wà okay, ẹ feel at home. Omi ń yọ, omi ń yọ, omi ń gbógbóná gan wà, like, ah, respect everything. Àwọn, ah, tí n bá ní iṣẹ́ ìpè fún ẹ̀wùn mi, èpè ajá ẹ̀. You were comfortable. Ìgbà tó tún máa di àárọ̀, tẹ máa jí, kẹ́ ẹ tó jí, ìyàwó ẹ̀gbọ́n mi tún gbé oúnjẹ gbígbóná wá fún yín lókè. Ẹ jẹ́ kí gbogbo ọmọ aráyé mọ oore tí mo ṣe yín. My uncle's wife, ó wọ́n sin ẹdìyẹ, wọ́n pa ẹdìyẹ, wọ́n se ọbẹ̀ tó make sense, wọ́n se white rice fún yín, wọ́n gbọ́n sí cooler, wọ́n gbé wá bá yín lókè. Ah, Ọlọ́run á dá fún yín, alájọbí á dá fún yín. So they were there, and now I was not like, okay, ẹ ṣe mọ̀, ó ti save nǹkan tó ń pè ní mo sá fún ẹ tó ṣe get, ó ti save bẹ́ẹ̀ yẹn bí tó wà. Remember, I still have all the story they told me in my head. Ṣóye yín?
That is why I was supporting them. Ó ń ṣẹlẹ̀ sẹ́yìn náà náà. Bẹ́ẹ̀ ṣe wà l'Amẹ́ríkà bí ìlú tẹ wà yẹn, ṣe bí nǹkan tán bá sọ fún yín ní Nàìjíríà lẹ máa believe. Ah, okay. I now said, kí ni mo fẹ́ sọ náà? Mo wá wò pé, ah, mo máa fẹ́, a gbọ́dọ̀ lọ Nàìjíríà. Ọ̀sánjọ́ yẹn gan kọ́ mi ní, "Babe, you have to call out." Mo dẹ̀ call out. Mo wá wò pé, ah, emergency. Àwọn kan sọ pé, ah, adúrú owó tó fi ra ticket lórí irọ́, kò ní dáa fún ẹ, ìwọ tó sọ. Ṣé iye tó máa ra emergency ticket ló máa ra other ticket ni? Ẹlòmíì inú yín tẹ́ bá fẹ́ lọ Nàìjíríà, tẹ́ ẹ bá ń lọ ní pàjáwìrì, ẹ máa ti ra ticket lẹ̀ ní several months. Do you know what they call the emergency ticket? Mo dẹ̀ fẹ́ gbàjọ sásìkò yẹn. Mo lọ sọ́dọ̀ alájọ, mo gbàjọ mi. Ìyá Wùnmí, I drove you to my bank. Drive through la lò. You were in my car. You saw how much, because cash, ṣe mọ̀ pé cash lówó àjọ. I now have to go and deposit that owó àjọ in my account so that I will be able to, that money will be in my account and I will be able to purchase tickets online. Mo gbowó àjọ yẹn, mo ra ticket. Mo ti look up ticket, mo ti mọye between iye tí máa need. Mo dẹ̀ gba owó nínú savings mi. Iye tí mo need, mo add ẹ̀ mọ́ owó àjọ. Wọ́n bá mi transfer ẹ̀ sí checking account mi. Mo délé, mo kó passport àwọn ọmọ mi, ti ìyá Wùnmí, tèmi, mo order ticket. Ọkọ mi gbé wa lọ sí airport. So àwọn ẹrù tí mo dì yẹn, nígbà tí mi ò ṣe oníṣẹ́, bí mo ṣe wà nínú ilé mi, kọ́lọ́ máa yẹ kí n rí pé pàjáwìrì. Tó bá ní Naija wá, Naija lọ́la lọ́la, mi ní ìdá tí lọ sí store. Àwọn nǹkan tí mo nílé tó jẹ́ tuntun tuntun tí tag wà ńbẹ̀ ni màá lọ tún, tí màá dẹ̀ di ẹrù tẹ́rù máa kún. Bí most of our aráàlú òyìnbó ṣe ń ṣe nìyẹn. Ó wá dórí Kàrímọ́. Ẹ wá sọ pé irọ́ ni Kàrímọ́ ń pa. Ah, ó mà ṣe o. So, a ṣáà pack ẹrù, gbogbo àwọn toys, everything tó jẹ́ tuntun tuntun, mo ṣáà pack ẹ̀. Ọkọ mi gbé wa lọ sí Boston Airport ní alẹ́. Like, I will check that itinerary again. I think our flight was 10 o'clock or 10:30 thereabout. So we board the plane. My husband went back home. We got on the plane. They check, you know, they check us in. We got on the plane. We had a stopover. We got down. Bá ṣe ní stopover báyìí, call daddy mi kan wọlé. Bá ṣe bọ́lẹ̀ tá a dé Paris báyìí, call daddy mi wọlé. Mo sọ fún daddy mi pé mò ń bọ̀ lọ́nà. Daddy mi ní kí ló dé tó wá. Ó ní oyè ìyá ẹ ló yẹ kó o dá padà sílé, kó lọ rán nǹkan tó dá sílẹ̀. Daddy mi sọ pé ká ní mo mọ̀ pé òun bọ̀ lé ní kó o tó kúrò ní US ni màá ti sọ fún ẹ pé kó má wá, pé kí ìyá yín wá rán nǹkan tó dá sílẹ̀. Mo ní, "Daddy, mo ti wà lójú ọ̀nà." And one of my uncle told me not to come too. But ẹ rántí pé àjù mẹ́ta lọ o. Àjù mẹ́ta lọ, èmi dẹ̀ làkọ́bí. Ẹ jọ̀ọ́, ṣé tí n bá jókòó, tí n bá wá, ká ní mo jókòó ọjọ́ kìíní, ọjọ́ kejì, ká tẹ̀ wá ní mo jókòó ọ̀sẹ̀ kan, tí n bá gba lẹ́tà tí mo ṣe gbogbo ẹ̀, tí ibi iṣẹ́ gbà mí kí n jókòó ọ̀sẹ̀ kan. Ẹ jọ̀ọ́, ṣé mi ní padà sẹ́nu iṣẹ́ ni? Tí n bá wá padà sẹ́nu iṣẹ́, ọmọ aráyé náà ló máa fi, irú àwọn ẹbí eléyìí wọ́n á sọ, wọ́n á ní tí n bá fi ìyá Wùnmí nìkan ránṣẹ́ padà sí Nàìjíríà, wọ́n á sọ, wọ́n á nítorí owó tó fẹ́ make ni ò jẹ́ kó fiṣẹ́ lẹ̀ kó wá. Anyways, táwọn kan bá lè ṣerú ẹ̀, èmi ò lè ṣerú ẹ̀ ń tèmi o, torí mi ìdájú débẹ̀. We got to Paris. Àwọn Nigerians pọ̀ níbi stopover yẹn. A jókòó.
Hello, Karimo. Ẹ ṣe jẹ́ kí a máa béèrè question, ṣe jẹ́ ká máa béèrè question.
Ó yẹ béèrè.
Yeah, so that
Country Queen ló béèrè, Country Queen ló béèrè.
Yeah, because it's been going on half an hour Talking.
Ẹ tí ì sọ ti railings yẹn.
Ẹbí railings náà ni mò ń lọ. Okay. Mo dẹ̀ dé Nàìjíríà. Mo ní láti sọ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ fà nǹkan kan yọ ń bẹ̀ ní, ẹ má bínú, máa round up. So mo dé Nàìjíríà, stop over. Ibẹ̀ lẹni tó sọ pé àwọn rí mi ti rí mi because we were still on the phone with Ìyá Túndé. Tó bá jẹ́ yín náà ṣẹ́ ní wá on the phone kẹ́ ẹ máa mọ òkú kú gan kò láriwo lọ́wọ́. Òkú kú kò láriwo lọ́wọ́. You will be on the phone tó fi máa sin ẹni yẹn, tó fi máa ṣe everything.
Ká tó wá sọ èyí tó lọ ariwo lọ. You will want to make sure everything that is happening. And remember, Ìyá Wunmi was not in Nigeria. She was with me. She will want to know what is going on back home. Tó bá jẹ́ yìí náà, ẹ máa ṣerú ẹ̀, ẹ gbé àbòsí yín lọ. Now, some of those women will be listening to the conversation. Wọ́n ní, ah, one of them was like, ah, ṣẹ́yìn ni, ah, ẹ kú ọ̀rọ̀ ọmọ. They were telling Ìyá Wunmi. Okay. It wasn't that they saw us alone. They had a talk with us pé, ah, ẹ̀yin ní ọ̀rọ̀ ọmọ tó sọ pé ó kú yẹn, ah, agúnlẹ̀ láyọ̀ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, blah blah blah. We got to Nigeria. They stamped us. That my cousin that took Wunmi to Ota came to pick us at the airport and drove us down to Ota. But our daughter ilẹ̀ ti ṣú. We got home. Wunmi, alẹ́ ẹjọ́ yẹn tí mo délé ẹ̀gbọ́n mi, Wunmi, mo gbá orí ẹ̀ mọ́ àyà. Ah, Wunmi ò dà mí. Ó sọ mí dẹni yẹpẹrẹ láwùjọ. Wùnmí, báyé bá ń jáyé, tó bá ń dùn fún ẹ lásìkò yìí, kò ní padà dùn fún ẹ mọ́ tó máa fi kú. Àdàbí tó bá túbá, tí n bá ti kú kó tó dàsìkò tó túbá, tó o bá túbá lọ́wọ́ àwọn ọmọ tí mo bí sáyé, ó máa ráre kú ní àrùn ọmọdọ́mọ ẹ̀ á ráre kú. Ó fi ègún yẹn lẹ̀ fún ẹ lálẹ́ yìí. Tí o ò bá túbá, ó máa ráre kú ni. Torí pé àmọ̀gbà tàbí àkókò tí n bá wá tún kú, tó ò túbá, tó ò bá pé àwọn ọmọ mi pé ó ṣe ìyá tó bí wọn lọ́mọ, ó parọ́ mọ́ ìyá tó bí wọn lọ́mọ, ó dá ìyá tó bí wọn lọ́mọ, àrùn ọmọdọ́mọ ẹ̀ máa ráre kú ni. Ó fi ègún yẹn lẹ̀ fún ẹ lálẹ́ yìí. Mo gbá orí Wùnmí máyà. Mo ní ó ti tó, ó ti tó, àbúrò mi, I'm here for you. Mo ti dé. Wọ́n bá bí anybody wọn dá kó wọn bẹ̀ dán yánmọ́yánmọ́ wò. Ok, mo dẹ̀ béèrè báwo ló ṣe ṣẹlẹ̀. The same thing tó ń sọ náà ló ń sọ. Nọ́ọ̀sì, wọ́n pe nọ́ọ̀sì, nǹkan tó sọ fẹ́yìn ọmọ Nàìjíríà náà ló sọ fún mi. Èmi sùn, Wùnmí, èmi àti ẹ jọ sùn papọ̀ ni. Èmi àti ẹ, orí ẹ, ẹni yẹn gùn, that same ẹni yẹn náà ni, ẹni yẹn gùn. Everybody, àwọn èèyàn sùn sórí ẹni yẹn. Wùnmí, ibi tí mo sùn sí ló sùn sí, a jọ sùn papọ̀ sórí space kan náà ni. Tó o bá mí, òun mí sí mi lára, tèmi náà bá mí, mò ń mí sí ẹ lára. Ẹ wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́mọ́ mi lọ́wọ́ torí mo choose láti má support yín. Wùnmí, ìwọ àtìyá ẹ àtìyá Túndé, ẹ jẹ sọmọ náà yà. Àdàbí, àdàbí, àdàbí tó bá yẹ pé kì í ṣòtítọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ láti jẹ́jẹ́. Gbà tó dẹ̀ adẹ̀ wá ń bẹ̀ for some days, mi ní parọ́, mi ìrántí ọjọ́ ta padà sínú ilé yẹn. Ó wá dé àárọ̀ ọjọ́ yẹn. Ẹhẹ́n, ta ló rántí bí mo ṣe máa rántí ọjọ́ yẹn lélẹ̀? Ọjọ́ tán lọ sí Pàǹtí, ọjọ́ tán lọ report ní Pàǹtí, tán mú ẹjọ́ lọ sí Pàǹtí, ọjọ́ yẹn la padà sínú ilé yẹn. Ọjọ́ yẹn ni Ṣadé rí mi for the first time láyé mi. Nílé ayé mi.
Yeah, Sister Karimo, Sister Karimo, ẹ jọ̀ọ́, ẹ má bínú because a ti ń lọ síbòmíì sí.
Sá.
I need the question. Èmi need the question tí mo fẹ́ béèrè.
Ẹ ní sùúrù, mo ti fẹ́ débẹ̀ sà, mo ti fẹ́ débẹ̀ sà, ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣàlàyé. À, ẹ̀yìn ọ̀tẹ̀ drag lọ́dún 3, ẹ wá tún fẹ́ máa kàn lójú. Ẹ jọ̀ọ́, ẹ má kàn mí lójú. Bó ṣe ń ṣe mí, ẹ ṣáà jẹ́ n ṣàlàyé. Ìjọ so ìyá Mohbad ló wá pè láàárọ̀ ọjọ́ yẹn páwọn miss Liam, pé kó gbé Liam wá fáwọn, pé ṣé kò ní ṣopó. Èmi wá ń bá sọ pé ó máa ṣopó, àfi kó lọ ṣopó. Ẹ ọmọ ọ̀dọ̀ àgbàlẹ̀ mi, àgbàlagbà ló tọ́ mi dàgbà. Mo ní ó máa ṣopó, ó máa padà síbẹ̀. Ìgbà tí ìyọkọ ẹ ti ní kó máa padà padà, èmi náà dẹ̀ ti dé, ìyá tó bí ẹ ti dé, jẹ́ ká máa lọ. Wọn kí n tójú oníkà mẹ́sàn-án kà. Ẹni tó bá fẹ́ ṣèkà fún ẹ kó wá, tó fẹ́ fà ẹ́ àbí tó fẹ́ lù ẹ́, kó wá lù ẹ́ lójú wa. Gbogbo wa pàkẹ́rù wa tá a fi wà ń bẹ̀, tá a fi kúrò ń bẹ̀. Àràárọ̀ níyàwó ẹ̀gbọ́n mi máa ń gbé oúnjẹ wá fún wa láràárọ̀. Káwa tó dáná, ìyàwó ẹ̀gbọ́n mi máa ti sóúnjẹ, wọ́n máa ti gbé wá fún wa. Ok, àwa lọ sí, gbogbo wa bá kó sínú mọ́tò, a lọ sí kí Ló ń pè ẹ̀hẹ́n. Bàtẹ́ mi máa fi dé Nàìjíríà, mọ́tò tí mo ti pé àwọn tó ń bá mi tọ́jú car lot mi, mọ́tò tí mo fẹ́ tà tí mo gbé wá Nàìjíríà, that Toyota Highlander tó sọ pé mọ́tò Mohbad ni, bí army colour báyìí, mo ní kó gbé pàdé mi ní kíní, wọ́n gbé mọ́tò yẹn wá fún mi. So a gbé mọ́tò ó di Lẹ́kì. Bàtà débẹ̀, ìyá Mohbad gba ọmọ, kò dẹ̀ pẹ́. K Solo, K Solo àti ó wá ní ọjọ́ kan tó fẹ́ ṣe meeting. Ẹ bá máa gbọ́ kẹ́ gbọ́ lẹ́ni, wọ́n ṣe meeting kankan lẹ́yìn bàbá Mohbad o. I've been saying it and I will repeat it again. Bàbá Mohbad, wọ́n ṣe meeting kankan lẹ́yìn yín. Bàbá Mohbad, they were that same day o, they were calling Bàbá Mohbad. Bàbá Mohbad láwọn ń bọ̀, àwọn ti fẹ́ẹ́ débẹ̀, àwọn ti kéwọ́n gbà tó wáyá bí nǹkan bíi 11 sí 12, I don't even know. Bí bàbá Mohbad ṣe sọ pé Blessing wá sọ pé ara bàbá Mohbad ò yá. Gbogbo time yẹn, bàbá Mohbad wà ní ọ̀dọ̀ Kẹ́hìndé Ọ̀ṣọ́bà níkẹjà. Bàbá Mohbad wà, bàbá Mohbad lára àwọn ò yá nǹkan kan bẹ́ẹ̀. Ok, èmi ò ní pa irọ́ o, wàláì mi ò ní parọ́. Tẹ́ bá máa believe ní kẹ́ believe. No meeting was hold. Kò sí anybody tó ṣe meeting. People were present, but meeting was not hold. Ìyá Mohbad wà mẹ́gbà tá a máa débẹ̀, aṣọ sequence black báyìí, top sleeveless black, skirt black. Ìyá Mohbad ò wọ bàtà. Àdébẹ̀, wọ́n dúró sábẹ́ carport Mohbad níjọ́ tó yẹn. Lọ́ọ̀yà Mohbad, Sanmi Falade, ó wọ àtíkù chocolate colour, bàtà tó wọ̀ chocolate colour, ó wà ńbẹ̀. Ṣadé àtẹ̀gbọ́n Darosha ọkùnrin kan àti bàbá àbèjì àbúrò ìyá Mohbad, àwọn náà wà ńbẹ̀. Wọ́n wọ àǹkárá, aṣọ bíi léèsì white ní Ṣadé wọ̀ tó fi rán gown. Olúwa. So wọ́n dẹ̀ náà fẹ́ ṣe meeting, adúródúró, bàbá Mohbad wá, wọ́n dẹ̀ cancel meeting yẹn. Lọ́ọ̀yà lọ, àwọn family bàbá Mohbad wọ́n lọ. Ṣadé ò tí ì lọ ńgbà yẹn. Ṣadé wà ńbẹ̀. Ibẹ̀ la ti gbọ́ igbe Wùnmí. Àwa wá wà lókè. Wùnmí wá ń sọ fún Dàmọ́lá, Dàmọ́lá tóun àti ẹjọ́ tí wàá gírí yìí o. Wùnmí wá ń sọ fún Dàmọ́lá kádẹ tó lọ sílé ẹni. Wùnmí ti ń pe Dàmọ́lá pé AirPod Mohbad tó mú, kó bóun mu, kó bóun mu. Dàmọ́lá wá wá sílé yẹn lọ́jọ́ yẹn. Ayọ̀míkún, ìyàwó Mohbad, gbogbo wọn, ìyàwó Dàróṣà. A kàn gbọ́ ariwo látòkè ni, gbúrúgbúrú gbúrúgbúrú. Èmi lèmi kọ́kọ́ fò. Ah ah. Ẹ mọye tírénì tí mo jẹ ní US Army ni. Mo fò step Mohbad yẹn, mi ti ẹ̀ gbẹ́sẹ̀, mo fò gbirigbiri. Mo bá ìyá Mohbad, ó ń bú Wùnmí, ó ń bọ̀ láti ta kí ni, ó dẹ̀ ń ké, ó dẹ̀ ń pariwo nítorí AirPod. Mo ignore ìyá Mohbad because tí n bá ní kí n máa bì ìyá Mohbad pé wáyé tẹ̀ ṣe sọ orúkọ bẹ́ẹ̀ sí tẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ wọ́n ń bàjà lọ́wọ́, wọ́n lè ti nà kí n tó dé ta because wọ́n mọ̀ pé èèyàn kan ti ń bọ̀ láti inú ilé. Mo pé àbọ̀ wá bá lọ́rọ̀ yìí. Mo dé ta, ó ti ń ké, wọ́n ti pariwo lé, wọ́n ti rally round ẹ̀. Nígbà tó wá rí mi, wọ́n wá túká. Mo níṣẹ́ fẹ́ nà ni. Ah, Wùnmí, ọjọ́ yẹn kan lásán, ọjọ́ tí mo délé Mohbad lẹ́yìn tó kú, tó fẹ́ nù ẹ́ nínú ilé ọkọ ẹ̀, tó jẹ́ èmi ìyá tó bí ẹ, èmi ti désàlẹ̀ kí ìyá ẹ tó désàlẹ̀. Ìyá Túndé tó ń kó ẹ sí mi yìí, èmi ti désàlẹ̀ kí ìyá Túndé tó désàlẹ̀. Ọjọ́ yẹn lásán á ṣe ìdájọ́ fún ẹ. Wùnmí Cynthia Adébánjọ, oníṣẹ́ fẹ́ nà ni. Bí Ṣadé ṣe gbá mọ́ mi yẹn, èwo ní wèrè gan àtàbúrò Ṣadé tánbílé Ṣadé onígbó ọkùnrin, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Nǹkan tó plan níjọ́ yẹn, wọ́n fẹ́ na Wùnmí ni, bọ̀ nǹkan tó plan níjọ́ yẹn ó bàjẹ́. Ìgbà tèmi àti Ṣadé wá fèsì ara wa, ìyá Mohbad àti ìyá Wùnmí wọ́n bọ́ta. Ìyá Wùnmí wọ́n ń calm mi down, àti àwọn family tèmi ń calm mi down, àwọn family ìyá Mohbad náà ń calm Ṣadé down. Ìyá Mohbad náà ní àmọ́ mi jọ́dọ̀ ẹ̀ má bínú kọ́kọ́ bẹ́ẹ̀. Back to ọ̀rọ̀ railings, nǹkan tí mo fẹ́ sọ ńbẹ̀ ni pé ọjọ́ tí wọ́n lọ sí Pàǹtí, ọjọ́ tí wọ́n lọ Pàǹtí, ọjọ́ yẹn ni mo délé Mohbad for the first time ní ayé mi. Gbogbo ìṣẹ̀dá tó mọ̀ ń pa ẹ̀ àbí tó gbìmú ẹ̀ tó lọ sọ́dọ̀ VDM, tó lọ parọ́ mọ́ mi ní ọ̀dọ̀ VDM, ẹ máa sìnkú ọmọ.
Tẹ́ ẹ̀ bá sìnkú ọmọ, ẹ lọ pàdé ọmọ lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀ṣẹ̀. Kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣe o. Ẹ lọ pàdé ọmọ lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló máa gbọ́mọ yín dọ́gba ẹ̀wọ̀n o. Ọjọ́ tí wọ́n lọ report case Mohbad ní Pàǹtí, ọjọ́ yẹn ni mo délé Mohbad ní ayé mi. Tó bá wá yàtọ̀ síbẹ̀, kí n fojú ọwọ́ ṣiṣẹ́, kí n fẹ̀yìn ọwọ́ dànù. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo èrè iṣẹ́ tí n bá ṣe láyé mi, èmi Kàrímọ́tù Títílayọ̀ ọmọ Ògúnbáyọ̀ ni máa jẹ́. K-Solo àti Ìyábọ̀ Òjó ló organize bó ṣe máa lọ sí Pàǹtí tí mo dẹ̀ tẹ̀lé wọn lọ. Ṣebí Ìyábọ̀ wà láyé, K-Solo wà láyé, tí n bá parọ́ mọ́ kó bọ́ta kó sọ. Ẹ wá lèmi wà nulẹ̀ kí Mohbad tó kú. Ah, ó mà ṣe o. Ẹ jọ ṣé mo ẹ̀hẹ́n railings yẹn.
Hello, hello, Karimo. Can I quickly interject you there?
Okay, yeah.
So I am interested in the day tí wọ́n lọ sí Panti yẹn. So definitely you were there, right, with them, right?
Ah, me. I was there with them at Panti.
Nígbà tó lọ sí Panti. Cool, cool.
I was there with them at Panti.
Now here is my question.
Okay.
So definitely the first time tí ọmọ lọ report case Mohbad yẹn ní ìjọ yẹn gan that you were there, right?
Yes, that was the first time.
So now definitely
No, hold on, hold on, hold on. The first time the police had anything about Mohbad was when Baba Mohbad went to get police report. I was not there.
No, ìyẹn tiẹ̀ ti lọ àwọn yẹn ò ṣe ìyẹn ti lọ.
Bọ́sùmá jẹ́ kí n máa sọ kí n máa lọ pọlọ àwọn kọ̀ọ̀kan kúrú. Mi ì sí Nàìjíríà, mi mọ̀ ń pa bó ṣe gbókùú, bó ṣe lọ police station, mi ì mọ̀ yẹn. But pé Wùnmí, K-Solo, Wùnmí, let me tell you, K-Solo, Wùnmí, ìyá Mohbad, Darosha, àwọn ọmọọṣẹ́ Mohbad tó wà nínú ilé, àtèmi àti Liam àti ìyá Wùnmí àti Súnkànmí àti ìyá Túndé àtọkọ ìyá Túndé, all of the above, we went to party.
And that was the day tẹ́ lọ sí Panti yẹn ni all open case file lórí case Mohbad.
Ìjọ yẹn lọ open case file and ọjọ́ and ọjọ́ ẹ, please, please, jẹ́ kí n sọ tọ̀dọ̀ mi kìlà.
Àbí? So
And ọjọ́ yẹn ni mo dénú ilé Mohbad for the first time in my life. And when I was driving, I even used GPS. Remember, I was one that drive when we were going to kí ló ń pè Lekki, GPS ni mò ń lò. Ìgbà tá a dádúgbò, Wùnmí ló sọ pé kí n yà báyìí, kí n yà báyìí. Ìjọ tán lọ sí case file Mohbad ní Pàǹtí for the first time, ìjọ tí mo délé Mohbad láyé mi ni. Ó yá, go ahead.
Hold on, hold on. So definitely àwọn Ìyábọ̀ Òjó àtàwọn K-Solo lọ tẹ̀ lọ sí police station, lọ open case file fún Mohbad.
K-Solo called K-Solo dúró sí ẹnu gate, ẹnu ọ̀nà gate ẹlẹ́sẹ̀ ilé Mohbad, ó dilẹ̀kùn mú, ó dẹ̀ ń pè Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó gave K-Solo authorization to go to Panti to go and open the case file. Any other He was not there.
But Ìyábọ̀ Òjó was not there. Ìyábọ̀ Òjó wasn't there, right?
K-Solo was at Mohbad's house.
So Okay.
So let me no, I've not answered.
Crunch Queen àti Supreme.
Let me finish
Ṣé ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn?
Let her speak about the railings now.
Let me finish Crunch Queen.
Ah, boss man.
I've not finished Crunch Queen. I've not finished.
Beg.
So we were at the house. There is something. Àwọn tó bá wà ní US àbí tó wà ní Western world, I don't know, or medical field. Ara nǹkan téèyàn ti lè catch infection jù, railings pẹ̀lú ẹ̀. If you know, you know. When you are walking on the stairs, you don't touch the railings. Ṣé get? But torí pé ó dẹ̀ ti mú èmi lára, even side rails. Ìgbà tí ọmọ mi Jordan, èmi gan ò mọ̀, máa ń kìlọ̀ fún ọ, "Stop touching railings, stop touching side bars, side rails." Ìyá Mohbad ló pè mí pé Jordan ti fi ikùn ṣèṣe níbi railings o. Tí n bá parọ́ mọ́ ìyá Mohbad, kí ṣẹ̀dá ìyá Mohbad fìyà jẹ mí. Ṣùgbọ́n tí n bá parọ́, ẹlẹ́dàá máa fìyà jẹ ìyá Mohbad. Ìyá Mohbad ló pè mí pé Jordan ti fi ẹ̀gbẹ́ ikùn ṣèṣe níbi tó ti ń fi railings ṣeré o, pé railings yẹn yọ, òun ò wá mọ̀, ó rest lé, bó ṣe ṣubú, ó ṣubú, ó tún yá níkùn. I opened his belly for you guys that time. Ìyá Mohbad now said àwọn tí bá a fi rọ́ọ̀bù rọ́ o, àwọn tí bá a fi rọ́ọ̀bù pa ikùn ẹ̀ yẹn o, pé kí n má nà o. Mo dẹ̀ ní wọ́n ṣe mà. Ibi tèmi náà ti mọ̀ pé railings ti kán nìyẹn.
Have I answered your question, ma?
Red, thank you, Karimo. Oshe, Thank you.
Yes, ma'am. Thank you. Any other question, please?
Thank you very much, my sister.
Yes, sir.
Ọlọ́run ọba ọlọ́jọ́ tí èní á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Gbogbo nǹkan tó sọ fún wa yìí, tó bá jẹ́ lóòótọ́ ni, Ọlọ́run ọba á máa tẹ̀lé ẹ pẹ̀lú òótọ́ yẹn, á dẹ̀ gbèjà ẹ nítorí pé bóyá ń ṣàlàyé ọ̀rọ̀ yìí, a lot of people tó máa wà against nǹkan tó ń sọ, ẹlòmíràn dẹ̀rí kẹ́ á wò pé ṣé is it possible ọ̀rọ̀ tó ń sọ, ṣé ó possible bẹ́ẹ̀ àbí kò possible bẹ́ẹ̀? Ìwọ ló wà ń bẹ̀, ìwọ ló ń ṣàlàyé jáde. Now, question tí mo fẹ́ béèrè, ń fẹ́ bẹ̀ láti mọ́ṣúárì yẹn. Wọ́n sọ 200,000 fún attendant and then Ma.
Erike, Erike, Diamond ló wà létí Mohbad kó tó kú. Thank you, Bossman. Ẹ wo picture tí Bossman lò yìí. Bossman, earring etí Mohbad yìí, ọwọ́ Blessing ló wà.
Are you sure?
Diamond, I'm serious. I'm 100%, 120% sure.
So Blessing gan.
Diamond méjì tó diamond méjì tọ́wọ́n attendant bọ́ létí Mohbad.
Blessing wá sínú ilé yẹn. Blessing definitely nígbà tí wọ́n pa Mohbad kó tó nìkan gbé sínú pósí.
Ọwọ́ Blessing Alọ́ba ló wà.
Blessing gan wá, ó wá sínú ilé yẹn gan nìyẹn.
No, ẹ jẹ́ kí n ṣàlàyé, ó lè wá síbẹ̀, I don't know. Ní àárọ̀ ọjọ́ yẹn, Blessing àtọkọ ẹ̀, ṣẹ́ mọ̀ pé mo sọ pé àwọn ohun mi lọlé lọ sùn. Ah, ó mà ṣe o. Àwọn ohun mi lọlé lọ sùn, Blessing àtọkọ ẹ̀ jí dé mọ́ṣúárì yẹn ní aago 5:30. Àwọn mọ́ṣúárì attendant lọ sọ bí tó ti máa ra aṣọ àti pósí fún àwọn dàróṣà. Àwọn mọ́ṣúárì attendant lọ sọbẹ̀ fún wọn, torí àwọn kan sọ pé wọ́n ti ránṣọ́lẹ̀, wọ́n ránṣọ́lẹ̀. Àwọn guys yẹn lọ sọ pé kọ́ lọ rà lẹ́gbẹ̀bẹ̀. Wọ́n wá wẹ̀, àwọn mọ́ṣúárì attendant ló wẹ̀ fún Mohbad nígbà tó kọ́ tó wọṣọ fún.
Ẹ jọ
Ẹbí bàbá lọ́ba kẹbí Blessing Alọ́ba, nǹkan tí mo sọ yìí.
Ẹ jọ, Fẹ́ sáré béèrè question kan, ẹ jọ, kó tẹ̀.
Mohbad. Ẹ jẹ́ kí n sọ bẹ̀rẹ̀ délẹ̀ sà, ẹ má bínú sà. Mohbad, ó kú sọ̀rùn, mi ò rí ẹ ṣe bórí gbogbo ìyà tí mò ń jẹ lórí ẹ. Ah, mo mọ̀ kémi ní jẹ̀yà yìí lásán. Mohbad Alọ́ba, tó bá jẹ́ pé wọn ò wẹ̀ fún ẹ kán tó wọṣọ fún ẹ kán tó gbé ẹ sí pósí nígbà àkọ́kọ́, Mohbad Alọ́ba, ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n wẹ̀ fún ẹ, ò dẹ̀ sùn ẹ̀gbẹ́ títì, Mohbad Alọ́ba, gbèjà mi jà.
You are saying the truth, Karimo.
Ogun yìí pọ̀.
I have confirmed that Mohbad ò sùn ẹ̀gbẹ́ títì. Wọ́n gbé wọnú, ó sùn nú pósí, I mean, ó sùn nú morgue for a few hours.
Wọ́n ti lọ sùn mọ́jú.
Kílẹ̀ tó mọ́. I confirmed. That was confirmed.
They took him out around 5, 6 a.m.
All right.
And they gave Blessing Aloba his two diamond stud. Diamond stud méjì táwọn mortuary attendant bọ́ létí Mohbad.
Blessing Aloba. Now I want to confirm from you.
Bossman, You are an host.
Ọwọ́ Blessing ló wà. Inú ilé Blessing Aloba ni diamond yẹn wà.
You don't need to be saying this. Ẹ̀yẹ tẹ́ ẹ̀wá tá a gbé wọlé. Àwa tá a gbé wọlé.
Inú ilé Blessing Aloba ló wà.
Ká gbọ́ nǹkan tó ń sọ. You don't need to be saying this because people are saying you pé irọ́ yẹn pọ̀ jù. Ẹ jẹ́ káwa tẹ́ gbé wọlé ká béèrè question. You don't need to be saying this. You can be saying this later. Tá a bá béèrè question.
Ẹ ó lè second ẹ Erike sà, ó lè second ẹ.
Please.
See, there's Erike, ẹ mọ̀ nǹkan tó bá wa débi tá a dé yìí. Bossman was saying some things that are true. Wọ́n dẹ̀ ń kọ́ sí comment section pé irọ́ ló ń pa. Ara wa ta mí pé ah, mo mọ̀ ń pa àwọn kìíní ipò òótọ́ ni bọ̀bọ́ yìí sọ. Mo wá send request. Bá a ṣe débi tá a dé yìí lálẹ́ yìí o. Mo wá ń second ẹ̀ pé ah, Bossman, òótọ́ ló ń sọ. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin tẹ̀ ń wá justice lẹ́ẹ̀jẹ̀ fọmọ yìí rí justice. Ẹ̀yin lẹ̀ fọmọ yìí justice. Ẹ̀ẹ́dẹ̀ fi Kàrímọ́ lẹ̀kẹ́ tiẹ̀ gbọ́rọ̀ ẹnu Kàrímọ́. Ẹ̀ tí Kàrímọ́ tẹ bá fẹ́, àmọ́ ẹ gbọ́rọ̀ ẹnu Kàrímọ́. Èmi ò mọ Mohbad yìí ju ìgbà tí mo gbọ́ pé ó kú lọ àti NDLEA tó pè mí. Mi ì mọ́jú yẹn lọ, ṣùgbọ́n mi ò ní ṣòtọ́ kí n mi ì ní ṣe ìbàjẹ́. Mo bímọ, ẹ̀yà tèmi yàtọ̀ nínú àwọn ẹ̀yà tó kù. Mi ì ní ṣe ìbàjẹ́. Òkè mo wà nílùú tó lọ́ba tó níjòyè. Tẹ́ ẹ bá fẹ́ wá mú mi, ẹ̀ ti mú mi. Tẹ́ ẹ bá gbéra lọ́la, tẹ́ ẹ fẹ́ petition mi nǹkan, àwọn tó máa ṣe investigation lamẹ́ríkà bí wọ́n yàtọ̀ sáwọn tó ń ṣe kúbẹ́kúbẹ́ Nàìjíríà. Àṣírí àtù. Tẹ́ ẹ bá wá ṣe yẹn, àtúbọ̀ tán mi àtàwọn ọmọ tí n bá bí ń kọ́. Ah, mò ń sòótọ́ láti bí ọdún 3, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ah, ó mà ṣe o. Okay sir, okay sir.
Out of this case you are now. Wọ́n fi bẹ́ẹ̀ ni pé wọ́n fi ibi ṣú yín ni.
Àwọn family bẹ́ẹ̀ kọ́ tó fi ṣú yìí ni, but àwọn tó máa sáré já yín sí lálẹ́ yìí.
Ẹ̀ríkè wọ́n fi bí ṣú
Ṣé rí Ilé tí Wùnmí lọ tẹ́ pè, tí Mọ̀kánà wà bẹ́ẹ̀, tí Sọ́là wà bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn ò gbọ́dọ̀ má ní kámẹ́rà nínú ilé yẹn.
Wọ́n fi bí ṣú mi ni.
Ẹ request kámẹ́rà jọ yẹn gangan gangan.
Ah.
Tó ti yé yín? No, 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 àṣírí mọ̀ nǹkan fún yín, kò sẹ́ni tó bá máa ní 4 hours light nínú ilé.
Ẹ̀ríkè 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 ẹ ní sùúrù.
Àwọn ilé mi tó wà ní tó wà ní 24 hours light nínú ilé wọ́n ní kámẹ́rà nínú ilé wọn.
Ẹ̀ríkè Ẹ̀ríkè, kámẹ́rà wà ń bẹ́ẹ̀, kámẹ́rà wà ń bẹ́ẹ̀ lóòótọ́.
Thank you.
Ẹ ní sùúrù. Gbogbo àwọn ẹbí bàbá mi ṣe bó ṣojú wọ́n ti dọ̀tá mi. Ta lẹ rí pẹ̀lú mi? Bàbá mi nìkan ló wà pẹ̀lú mi. Ẹ̀ríkè, ẹ parọ́, ọpọlọ yín ò ní dọ́bà, ọpọlọ yín ò ní ṣe kíni, kò ní dọ́bà. Kámẹ́rà wà bẹ́ẹ̀. Ah, mi bá dẹ̀ appreciate kálẹ̀ text mi lọ́rọ̀ yìí ni kó má bọ́ síta. Mi bá tẹ àwọn bọ́tìn kankan tí n bá ṣì lè rí. Ó tọ́ lẹ sọ o, but ẹ nítorí pé èèyàn ẹ mọ̀ di, ẹ má bínú, ayé kí sáré sọlẹ̀, torí pé nínú fámìlì bàbá mi, èmi àtèèyàn kan àjọ gree lórí ọ̀rọ̀ ọkọ mi tó jẹ́ tàǹwá, ó wá manipulate everybody, ẹ wọ́n wá di ọ̀tá mi. Ó pẹ̀lú ìdí tí mo fi fi New Hampshire lẹ̀. Ta ni mo rí? I only saw my father right now. Ṣebí àwọn fámìlì bàbá mi yẹn, àwọn ló gbà ya Wùnmí sọ́dọ̀, àwọn ló ń kí Wùnmí náà pẹ̀lẹ́ tó ń kí Wùnmí láyà tó fi ń ṣorí burúkú tó ń ṣe sí mi. Ah, ọ̀rọ̀ mi wá dàbí àwọn ọmọ Ísírẹ́lì tó kúrò nílẹ̀ Egypt. Ẹ wo pẹ̀lú gbogbo wàhálà yìí, ẹ wo nǹkan tọ́lọ́wọ́n bá ń ṣe fẹ́mi àtọkọ mi nínú ìlú tuntun tá a dé yìí. So Ẹríkè, ọpọlọ yín ò ní dọ́bà sá.
Mo ń gbọ́.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Àmì olórúkọ Jésù.
Èmi àtàwọn ẹni tẹ́ sọ pé kí n béèrè kámẹ́rà lọ́wọ́ wọn yẹn, tá ti sọ̀rọ̀ ń sìn October, around October 2023 láti sọ̀rọ̀ gbẹ̀yìn. Sí gbogbo 2023 yẹn lèmi àti wọn ti sọ̀rọ̀ gbẹ̀yìn. But ajá mi ò fẹ́ padà síbi èébì ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yẹn.
Question mi báyìí.
Ok, bèrè pé ó dà pé ayé ìfẹ́ sọ̀rọ̀.
If anybody want to ask question before me?
Ayélujára ẹni sùúrù Ayélujára fún wọn to say something.
Okay.
Ayé ẹ̀ sọ̀rọ̀ ṣàṣìbẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé.
Àgbésùn, ṣé kí n béèrè question mi then?
Ó yẹ bèrè.
All right, thank you very much.
Sọ̀rọ̀ Eric, go ahead.
Okay, thank you very much. I'm going to start from mortuary that they paid 200,000. But what we had was wọ́n gbé sínú ambulance tí wọ́n dá ambulance ní ambulance tó wá tó gbé wá láti police station tí wọ́n ti jọ dé yẹn, àbí kẹ́tọ́ gbé lọ sílé ẹ̀ tó jọ gbé tó gbé wá sí Kòròdú, wọ́n wá kó.
Ẹ̀ríkè,
Ẹ́.
Mò ń sọ fún yín pé 120% Mohbad ò sùn ambulance lẹ́gbẹ̀ẹ́ títì, ó sùn sínú morgue.
Thank you.
They move another corpse out and put Mohbad on the slate.
Thank you very much. Ṣe rí nǹkan táwa gbọ́ nǹkan táwa gbọ́ làwa ń jà fún yìí sí.
And this earring, diamond earring Mohbad méjì méjì, ó wà lọ́wọ́ Blessing Alọ́ba. Blessing àtọkọ ẹ̀ dé morgue ní àárọ̀ kùtùkùtù. Ngbà tó wẹ̀ fún Mohbad tán, ṣe mọ̀ káwọn nǹkan tó bá bọ́ lára ẹ̀, wọ́n máa kó fún family. They handed it over on the 12 lọ sọ pé kú àbí on the 13th of September 2023, around 5 to 6 a.m. in the morning, the diamond earring that Mohbad wore before his spy was handed over to Blessing Aloba,
Morning.
Blessing and the boxers and also the boxers.
Mohbad sister.
Àti ṣòkòtò tó wọ̀, àti ṣòkòtò tí Mohbad wọ̀ níjọ́ yẹn, ọkùn kò fún Blessing.
Kí lẹ sọ? Àwọn nǹkan tó bá àwọn nǹkan tó bọ́ lára ẹ̀ Blessing Alọ́ba lọ kò lè lọ́wọ́.
Am I right? Lára Mohbad ọgbẹ́ fún Blessing.
Bàbá Mohbad dẹ̀ mọ̀ sí i.
Thank you.
Thank you.
Tẹ́ ẹ bá fẹ́ ṣe settlement, ẹ̀yin public, ẹ wà neutral o.
Thank you.
No, bàbá Mohbad
Ọ̀rọ̀
Very neutral.
bàbá Mohbad ti jẹ́wọ́.
Ẹ wà neutral.
Bàbá Mohbad ti jẹ́wọ́ yẹn. Bàbá Mohbad ti jẹ́wọ́ yẹn.
Tó ti jẹ́wọ́ yẹn.
Because Blessing sọ ó ti jẹ́wọ́ yẹn.
Okay.
Ó ti jẹ́wọ́ yẹn.
Now, bàbá Mohbad jẹ́wọ́ gbogbo yẹn tẹ̀lé náà.
Bàbá Mohbad ò sọ pé bàbá Mohbad ò jẹ́wọ́ pé Mohbad sùn morgue o.
No, let me let me let me explain.
Bàbá Mohbad ò jẹ́wọ́ pé ó sùn morgue.
No, hold on. Let me explain. Let me explain.
Mọ́tò ambulance lòun lọ.
No, no, ọ̀rọ̀ ọ̀rọ̀ no.
Ọ̀ jẹ́wọ́ pé ó sùn morgue o.
Ṣé ẹ̀rọ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Nígbà tí wọ́n ṣe investigation, I realized pé Blessings náà sọ nǹkan sínú pósí. So nígbà tí Tẹ́ni Ọmọlógbó gbé síta, wọ́n wá de èèyàn lọ bá Blessing. Blessing jẹ́wọ́ wípé aṣọ tí wọ́n bá lára Mohbad lòun sọ sínú pósí.
Ibo ló ti gbaṣọ yẹn? Ibo ló ti gbaṣọ yẹn? Ibo ló ti gbà?
Ó wà ó wà ń bẹ́ẹ̀ nígbà tí wọ́n wẹ̀ fún náà. Wọ́n wà ń bẹ́ẹ̀.
Around 5 to 6 a.m. in the morning ló wẹ̀ fún Mohbad.
Bàbá Mohbad kọ́kọ́ pa irọ́ wípé bàbá Mohbad kọ́kọ́ pa irọ́ wípé Blessing ò sí bẹ́ẹ̀, kò sí kankan. Gbà tó gbé picture bàbá Mohbad gan, wọ́n wá change ohun wọn. Nǹkan mi fẹ́ kí fún wọn gbà yẹn náà ni because Blessing sùn kan sínú pósí lóòótọ́.
So Let it be on the record. Mohbad did not sleep by the roadside.
And I came online, I came online, I came online on Monjola's platform to tell them that Blessing confirmed that òun sọ nǹkan sínú pósí yẹn. So Tenny Omologo wasn't lying. She was saying the truth.
Tenny wasn't lying. Tenny wasn't lying, but ọ̀rọ̀ yìí tún yàtọ̀. Èmi ń sọ affirmative pé Mohbad ò sùn ẹ̀gbẹ́ títì, morgue ló sùn mọ́jú.
Ìyẹn gangan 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 mo kọ́kọ́ fẹ́ béèrè question yẹn lé lórí.
Ẹ̀hẹ́, ó yẹ go ahead, sir.
Kí n tó go ahead pẹ̀lú àwọn question tí mo fẹ́ béèrè now, because nǹkan táwa gbọ́ ni wípé wọ́n pe another ambulance, wọ́n wá gbé Mohbad láti inú pósí, wọ́n gbé sínú next ambulance. Ṣé wọ́n fi well, question tí mo fẹ́ béèrè, Mummy J, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
Mo ń gbọ́ yín, sir.
Ǹjẹ́ wọ́n fi pósí gbé Mohbad wá láti ibi tó ń gbé? Because wọ́n ní bọ̀bọ́ yìí send 5 million.
Stretcher lọ fi gbé, ṣebí stretcher l'ambulance fi ń gbòkú.
No, No, wọnú mọ́ṣúárì nìyẹn. Àní láti ibi tó ti ń gbé bọ̀.
Gbé bọ̀ láti
Látọ̀dọ̀ ọlọ́pàá mọ́ gbogbo ẹ̀, ṣèbí wọ́n fún wọn ní 500,000.
Ṣebí ambulance lọ blow, ambulance ló gbé Mohbad kúrò nínú ilé ẹ̀.
Òun náà mò ń sọ Ok, ambulance kejì yẹn, nǹkan tí bàbá Mohbad sọ wípé ambulance kejì yẹn kọ́, ó ti wà, wọ́n gbé sínú pósí, wọ́n wá gbé sínú ambulance kejì, òun wá kó bẹ́ẹ̀, òun wá lọ́ọ́lé, òun fẹsẹ̀ rìn lọ́ọ́lé.
Erike. Ẹ̀ríkè, àní kẹ má sọ, ẹ má gbókùú lọlé olóró sẹ́ẹ̀.
Ẹ bọ̀ nǹkan táwa gbọ́, but you are the one that telling us now.
Mo dẹ̀ ń sọ fún yín pé Erike, I had a one-on-one conversation with Blessing Aloba and I saw Mohbad in the morgue.
Aláti clear gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. On. Wait.
Mo ní mo rí Mohbad ní morgue. Ah ah. Ṣé ẹ wáìnì ni?
No, because
I saw ẹ get nǹkan tí mò ń sọ.
Mo get.
Náà kò kí ń sọ̀rọ̀ Blessing nìkan ni mo tún sọ fún yín. Nígbà tó dé morgue, tó ń fẹ́ gba Mohbad sílẹ̀, tán ní kò sáyè mọ́, the morgue is full. Wọn ò mọ̀ pé celebrity ni.
Wọ́n wá bribe two hundred thousand.
Ṣẹ̀gẹ́, wọn ò mọ̀ pé celebrity ni. Ìgbà tó wá mọ̀ pé celebrity ni, wọ́n wá ródọ̀ yẹn pé àwọn máa gbóòkú kan. Wọ́n dẹ̀ gbóòkú kan kúrò, wọ́n gbé Mohbad síbẹ̀. Inú morgue yẹn gan, àwọn fluorescent light bíi white yẹn, àwọn gígùn yẹn ló wà nínú morgue yẹn. Mo rí Mohbad nínú morgue sẹ̀ níbi tó tẹ̀ sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mummy J, question tó fẹ́ béèrè ni pé, question tó fẹ́ béèrè ni pé, ṣé bàbá Mohbad mọ̀ wípé wọ́n gbé Mohbad sínú?
Bàbá Mohbad ti lọlé lọ sùn. Ṣóyè yín?
Ok, Bàbá Mohbad, gbà tí wọ́n máa bàbá Mohbad máa lọlé, wọn ò tí gbé Mohbad sínú mọ́ṣúárì.
Wọn ò tí ì gbé sínú mọ́ṣúárì, wọ́n negotiate. Wọ́n wà ń ta o, gbogbo wọn wà ń ta. Ẹríkè, gbogbo wọn wà ń ta. Wùnmí àti Yàtúndé ló wọlé. Ṣóyè yín? Ìgbà tílẹ̀ máa fi mọ́, wọ́n gbé Mohbad padà sí inú mọ́tò ń tà. Ibẹ̀ ni second ambulance ti jáde. Ṣe get? Wọ́n gbé padà, but ẹni tó bá ń bọ̀ ní 8, ẹni tó bá ń bọ̀ ní 7, 8, 9 sí morgue yẹn, ṣé mọ̀ pé ẹ̀gbẹ́ títì ló ti máa bá Mohbad? Ká ló ṣì wà bẹ̀. Wọn ò ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ pé kọ́ béèrè CCTV morgue náà, kò yé yín. Ẹni tí ó bá Blessing àtọkọ ẹ̀ jí débẹ̀ ni èmi ń sọ. Òkè gbogbo nǹkan tó gbọ́
Please permit me to ask this question hurriedly, please.
Ó yẹ sọ̀rọ̀ ayé. Ah, ó ṣọ̀ fún mi, ṣọ́ báńkà ní nǹkan tí mo fojú mi rí. Ó yẹ sọ̀rọ̀ sà.
Yeah, sorry, please. Just let me hurriedly ask this question.
Mo rí mọ̀nàkà mo rí Mohbad mọ̀nàkà.
Most of the things, it seems, most of the things we are discussing is just is mere after this it has occurred already, after the death.
Decease of the Mohbad. Yes.
But the reason we are here this night, the reason we are here this night is one clarification if she was the nurse or not. And now I can see Bossman putting a caption, Karimo wasn't the second nurse.
My brother, my brother, it's already from our passport.
Now, my question will be back, not to post, I mean, post death.
My brother, my brother, from our passport, it's already clear. It's just giving us light, please. It's from our passport.
That is to you, sir. Hello, sir.
What is shown to us, she's not the even nurse, which we have already clear about that.
That is to you. I have asked this question. The question. Hello, sir. Please calm down, calm down, calm down, calm down, sir. Please. That is to you. It is being cleared. To To others, they will still bring up another narrative. Now, the question which I have asked once upon a time during the Revealing the Truth at the platform, I asked, was there any point or a time before the demise of Mohbad that you administer or prescribe any medication for Mohbad? Mo béèrè question yẹn rí. Kindly clarify it. You might not be the second, you might not be in Nigeria.
Thank you. Thank you. I love that question as well.
Was there any time tí Wùmí
Thank you.
Thank you for bringing back that question, sir.
béèrè wípé ẹ jọ̀ọ́ sister mi kí ni orí máa ń fọ́ Mohbad, Mohbad máa ń gbọ̀n, is shaking, is shivering. Was there any time?
Ó ní mental problem.
Please kindly speak on that.
Wọ́n ní Kàrímọ́ ló ní ló prescribe oògùn.
Tell us.
We want to know, which is good.
Thank you for bringing back that question.
Thank you very much.
I did not.
No, I'm saying maybe 2 days, 3 days, 5 days before that day. That's what I'm saying now. Come on, béèrè question 2 years ago or before the demise. I just wanted to clarify that for us.
No, no, no. No, no, no. No, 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 I did not.
That is it. Kò sí any other thing.
And before the demise, I did not prescribe. I gave a recommendation. There's a difference between prescribing and recommendation. It's a recommendation. Ẹ̀yin tẹ́ bá wà medical line. They called me NDLEA, wọ́n làbọ̀ mọ́ Mohbad lórí. Gbogbo ẹni tó bá jẹ́ medical personnel mọ̀ pé orí, àwọn signs and symptoms mo dẹ̀ bí, sórí ń fọ́ ẹ, ṣóyì ń kọ́ ẹ, báwo ló ṣe máa ń ṣe ẹ́, gbogbo symptoms tí mo bí, gbogbo ẹ̀ pátápátá ló ń ṣe Mohbad. Mo ní Mohbad, gbogbo ibi tó hospital tó sọ pé ó lọ yẹn.
Ó gbé he wrote down his screenshots of
Gúdà ti sọ lálẹ́ yáyé Gúdà ti ní Bíntíláyé Bíntíláyé brought out some med and lied on me.
prescriptions saying Karimo ló gbogbo àwọn tó ṣe. Do you understand?
Ayé mo dẹ̀ sọ pé mo fẹ́ sùn Bíntíláyé. Àbí bẹ́ẹ̀ kọ́?
So that is it. So you need to clear that very well so that people can hear.
Gúdà tí wọ́n ń sọ lálẹ́ Gúdà tí bó o ṣe ń dè, ah, bó o ṣe ń dènà justice for Mohbad, gbogbo ọmọ tó bá bí láyé wọ́n á rí nira. Gúdà ta ni ẹ́? Who sent you?
So these are two two similar cases.
It's not about me and you anymore.
She might not be the nurse, but if somebody wasn't there physically and prescribed something to them like, oh, hello, look, which has been on the internet, clear that side.
Gudat, it is not about me and you anymore. Who sent you to be obstructing justice? Who sent you? Bíntíláyé showed some medications and said àwọn oògùn tí Kàrímọ́ prescribe fún Mohbad rèé kó tó kú. Àwọn oògùn tí Kàrímọ́ ní ó korúkọ àwọn oògùn yẹn jọ. Ẹ dẹ̀ bí mí nulẹ̀ ayélujára, mo ní mi ìmọ̀ ń pa ẹ̀. Mo ní Bíntí ń parọ́ mọ́ mi ni. Gúdà ti sọ pé mo jẹ́wọ́ fún yín nulẹ̀. Ó ní torí ẹ̀ mo fẹ́ lọ fọlọ́pàá gbé Bíntí. Ṣé mi ì sọ lórí platform mi gan pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ ibi tí Bíntí ń gbé, mo fẹ́ gbé Bíntí? Ṣé mi ì sọ́ngbà tí mò ń ṣe show? Olórí burúkú ọmọ, gbogbo bó ṣe obstruct justice, ṣùgbọ́n wọ́n lè má gbọ́ tèmi o, kọ́ máa gbọ́ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àmọ́ tọ́mọ yẹn ò bá rí justice, tọ́mọ yẹn bá tún pẹ́ níbi tó wà jù bẹ́ẹ̀ lọ, Gúdàtì, gbogbo èso tó bá jáde látara ẹ̀, wọ́n máa mọ̀ níra kan tó jáde láyé. Àdàbí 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 tó bá jẹ́ gbogbo nǹkan tó ń sọ bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o, mo pè yín lọ́gànjọ́ òru. Ẹ ṣe gúd ìṣẹ̀dá tó wà lábẹ́ Gúdàtì, ẹ ṣe ṣìkàṣìkà. Kí ló dé tó ń takò bí tó tọ̀rọ̀ ti fẹ́ jáde? Mo sọ fún ẹ nígbà tó wà pẹ̀lú mi, mi ò fura, mi ò mọ̀ ẹ́. Àmọ́ mo bẹ̀rẹ̀ sí ní ṣe findings. Wùnmí àti Ìyábọ̀ Òjó ló ń ṣiṣẹ́ fún. Wọ́n ń ṣe sentiment, wọ́n ń gbọ́ ẹ. Èmi ò ní kẹ́ gbọ́ mi o, ṣùgbọ́n ẹ máa rántí àwọn ọjọ́ kọ̀ọ̀kan, ẹ regret torí òótọ́ máa jáde. Ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé. Ẹnikẹ́ni tó bá mọ̀ ń pakú Mohbad nìkan mú. And I'm not going to call. Do you know why I will not cover anything? Mo bímọ.
Because at this juncture, justice that is, I mean, excluding Baba Mohbad and Iya Mohbad, honestly speaking, it's not justice.
And I'm going to say this. I'm going to say this.
If they need to get the justice, you need to Baba Mohbad, Iya Mohbad, Wunmi, Adura, Darosha, oh, that is it.
I'm going to say this. Ṣé ń gbọ́? Ìyá Mohbad àti bàbá Mohbad, Wunmi, gbogbo wọn mọ ikú tó pọmọ yẹn.
Even àwọn ọ̀rẹ́ gan pàápàá, you don't need them. Nígbà táwọn ẹbí ò bá sọ̀rọ̀, kí ni táwọn ọ̀rẹ́ ń bẹ̀?
Wọ́n mọ ikú tó pọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni náà, nǹkan tí Wunmi máa sọ ti sọ jáde, ẹ gbàgbọ́. Tí Wunmi bá ti sọ pé òun lòún pa Mohbad ṣe, ẹni pé rọ́ ni pé Kàrímọ́ ni. Tí Kàrímọ́ ní pé Wunmi ẹni pé rọ́ ni pé wọ́n cover up.
Ayé
At this juncture, whatever that is not including Baba Mohbad himself, ẹ jẹ́ káwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn kó fojú wọn kọ́ra wọn.
Ayé Ayélujára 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 Ayélujára
Let them speak together. Okay, come and allege ara wọn, come and accuse ara wọn, come and point finger at themselves.
Ayélujára.
Yes, sir.
This thing is coming out. Ó jẹ́ clear sáwọn kankan lójú sí i ni.
I'm with you, sir.
Erike, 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 ẹ má bínú sà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ọmọ mi Jay. Ẹ jọ̀ọ́ tó lọ. Yes.
Kí ló dé tí kinní fi come out?
Ah, ọ̀rọ̀ ló débẹ̀ ni.
No, boss man pa comment section.
Yeah, no, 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 ó láti pa.
I love the way.
Ẹ má bínú sà, ẹ jẹ́ kí n sọ kan, ẹ jẹ́ kí n sọ kan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n sọ kan tí mo fẹ́ sọ sà.
Àwọn tí àwọn tó pé wọ́n hate ẹ, wọ́n máa ju ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa trigger ẹ.
Wọn ò ní jẹ́ ká rójú ọ̀rọ̀.
Tó pé ṣàlàyé yìí sìn. Ó pé kò sí kankan tó divert attention ẹ.
Wọn ò ní jẹ́ ká rójú ọ̀rọ̀. Wọ́n pa ohùn mọ́ mi lẹ́nu látijọ́ ọjọ́ yìí. Wọ́n wá nail mi pé mi ni nọ́ọ̀sì, èmi nọ́ọ̀sì. Ṣé ń gbà jẹ́ni tó gbọ́ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì, ṣó máa fẹ́ gbọ́rọ̀ ẹnu Kàrímọ́?
Kàrímọ́.
Kí ló dé tẹ̀ ń ṣe kàbá ìwé bímọ?
Kàrímọ́, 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 listen, listen, Kàrímọ́, Kàrímọ́, listen, listen to this.
Ẹ̀ẹ́dẹ̀ bímọ.
Àbúrò ẹni Wùnmí, ọmọ ìyá ẹni tó ti yẹ.
Kì í ṣàbúrò mi. Kì í ṣàbúrò mi, kì í ṣàbúrò.
People will come out for the family. Tó ti yẹ, àbúrò ẹni Wùnmí.
Ẹ̀ríkè.
Ó dẹ̀ ó dẹ̀ ra ticket fún wa àti mummy tẹjọ wá sí Nàìjíríà.
Ẹ̀ríkè. Ẹ̀ríkè. Ẹ̀ríkè.
Ní jẹ́ ìṣàlàyé fún ẹ.
Nigeria mentality nìyẹn sà. Nigeria mentality nìyẹn sà.
Irọ́, kò rí bẹ́ẹ̀.
Àní Nigeria mentality ní sà.
Nàìjíríà ló bí wa gbogbo wa sí. No, okay.
Láàbúrọ̀dù àbúrò lè jẹ́ family ikú èèyàn, ikú tí ọlọ́pàá bá ti ṣe investigation wọn.
Hello.
They will not think the way some Nigerians are thinking.
Karimo, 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 let me just tell you this.
Sir,
You guys, I need to tap on your screen.
Ọ̀rọ̀ àbúrò àbúrò tó ń sọ yìí.
Tap. I mean, I guess they are about to take down the.
Màá gbọ́.
They try to take down. Please tap on your screen, please.
Host, please, host, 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 just please.
They are about to take it down because people are not tapping on your screen. Tap on your screen, please.
Okay, we have to, oh, host, please. You have to, calm down.
Do you need to do the puzzle?
Tapping, keep tapping, keep tapping.
Ṣé kò ṣe pé wọ́n gbé puzzle wá?
It's not every. It's not every what they're saying here.
Yeah, because people aren't tapping on the screen.
You need to you need to interject with.
Yeah.
You are an host. Ìwọ ló gbà wá lálejò. Let us. Inú mi dùn. So, ọ̀rọ̀ tí kárí wọ́n ṣàlàyé.
No, he's telling us to tap. He's telling us to power tap.
Okay, káríkárí wọ́n máa ń sọ̀rọ̀ báyìí. Káríkárí wọ́n máa ń sọ̀rọ̀ báyìí. Eh? It won't go far like this. But mi kò pa comment section.
Ẹ̀ríkè, wọn ò fún mi lọ́rọ̀ sọ, comment section lọ́ ti máa máa attack mi. Drop Karimo, drop Karimo, drop Karimo.
Ó máa ń change ó máa gbọ́ àwọn kan wà nínú platform yìí. Let me just tell you this. Àwọn kan wà lórí Justice for Mohbad yìí. Ẹ tó ń lo account èmi tẹ́ ẹ̀ mẹ́tọ́ àlàbẹ́ tó kàn máa send message tí wọ́n bá ń kà yẹn ni wọ́n fi ń trigger àwọ̀ wà á kàn máa change divert wà á máa. So now you explain very well tonight. So but you explain, you o fúnra ẹ ní, I don't, how will I say it? O odidi fúnra ẹ ní peace of mind láti sọ̀rọ̀ jáde. And I love something Country Queen and Supreme Iron Lady, àwọn tó yẹ pé tó lè takò ẹ, wọ́n keep quiet, wọ́n fẹ́ kó sọ̀rọ̀ jáde dáadáa because a lot of things ló ń gbé jáde táwa náà ti mọ̀ sí tó yẹ pé àmọ́ yẹn tẹ́lẹ̀, because you can't be able to say it out. Ṣèbí question là ń béèrè lọ́wọ́ ẹ̀ yìí sìn, o dẹ̀ sọ pé o gbé passport ẹ̀ jáde, o lẹ́ni bó ti bá fẹ́ béèrè question, they should ask. Ẹ Karimo, there is something in life. Èmi náà máa sọ̀rọ̀ sí tèmi fún ẹ.
Ẹ jẹ́ ẹ má bínú sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ogun yẹn. Ẹ jọ, ẹ má bínú sà. So mi ò fún Mohbad lóògùn kó tó kú o, mi ì dẹ̀ fògùn ránṣẹ́ o, but I gave a recommendation àbí advice gbà lọ ṣe nǹkan báyìí o.
Okay, go on. Ṣe wọ́n sọ wọ́n lọ fi oògùn ránṣẹ́ láti lóyìnbó wá sí Nàìjíríà, wọ́n sọ padà àbí?
Èmi ò fògùn ránṣẹ́ o.
Okay, you are the one that is you, that's what I'm saying.
Èmi ò fògùn ránṣẹ́ o. And ìgbà tí mo sọ pé Mohbad ó ń wà forgetful, ó ń gbàgbé nǹkan tó ń sọ, mi ò sì sọ o.
Ọ̀ nǹkan tó ń sọ nìyẹn.
Ṣebí bàbá Mohbad náà confam my sis sọ lọ́dọ̀ Very Dark Man náà pé àwọn gbé Mohbad lọ sábẹ́kúta, àbí mo parọ́ ni?
You are right, you are right.
Tí Mohbad bá jí lè ní Ẹ̀ríkè.
Abẹ́òkúta ẹ lọ gbé dàgbà máa fi kọ́ jẹ́ kó máa yí wọn pé arò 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 arò.
Abẹ́òkúta mo gbé dàgbà. Wùmí, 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 ẹ̀mélòó mo pè uncountable times. Ó pè mí, ó gbọ́kọ̀ ẹ sórí fóònù, ó ní wọ́n la ìbọn mọ́ ọ lórí, ó ló ń gbàgbé nǹkan tó ń sọ, ó ní tó bá sọ̀rọ̀ kò ń rántí mọ́. Mo wá rántí pábẹ́òkúta lọ ti tọ́ mi pé a ní arò lábẹ́òkúta. Wùmí, mo ní ò gbọ́kọ̀ ẹ lọ sáró kó tó get worse. Wùmí, wàá jẹ ìyà kó tó jáde láyé. Tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, Wùmí, wàá wà nù sáré, wàá máa jẹ ìyà. Ẹ̀ríkè, èmi The little song tí Mohbad kọ láfter 2020, ṣé ẹjọ́ ṣé 2022 ní NDLEA àbí 2021?
I'm with you, I'm with you, I'm with you.
Ṣé
22, 20, 20.
22?
Yeah.
Ṣe rí gbogbo orin tó kọ fẹ́yìn fans ẹ̀ all over the world láti 2022 sí 2023, èmi Kàrímọ́ tọ́lọ́run lò láti jẹ́ kó lè kọrin yẹn rèé o, because hospital tó ń mú lọ sẹ́kọ̀ọ́ bíi multivitamin ló ń kó jọ fún Mohbad. Nígbà tí mo rí gbogbo àwọn paperwork yẹn, iPhone mi tí mò ń lò ń gbà yẹn, àwọn kinní yẹn máa wà lórí ẹ̀. Mo ẹnu ẹnu mo fi ń sọ pé mo máa lọ ṣí fóònù yẹn, mo ti lock ẹ̀, mi ìgbàgbé, mi ìrántí code mọ́.
Bossman, please put me on the big screen. Màá fi fóònù yẹn wọ̀nyí. Put me on the big screen, please. Let me show you those phones.
Code tó rántí yẹn, mi máa mọ ẹ rántí code yẹn lálẹ́ yìí.
Yeah.
Code yẹn máa mọ ẹ rántí.
Bossman, put me on
Kọ́ lọ tẹ first born ẹ, second born ẹ, tó bẹ̀ jẹ́ àbá lọ tẹ password ọkọ ẹ síbẹ̀, àbí kẹ́tọ́ bá lọ tẹ password ìyá ọkọ ẹ síbẹ̀.
Bossman. Bossman, this is the phone. Hmm? This is the phone. Òun rèé. Ẹ ti rí iPhone 8 Plus tí mò ń lò. Oh no, iPhone 8 Plus yìí. Mò ń bọ̀.
8 plus 8 plus, no, 7 plus 8 7 plus.
8 plus Mò ń bọ̀. Ṣé 7 plus 8 Plus ni.
No, 7 plus 7 plus.
8 plus ni.
Wọ́n ti wẹ̀ yẹn.
8 Plus ni.
Ok.
8 Plus ni.
Ok.
20 fóònù yìí, eléyìí tàbí eléyìí. Nígbà tó pè mí tó sọ̀rọ̀ NDLEA, iPhone méjèèjì. Tí n bá rí iPhone méjèèjì yìí ṣí, tí n bá rí fóònù méjèèjì lọ tó wà lọ́wọ́ mi, tí n bá ṣí, ẹ̀ rí doctor's report, ẹ̀ rí àwọn oògùn tí Mohbad sọ pé òun ń lò lọ́sípítù tóun lọ. Kí lorúkọ nọ́mbà yìí tó sì kejì MTN, ṣé Celtel ni àbí Zain ló ń pè? Zain nọ́mbà ló fi pè mí lórí WhatsApp ńjọ́ yẹn. Wọ́n send kinní yẹn sí mi. Mo ní kó send oògùn tó ń lò lọ́wọ́lọ́wọ́ sí mi. Ó send fọ́tò yẹn sí mi. Mo wá ní kó send lab report tó ṣe fún un nígbà tó lọ hospital, send ẹ̀ sí mi pẹ̀lú gbogbo symptoms yẹn. Mo ní Mohbad, nǹkan tó ń fún ẹ yìí, a lot of them are multivitamins, kò lè handle nǹkan tó ń ṣe ẹ́. Ó lóun náà ń wo pé gbogbo nǹkan tó ń ṣe òun, òun sì ń rí symptoms yẹn, òun dẹ̀ ń lògùn yẹn. Mo wá ní o máa lọ sí Yaba Left tàbí Aro. Mo ní ẹ má panic ẹ̀yin méjèèjì. Mo ní gbogbo ẹni tí ó bá lárùn ọpọlọ kọ́lọ́ ní kó lọ síbẹ̀, just because nǹkan tó ṣe ẹ́, inú orí ló wà. Àwọn psych problem yẹn, wọ́n dẹ̀ máa ń ní, wọ́n máa ń moderate, wọ́n máa ń mild, wọ́n máa ń severe jura wọn lọ. But before your own get worse, màá suggest kẹ́ lọ sáró l'Abẹ́òkúta. Mo àsìkò gbà yẹn, COVID okay, 2020, 2021, 2022, ó dà pọ̀ ṣì ń wọ mask. I don't know bóyá ṣì ń wọ mask ní Naija, but àwa ṣì ń wọ mask níbí, ṣe get? Mo wá ní Ọlọ́run ṣe COVID wà ta wọ mask. Wùnmí wá, Wùnmí ó wá ń sọ fún Mohbad pé a fi hoodie borí Wùnmí. Ah, ó mà ṣe o. Ọjọ́ tí mo délé ayé àtọjọ́ tó délé ayé, ó máa ṣèdájọ́ fẹ́mi àti ẹ̀wùn mi. Èmi ṣe ẹ́ lóore, ó dà mí. Mo ṣe ẹ́ lóore, ìwà àtìyẹ́ ẹ̀ fa ṣókì lẹ́sẹ̀ mi. Ah, a ṣáà ń contemplate. Èmi ní kó wọ mask, Wùnmí ní àfa hoodie borí. Mohbad wá ní Abẹ́òkúta yẹn gangan lòun máa lọ. Mohbad kọ́kọ́ lòun ò ní lọ torí àwọn fans. Mo wá sọ fún Mohbad pé àwọn fans yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ tán bá notice pé nǹkan kan ń ṣèwọ̀ fúnra rẹ̀. Mo sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ Daddy Freeze pé Mohbad wà forgetful. Ọmọ Nàìjíríà gbé mi hánu, wọ́n ṣépè fún mi, wọ́n sọ gbogbo ẹ̀ fún mi. At the end of the day, Eric, ṣe wo interview ibi tí my city sọ pé àwọn lọ sáró l'Abẹ́òkúta?
Gbogbo ẹ̀ mo wò.
Èmi tí mo wà behind àrò Abẹ́òkúta rèé o.
Gbogbo ẹ̀ mo gbọ́, gbogbo ẹ̀ mo wò.
Èmi ni mo ní kí Eric, tí Mohbad bá jí lẹ́nìí, tó jíǹde kúrò ní òkú, Eric, Mohbad will be begging me. Mohbad máa bẹ̀ mí ní gbogbo nǹkan tẹ́ ṣe sí mi pátápátá. Ìwọ̀nba orin tí Mohbad wá kọ ní 2022 yẹn dé 2023, èmi tí mo jẹ́ kẹ́ gbádùn orin Mohbad rèé o. Mohbad ń sọ fún mi, wọ́n mo Wùnmí ń sọ pé lọ́sànjọ́ yẹn ó fẹ́ bẹ́lẹ̀ lójú window hòtẹ́ẹ̀lì tó wà. Wùnmí sọ fún mi pé òun fẹ́ fi Mohbad lẹ̀. Mo ní má fi lẹ̀. Ó ní ó máa kó bá òun pé tó bá lọ bẹ́lẹ̀, tó bá lọ kú ńkọ́? Mo ní ò lè filẹ̀. Mo lẹ́yẹlé ò kí ń bónílé jẹ kó bónílé mu. Mo ní ẹ máa lọ sáró yẹn, mo mọ̀ kó máa rí ìwòsàn. Wọ́n á ṣe CT scan fún, wọ́n á ṣe MRI fún, á rí ìwòsàn.
Gbogbo gbogbo àkọ́tọ̀ sọ yìí, gbogbo ni bàbá ẹ̀ wà tó ń jà sí ìyá ẹ̀, gbogbo ni ìyá ẹ̀ wà.
Eric ẹ mọ̀ pé Eric, Wùnmí àti Mohbad náà tọmọdé bọ̀. Anyways, wọ́n ní Wùnmí, according to nǹkan táwọn ìyá Mohbad sọ fún mi, wọ́n ní Wùnmí ló delete nọ́mbà mi kúrò lórí fóònù Mohbad. Eric, Mohbad àti Wùnmí wá lọ sí Àrò, wọn padà pè mí mọ́.
Wọn pè mí mọ́ párò táwọn ní kí n àrò tí mo ní káwọn lọ, àwọn dẹ̀ ti lọ o. They didn't get back to me. Wọ́n ṣá mi sí blocking padà. Ìgbà tí Mohbad wá kú ni mo wá ń béèrè lọ́wọ́ Wùnmí pé ṣé ẹ dẹ̀ padà lọ sáró ọjọ́ sí Wùnmí? Tí n bá parọ́ mú ẹ, kí abẹ́ tá a ti jọ jáde kó máa ṣèdájọ́ fún mi. Ọjọ́ tí mo délé ayé tí mò ń ké pé mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọmọ tuntun, àtọjọ́ tó délé ayé tí wọn náà ké pé o wọ̀, wákàtí àti àkókò tó kí ìyá ẹ kú ewu ọmọ lórí mi, wákàtí àti àkókò tó kí ẹ kú ewu ọmọ lórí ìyá ẹ, kó ṣe ìdájọ́ fún mi. Gbogbo nǹkan tí mo sọ látàárọ̀.
Ìmọ̀ méjì.
Ah!
Tó bá jẹ̀jẹ̀ pé owó tó fẹ́ gbà gan, so wọ́n lè gbádùn owó ìpẹ̀lẹ́pẹ̀ tó ń ṣe yìí gan tó rọ lọ́wọ́. Ó ti mọ̀ fi mọ̀ yìí pé òótọ́ ló ń sọ. Ṣé owó tó bá bẹ́ fẹ́ gbà lórí ọ̀rọ̀ ọkọ̀ tó ń ṣẹlẹ̀?
Òun rè.
Ah.
Àṣírí yẹn, ibi tó wà rè o. Oògùn tí wọ́n lò fún Mohbad ní hospital Èkó, ibi tó wà rè o. Ìkọ́nu fóònù yìí, ibi tó wà rè o. Òun rè o. Mi ì rí sí ni o. Tí n bá ṣàjì wọn, wọ́n ń ṣàjì o.
Wo bí tó bá ti charge ẹ̀, tó bá ti charge ẹ̀ lónìí sí, wàá kọ́ lo date of birth ìyá, date of birth ìyá ọkọ ẹ̀ tíyàn bá lọ filẹ̀.
Mi ì rí sí ni o.
Tó bá ti jọ́ kejì, lo date of birth ọkọ ẹ̀. Tó bẹ́ẹ̀ bá ti lọ ìjọ́ kẹta, lo first born ẹ̀, lo ti ìyá ẹ̀ gan, lo ti bàbá ẹ̀ gan. Ìjọ́ tó bá máa lò fún oṣù kan, I saw mighty, ọmọ rántí password yẹn, ó máa wọlé lọ́wọ́ kan. I'm telling you, ìjọ ibi ká bóyá ìjọ sí ẹ pé tó lè ever gbàgbé nílé ayé ẹ pé, ah, àwọn ọ̀rẹ́ ẹ wọ́n ṣe kọ́ báyìí báyìí, àbí wọ́n gan ló ṣe kọ́kọ́ yẹn fún ẹ, bóyá password yẹn, bóyá date of password yẹn ló fẹ́ lò kókò, wàá kọ́ máa lò síbẹ̀ ni, ó máa wọlé. But tó bá ti wọlé báyìí, make sure pé change ẹ̀, kó wá change ẹ̀ sí last born yẹn. I'm telling you. You are going to you are ó sì máa ṣí, ó máa ṣí.
Orí fóònù tó wà. Ìkọ́nu méjèèjì yìí.
Ọ̀tọ́ mo sọ fẹ́ lé ó máa ṣí.
Converse Zain, ṣé Zain ló ń pe nọ́mbà yẹn àbí Celtel?
Zain wà Nàìjíríà, Zain wà.
Nọ́mbà táwọn méjèèjì fi pè mí orí WhatsApp. Ah, Olúwa o.
Ó sì máa ṣí, ó sì máa ṣí.
Orí WhatsApp ló ti pè mí.
Mo sọ fún ẹ, ó sì máa ṣí, ó sì máa open.
Ó wà lórí fóònù méjèèjì.
Èmi ti fún ẹ ní nǹkan tó mo ti fún ẹ ní link.
Mo dẹ̀ ń kó fóònù yìí kiri láti gbà yẹn.
Mo ti fún ẹ ní link kan tó lè fi ṣí. Bí a bí ìjọ kan tó yẹ pé tó lè ẹ bá gbàgbé, bóyá ẹ̀kan ṣe ọkọ fún ẹ ń bí iṣẹ́ tó jẹ́ pé àwọn kọ̀líkà ń bí iṣẹ́ kò fi sí nọ́mbà yẹn sí, ó ti máa ṣí. Ọ ṣèbí nọ́mbà lásán ni, is a number tó yẹ pé tí yẹ forgetting number ni, but ó kàn mí pé gbogbo stress wà lọ́kàn ẹ̀, ó ti gbàgbé mọ́. But jọ́ tó bá ti ń ṣe lọ́jọ́ kan, because tó bá máa try lẹ́ẹ̀mẹ́ta, and it's long. Tó bá ti try lẹ́ẹ̀mejì, má try lẹ́ẹ̀kẹta mọ́, gbèsè pẹ̀. Tó bá ti jọ́ kejì, tó try after 12 hours, ó máa kó try number èmi, kó try number ọkọ ẹ, even gan bóyá girlfriend ọkọ ẹ gan tó mọ náà date of birth ẹ, try ẹ, àbí kẹjẹ tó ká ọkọ ẹ pé, ah, ọmọkùnrin yìí nǹkan ìjọ bóyá date yẹn tó fi sí, ó máa ṣí lọ́jọ́ kan ṣáà ni. I'm telling you the truth today, ó sì máa ṣí.
Mo ti gbọ́ sà.
Ó sì máa ṣí yẹ, mo já ẹ tán ni, ó sì máa ṣí. Àbí kẹ́ bóyá jọ́ tó dé ìlú òyìnbó yẹn, dé tó dé ìlú òyìnbó, àbí kẹ́ dé ìjẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, wà á kọ́ máa try ẹ, ó lè try for a whole a month, ìkan máa bọ́ sí nínú ẹ̀ tó máa ṣí. Tó bá lè ti ṣe báyìí, kọ́kọ́ lọ change password yẹn fún ètò ònígbàgbé, ó ti tán.
Màá try. Màá try.
Ẹ Kàrímọ́, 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 sórí gbogbo nǹkan tó sọ fáwọn àbí yìí sí, we are pity you. We can see nǹkan tí ẹ̀gbọ́n tó máa ń ṣe fábúrò òun ló ti ṣe yẹn. Tó ń gbọ́, àbúrò tèmi ó bá mi kọ́ ilé sí Nàìjíríà. Àbúrò tèmi ó sọ fún mi pé ó yẹ kémi fóun ní flat ẹyọ kan kó máa gbowó ẹ̀. Ṣé kò ti pa mí kí tó kú nìyẹn? Ṣó ti yẹ? But it's happen everywhere. Ṣó ń gbọ́ mi? It's happen everywhere. Èèyàn fúnra rẹ̀ gan ló máa ṣe kíni, ló máa lo brain ẹ̀, ló máa lo ọpọlọ ẹ̀ láti bá wọn lò. Now, èmi ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ o.
Ẹ má bínú, ẹ wá arò yẹn, Ẹ wá arò yẹn.
Nípa mọ́ṣúárì yẹn.
Bàbá Mohbad ò dábẹ́kúta rí o. Ṣé mọ̀ pé arò yẹn ló gbé wọn lọ? Ṣé mọ̀ pé arò yẹn ló gbé wọn lọ?
Ah, wọ́n ti sọ gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ láti gbọ́. Now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ.
Ẹ̀yin fi ibi ṣú olóore. Ẹ fi ibi ṣú olóore. Ibi ò ní tán kò ní wọ́n lé yín.
Àmín, àmín, àmín. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ before, because I'm going to ask Supreme.
Ń gbọ́ yín sà.
O náà ní question. Mi mọ̀ bóyá Supreme náà ní question.
Ok. Mo wà ń bì, mo wà ń bì.
But the question I need to ask you, you have expressed yourself to us tonight.
Sí wàhálà. Àfi tí àwọn bá fẹ́ máa lọ lókùn, mo wà ń bì.
Ṣó ti yẹ ẹ́ sìn? Àti gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ. Mo dẹ̀ ti béèrè question nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Mummy ẹ wà lọ́dọ̀ ẹ̀, ò ń ṣe oúnjẹ. That's how your own case started. Lọ́dọ̀ ti tèmi lèmi sọ yẹn o, mi mọ̀ lọ́dọ̀ ẹlòmíì o. Ìgbà tó ń ṣe oúnjẹ nínú ilé, mummy ẹ ti wà lọ́dọ̀ ẹ. Ìgbà tó ń ṣe oúnjẹ náà pè mummy ẹ, wọn ò pè wọ́n gangan fúnra rẹ according to.
Erike.
Yeah.
Erike, kò sẹ́ni tó bi mí question kan pé why tí mo ṣe padà lẹ́yìn Wùnmí. Kò yé yín? Mo rí gbogbo bó ṣe ń ṣe.
Hello. Hello.
Tẹ́ ń gbọ́ mi sà?
Hello, hello, ṣó ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́?
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà.
Wùnmí áyà èèyàn tó wá tákù wọ ẹ̀gbọ́n ẹ̀gàn fúnra rẹ̀.
Ah ah. Gúdà tí wọ́n háyà gúdà tí wá ní sẹ́ẹ̀.
Wọ́n ní sùúrù wọ́n ní ṣé ṣé àwa yìí akẹ́ nínú ayé ni àmọ́ bó ṣe ń lọ náà.
Gúdà mo ṣe findings mi débẹ̀ ni wọ́n ní kó lọ máa tákù mi.
Àṣà akẹ́ nínú ayé la mọ bó ṣe ń lọ náà. Bọ́ ọmọ kọ́kọ́ ọmọ kọ́kọ́ ọmọ kọ́kọ́ Kàrímọ́, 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 kò sówó tó fẹ́ fún ẹ.
Ìgbà tó wà pẹ̀lú mi mi ìfura. Wo Ní ìta àtijọ́ kò sí.
Kò sí nǹkan tó pé o fẹ́ gbà lórí case ọmọ yìí, lórí case ọmọ Mohbad, àbí kò sí pé o fẹ́ save àbúrò ẹ.
Wọ́n máa mú èèyàn tó jẹ́ wọ́n dẹ̀ máa sòkò páìpẹ́ lórí app yìí. Ẹ jẹ́ n yán nǹkan kan fún yín. Ẹ jẹ́ kan ra fún yín díẹ̀ jẹ. Kẹ́ lọ momi sí yẹn. Ṣóyè yín? Ẹ jẹ́ n lọ gbé speaker mi kíkọ́ play voice note kékeré kan fún yín. Kẹ́ lọ momi sí yẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹ ogun afàkókò ṣòfò ló pọ̀ jù ní justice for Mohbad. Wọ́n ń fi àkókò yín ṣòfò, wọ́n ní kẹ́ ẹ máa pariwo Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́. Ọdún 3 ń lọ. Mohbad wà níbi tó wà, ẹ̀yin ń pariwo Kàrímọ́, Kàrímọ́ tẹ̀ ń pariwo, ń ralé, ó ń pawó, ó ń lọ, ó ń live life ẹ̀.
Ṣèbí Wùmí ṣe ṣó ṣé tán lè máa parí lórí tán lè máa parí lórí ibi TikTok
Mo ń bọ̀, mi tí dé, mo ń bọ̀.
Oníranù gbogbo.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, Ọlọ́run ọba ó fún wa ní light. Light òun la nídìí nílé ayé yìí. Àwọn family tẹ́rí yìí, family tẹ́rí yìí.
Mr. Erike.
Ọlọ́run fún yín láìtì o, ẹ̀yin lẹ́ ń wo bòmí o.
Mr. Erike o, ẹ jẹ́ sọ kíní kan fún yín.
Yeah.
Ṣé gbogbo nǹkan tí Kàrímọ́ ṣe ń sọ lálẹ́ kò jẹ́ tuntun lọ́dọ̀ tàwa, and that's one of the reason mo fi support ẹ.
Ok, kò jẹ́ tí ok tí ọ̀lẹ́ yẹ support ẹ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, now mo fẹ́ sọ̀kan fún yín, mo fẹ́ sọ̀kan fún yín lẹ́nìí. Kò tí Kàrímọ́ ń sọ, ṣe ń gbọ́ tẹ́fi support ẹ yẹn? Ìjẹ́ nǹkan fúnra yín, ìjẹ́ tẹ̀ wá wò wípé is it right or wrong? Mo fẹ́ kọ́ béèrè question yẹn náà pé ọ̀rọ̀ tó Kàrímọ́ ń sọ tó tálì pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad, because èmi gan fúnra mi gan mo wá wò ó lálẹ́ yìí pé ọmọbìnrin yìí tó tẹ̀ tí wọ́n ṣépè tó ṣépè fáwọn ọmọ ẹ̀ gan, ṣe ń gbọ́?
Ṣe rí bẹ́ẹ̀ni.
Now because wọ́n ti gbé adébẹ̀ wípé Kàrímọ́ ń kọ́. Now listen, listen, I have to be honest with you, Kàrímọ́, sórí àwọn kankan wà tó jẹ́ pé wọ́n sọ pé wọ́n ló gbé dání àṣírí justice for Mohbad, gbọ́ tí pé wọn ò dá àṣírí yẹn dẹ́ nígbà tọ́rọ̀ Yọ̀mí ṣẹlẹ̀ yẹn tó wá dá ìbátan àwọn èèyàn rẹpẹtẹ.
Tẹ bá fẹ́ gbọ́ gbogbo nǹkan tí mo sọ nípa Yomi pátá, bó ṣe rí nìyẹn. Tí gbogbo nǹkan tí mo sọ pátápátá, bó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ Yomi, ẹ jẹ́ ẹ jẹ́ kí Yomi kí Yomi máa gbowó ẹ̀ lọ́nà o.
Má ṣàjẹ́ má ṣẹlẹ̀ ni o. Má ṣàjẹ́ má ṣẹlẹ̀ Má ṣàjẹ́ má ṣẹlẹ̀ ni.
Wọ́n Kàrímọ́ má sọ̀rọ̀ kan pa Yomi káfí wọn lẹ̀, jẹ́ kí Yomi máa jẹ fàájì lọ. Wọ́n máa dáwó kú ni, wọ́n máa dáwó kú.
Hello.
Hello, ẹ jẹ́ kí n sáré play nǹkan kan yìí fún yín. Màá kàn fún yín jẹ́ díẹ̀. Ẹ lọ máa wá solution tó kù. Màá fún yín jẹ́ bẹ́ẹ̀. Ohun ẹni tẹ́ máa gbọ́ yìí, ohun ìyàwó King White lẹ máa gbọ́. Kàn fẹ́ yán fún yín jẹ.
Àmọ́ kí n gbọ́ àmọ́ ìyàwó ẹ̀ o, àmọ́ ìyàwó ẹ̀ báyìí pé ohun ẹni.
Àwọn tó mọ̀ Àwọn tó mọ̀ mọ̀, àwọn tó mọ̀ voice ẹ̀ mọ̀. Mo fẹ́ fún yín díẹ̀ jẹ́ kẹ́ máa gbọ́. She was like this with Ìyá Mohbad and still like this with them. Wọ́n sọ fún mi pé King White mọ kú tó pa Mohbad.
Of course, ó máa mọ̀ náà. No, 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 ó mọ̀, ó mọ̀. Even gan Gùrẹ́sì mọ̀ kú tó pa Mohbad.
Mr. Eric Cree, ẹ ṣe jẹ́ ká ṣe ní létòlétò. Let her talk.
No, because you didn't talk. I thought you were sleeping. Because you were sleeping.
No, let her. I'm not saying let me talk.
I didn't Yeah, that's why I just keep on talking.
I didn't say let me talk. I said let Karimo talk.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play kíní yìí o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play.
Thank you.
Ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Mo kàn fẹ́ play preamble fún yín ni, mo fẹ́ fún yín jẹ. Kẹ́ wá lọ máa wá solution sí tó kù. Mo ti sọ pé tó bá ṣe DNA tán, banger wà lẹ̀ tí máa jùlẹ̀. But nínú àwọn banger yẹn, mo fẹ́ fún yín díẹ̀ jẹ.
Àbúrò rẹ̀ ẹ jọra yín, ẹ ti jọra yín jù, kí ló dé? Ṣé nǹkan ẹ̀mí wà ń bẹ́ẹ̀ ni?
Ẹ jẹ́ kí woman yìí sọ̀rọ̀. Ẹ fi àwọn tí ẹ fẹ́ side talk yẹn sílẹ̀. Ah, sí lórí kíní, ẹ fa àwọn side talk ẹ fẹ́ sílẹ̀. Ìyẹn kọ́ la bá wá bí ń sìn.
Ń bọ̀. Are you ready? Ó yẹ máa gbọ́ o.
Ló máa clean ìyàwó ẹ̀ ń ṣe yamayama, wọn níyàwó òun.
Eléyìí kan ń bọ̀. Ó yẹ máa gbọ́ o.
Mi.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìsìn ó láìkí yín bàjẹ́ tẹ́lẹ̀. Mo fẹ́ tí ara mi gbọ́ lẹ́nu ẹ̀.
Ok, ń bọ̀ náà. Ó nìyẹn ṣá.
So tá à ń wá.
Nǹkan nìyẹn. Ń bọ̀ o.
So tá.
Justice tó yẹ kẹ́ ti rí tipẹ́, tó yẹ kẹ́ ti rí tipẹ́ tán ní kẹ́ máa pariwo Kàrímọ́ Kàrímọ́. Ń bọ̀. Okay,
Not eating anything látà. Wọn kún nìkan. Àdúrà dẹ̀ máa sọ pé ẹja bẹ́ẹ̀ tẹ̀ kò kàn ní bọ́tà wá sọ ni àdúrà ní pẹ́ kò nílẹ̀.
Ń bọ̀ o.
Ó ń wá gbogbo ẹ̀, òun náà ló ń wá fún wọn.
Fún mi ní ń bọ̀.
Ó ń wá gbogbo ẹ̀, òun náà ló.
Nǹkan tí mo fẹ́ play fún yín, ẹ bá mi tẹ́tí dáadáa. Kọ́ yìí, ìyá Mohbad ń sọ̀rọ̀, ìyá Mohbad wà lórí fún. Tẹ́ bá tẹ́tí dáadáa, ẹ máa gbọ́ voice ìyá Mohbad faintly, ẹ máa gbọ́. Tó bá jẹ́ lóòótọ́ ni mò ń wá justice fún Mohbad, gbogbo nǹkan tí n bá ń wá nílé ayé mi kí n rí i, kí òkú ọ̀run kó dẹ̀ gbèjà mi jà. Ṣùgbọ́n tí n bá wá justice fún Mohbad, kí n má ṣòrìrè, kí òkú ọ̀run kó nà mí pàṣán. Strategy ẹ̀yin tẹ̀ ń ṣe justice ó yàtọ̀ sí tọ̀dọ̀ mi. That's why I said your way cannot be my way. Tí n bá bọ́ta, tí n bá sọ nǹkan yìí, ó ní nǹkan tí mo rí ni mo ṣe ní ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Èmi yẹn gangan lọ̀tá yín. I want to play something. Ṣe rí, ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní voice note lọ́wọ́, tẹ́ ẹ̀ ń họ̀ díẹ̀ sọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá one or two people sọ̀rọ̀ nínú àwọn amòòkùnṣèkà yìí, tẹ́ ẹ̀ ń tọ́jú ẹ̀ sọ́wọ́, kò make sense o. There was a time I used to play voice note, voice note, but I stopped. Nígbà tó yẹ pé ẹ̀yin tí mò ń sọ pé kẹ́ ẹ máa wá justice, ẹ̀yin gangan lẹ́yìn attack mi. It doesn't make sense anymore. I stopped. Ni mo ṣe ń sọ pé archive mi ó ṣì wà níbi tó wà. Tí n bá ṣí archive, I still have some things to play. Ẹ jẹ́ ká gbọ́ ìta fẹ́ gbọ́ yìí. Mo kàn máa yín jẹ́ fún yín ni o. Ṣó ti yé yín? Máa yín jẹ́ fún yín. Ń dànù. Ẹ jẹ́ n connect mọ́ kínní. Tẹ bá ń gbọ́ tí mò ń tẹnu mọ́ pé ìyá Mohbad, ìyá Mohbad àbí àgbà ni, I have my reasons. Ẹ jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀ ṣe ń sọ kọ́ máa kó ogún lọ, ẹ nídìí property, máa kó ogún lọ, ẹ bá wọn pín ogún.
She was talking to Ìyá Mohbad.
Ẹ dẹ̀ bá wọn sunkún fógún.
She was on the phone with Ìyá Mohbad. Ẹ lè drag mi lẹ́yìn eléyìí o.
Kọ́ máa kó lọ, èmi ò kàn fẹ́ èmi ò fẹ́ káyé máa sunkún lẹ́kùn yìí ni mi like rárá.
Èmi gan wà lé fún yàrá ìyá yín. Ẹ jọ, ṣó clear?
Mi ò like. Kò ní dá káwọn ọ̀rẹ́ mi máa rí pípẹ́ sunkún àbí tọ̀mí wá. Ẹ̀yin gan ìfẹ́ kan rí yín.
Rẹ̀mí àtọ̀míwá.
Ẹ̀ gbọ́.
Aries, ẹ mọ àwọn ọmọ tó ń jórúkọ yẹn, right? Ṣe bẹ́ẹ̀ mo orúkọ àwọn ọmọ yẹn? Rẹ̀mí àtọ̀míwá. Ẹ jọ, ẹ bá mi confirm ẹ ṣá. Bóyá Aries ti sùn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé woman yẹn?
Gbogbo ẹ̀ wọ́n ti sọ wọ́n ti sọ fún mi, wọ́n tún tún gbogbo ẹ̀ sọ.
Ṣé ti gbọ́ voice ìyá Mohbad? Ṣé gbọ́ voice ìyá Mohbad ń sìn? Ṣé woman yẹn? Ṣé gbọ́ voice ìyá Mohbad ń sìn? Ẹ jọ, ṣe gbọ́ voice ìyá Mohbad? Ṣé woman yẹn àbí kí n tún play? Ẹ jọ, ṣe
Fásẹ̀ sẹ́yìn, fásẹ̀ sẹ́yìn.
Play ẹ jọ, Karimo, ẹ tún play ẹ jọ.
A gbọ́ dáadáa.
ẹ kí n tún play.
Ẹ ṣe ń sọ kọ́ máa kó ogún lọ, ẹ nídìí property, máa kó ogún lọ, ẹ bá wọn pín ogún, ẹ dẹ̀ bá wọn sunkún fógún. Kọ́ máa kó lọ, èmi ò kàn fẹ́, èmi ò fẹ́ káyé máa sunkún lẹ́kùn yìí mi ò like rárá. Mi ò like. Kò ní dá káwọn ọ̀rẹ́ mi máa rí pípẹ́ sunkún àbí tọ̀mí wá. Ẹ̀yin gan ìfẹ́ kan rí yín. Ẹ̀ gọ́vnà.
Ṣé woman yẹn?
Gbogbo ẹ̀ wọ́n ti sọ.
Ṣé gbọ́ voice yẹn? Ẹ jẹ́
Yeah.
Ẹ tó sọ pé ṣé woman yẹn bá mẹ́ni tó sọ̀rọ̀.
That was ìyá Mohbad.
Ìyá Mohbad ni.
That's ìyá Mohbad.
Okay, all right. Okay.
Wọ́n ti sọ fún mi, wọ́n tún tún gbogbo ẹ̀ sọ. Ọ̀rọ̀ yẹn jìn.
Ẹ máa gbọ́ o. Torí mi ní play gbogbo ẹ̀tàn fún yẹn, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ yẹn jìn gan wọ́n ti ẹ máa gbọ́.
Mi ò mọ̀ pátá ló fàjà wọn. Mohbad ò kí ń jẹ oúnjẹ kó tó kù.
Ẹ ń gbọ́.
Wọ́n ló ṣẹ̀bẹ̀rẹ̀ sí í gbé. Ó ṣẹ̀bẹ̀rẹ̀ sí í jẹ́ kó tí
Ẹ jọ, ta ló ń play? Ta ló ń play ní background? Ẹ má play láti oh, ẹ jẹ́ kí n mute. Ẹ di mo ríre ni, ẹ jẹ́ kí n mute yín.
CNN. Sorry.
Ok. Ẹ jọ, ṣàgbọ́ Mohbad ò kí ń jẹ oúnjẹ kó tó kú.
Tó 2 weeks. Ó lọ gba kókò, Master gba kókò fún un.
Master Pay gba kúkú fún. Master Pay ní mentor Mohbad kó tó kú. One big hefty guy like that. Ẹ bi ìyá Mohbad pé ta ló ń jẹ́ Master Pay. Kúùkù yẹn, nígbà tí Wùnmí bí Mohbad tó bí Liam, kúùkù yẹn sì wà nù ilé títí tí Mohbad fi kú gan. Kúùkù ló ń ṣe oúnjẹ fún Mohbad. Master Pay ló bá gba kúùkù. Kí ló dé tán lọ gba kúùkù Fún Mohbad kan máa ṣe oúnjẹ Mohbad lọ́tọ̀ tó dẹ̀ níyàwó sínú ilé. Tí cook yẹn bá wá bu oúnjẹ, ah, ẹ̀yin lẹ́dẹ̀ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu. Tí cook bá wá bu oúnjẹ, Wùnmí á lóúnjẹ tó bù fóun kéré, á máa kanra mọ́ cook pé o ṣe máa fún mi lẹ́yìn tó kéré, kìnnìkan kìnnìkan. And this period was when I will call her. Mohbad ṣì wà láyé nígbà yẹn tí máa pè pé à lórí ọ̀rọ̀ Liam, tí máa pè, tí máa kí. Èmi kàn wò pé à wọ́n gba cook generally tó ń so oúnjẹ fún everybody. I know there was a cook, but mi mọ̀ pé that cook is mainly in that house to cook Mohbad food alone. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bó kojú.
Èmi ń sọ̀rọ̀ at the end, bóun tèmi ò yọ.
Ọkùnrin bẹ́ẹ̀ ni. Wọ́n ṣẹlẹ̀ ọkùnrin. Cook Mohbad ni Mohbad nìkan ló máa ń dáná fún. Lẹ́yìn tàgbà tí ìyàwó lọ bá bẹ̀rẹ̀ pé ah, kí ló dé?
Ẹ jọ, mo fẹ́ máa bí ká lè mọ̀ pa gbọ́. Ṣe gbọ́ bí tó sọ pé cook Mohbad ni Mohbad nìkan ló máa ń dáná fún? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká on mute because nǹkan tí mò ń play yìí.
Yeah,
Ẹ fẹ́
Heard it. Agbo, we heard it.
I want all of us to be on the same page.
Ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ dáadáa, mo lè mọ̀. Ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, mo bọ́ wọn ò wá fẹ́ sọ àwọn nǹkan bẹ́ẹ̀ náà fẹ́ sọ síta. Àdúrà mọ̀ ń pa ẹ̀.
Ṣe gbọ́?
Nǹkan tó
Àwọn nǹkan bẹ́ẹ̀ lọ fẹ́ sọ síta, àdúrà náà mọ̀ ń pa ẹ̀. The reason why I supported Àdúrà during Yomi is because I know Yomi was lying. Tí n bá sọ pé kí n gbójú tí mo dẹ̀ mọ̀ pé Yomi ń parọ́, my type of person, I cannot do that. Nǹkan tó bá ṣẹ̀ ní kọ́ bá gé, nǹkan tẹ́ ẹ fẹ́ mú un fún pé ó wà nínú ilé kò kàn mí. Bọ̀ lórí ọ̀rọ̀ tí Yomi póun ló ṣe kínní, bàbá ńlá rọ ni. Eléyìí sìn, Àdúrà knows about all this. But àwọn family, ṣe gbọ́ bí tẹ́ sọ pé àwọn nǹkan yìí ni wọn ò fẹ́ jẹ́ kó bọ́ síta. And this is King White fiancé in America. You can sue me o, sis, ẹ lè wá sue me o. Do you know why you cannot sue me and win me at the court? Because it has to do with the death of someone. And if you hear something, kí ni Adéjì tó máa ń sọ l'Amẹ́ríkà? If you hear something, you say something. If you see something, you say something.
Say something. Say something. Yeah.
If you try to sue me, you will lose and you will pay me. If you see something, you say something. Ẹ yẹ jẹ́ ká máa lọ. Mo ń sọ fún yín tẹ́ bá wà níbí o.
Ó mọ̀ nípa ọ̀rọ̀ cook yẹn.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ní àwọn díẹ̀ lọ bẹ̀, àwọn béèrè lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ká lè gbádùn kínní. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ká lè gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé Bossman ti sùn ni? Bossman, you there?
Ìyẹn ọ̀rọ̀ ìfẹ́.
Ṣé kìí ṣe pé host gan ti sùn báyìí?
Owó
Bossman ti try. Wọ́n ti mute, everybody ti mute.
ẹ ṣe rárá kí ìpẹ̀rẹ̀ ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ ayé bọ̀. Ó sọ fún Mohbad, aya Mohbad wa máa ṣàlàyé fún Mohbad.
Kí ẹ ṣàlàyé fún mi.
Aya Mohbad wa jẹ́. Ẹ̀ẹ́n ká mo ti mọ̀, màá tó tún jẹ́ kán tún sọ.
Ó lóun á tún jẹ́ kí ìyá Mohbad tún sọ.
Ó ti sọ mi ti pẹ́. Àyà ọmọ ẹ̀ wá já, ó lè kó kò wá lè lè kúrò ní mọ́. Wọ́n á pe Master P. Master P wá bá gbọ́n kòkò yẹn, ọmọ ọwọ́ ọkùnrin kan wá.
Ọmọkùnrin, ọkùnrin dẹ̀ ní cook yẹn lóòótọ́.
Ìṣègùn wà bẹ́ẹ̀, cook yẹn ṣe wà bẹ́ẹ̀ táyé Mohbad fi kú. Ìyá láwọn làwọn wá lọ parí ìjà yẹn pé kádùn ẹ kí Mohbad báyìí káyẹ̀ máa jábọ́ pé Wùmí kò lè pa á. Pé so kò pẹ́ tó wá bẹ̀rẹ̀ sí í jẹ oúnjẹ Wùmí ní kinní yẹn fi ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ó lè fún ó sọ bákanbàkan nínú fídíò tó ṣẹ̀ ṣe yìí pé bàbá sọ pé òun máa ń
Welcome back. Karimo, Karimo. That was Cynthia's sister. She said that all the medication detail of what was administered to Mohbad in Lagos, in Nigeria, All of the information is inside her phone. It took Karimo this long to show justice seekers the pages of air passport. People asked, when did you arrive Lagos, Nigeria? When did you arrive? When did you leave the United States? Show us evidence. Things are not adding up. Things are not making sense. Show us evidence. He refused. She refused to show. And now, after so many years, Karimo decided to show what we've been asking her to show. Not just that alone. You see, this journey of justice, there are a lot of things that many people do not know. Those that partook in this journey of justice for Mohbad, they are aware of certain things that you will never be aware of. They were unwilling to let the cat out of the bag. They kept it to themselves. They know. Yet, some of them are canvassing for donation. It's quite unfortunate. Well, some of them said that the reason they did what they did or they are doing what they are doing is because they did not want people to pull out of justice for Mohbad. You heard what the guy said. I did some investigation. I did certain findings, and what I got is a shocker. What Mohbad's mother knows about the demise of her son and paternity of Liam is a shocker. Everything is tied to one person. Iyabo Ojo, Queen Mother Shekpeteri.